Ẹ kúlé o, mo kí gbogbo lé o. Ipò ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o. But ó depend ibi tí ẹ bá ti ń gbọ́ mi tẹ̀lé tí ń wò mí. So I go by the name Latisne, Solutionsne, Atodasne, Ọmọ Ìyá Celestine, the CEO of Latso Music and Film International, the founder of IJK Music Blogger, the doctor of TikTok, even the weather, Lati weather of our time. Ẹ káàárẹ̀, ẹ káàárọ̀. Damlog, Abiola, Jijawu, mo kí gbogbo ẹ̀yin panelist mi, ẹ̀yin comment section.
Ẹ káàsán, Mr. Lati.
Kí ló ń ṣẹlẹ̀? Àdá wọ́n á ní aríyín ṣé òsì.
Olórí ẹbí, ẹ káàsán sá o. Dádì tíá, bàbá ọgbọ́n, ẹ rà sà.
Ẹ káàsán.
Oúnjẹ ọlá ló ń kí yín sà. Ẹ rà sà, ẹ kú ètò sà. Ẹ sà, báwo ni dé yín sà?
My day was okay, and yours?
Mr. Lati, ẹ káàsán sà.
Kí ló ń ṣẹlẹ̀? Jijawu.
Ayọ̀ ni sà, mo kàn wá kí yín ni. Ẹ kú àtàárọ̀ sà.
Akú bó ṣe ń lọ.
Snẹ́ láti snẹ́, ọmọ ìyá sẹlẹ̀ snẹ́, wẹ́dà láti snẹ́. Ẹ káàsán sá, ẹ káàsán, mọ́mí Mọ́jọ́lá, ẹ káàsán, Abíọ́lá, Díjàbù, Àánú Olúwapọ̀, ẹ káàsán, everybody.
Landlord, mo kí yín mà.
Báwo lọ́dọ̀ yín?
Ta ló bu mi ń gbà?
Ọmọ ní sẹ́, ọmọ lẹ́nu gbọ̀ngbọ̀n.
Ọmọ kan náà.
Sá.
Mọ́mí Mọ́njọ́lá, mo kí yín mà.
Ọmọ kan náà.
Ọmọ kan náà ni. Ọmọ kan náà ni, Italiano wa.
Deja vu, ìyá mi bò ní àánú Olúbùkọ́lá, ẹ káàsán mà. Ẹ̀rọ àmàgbékẹ́ tí a nìkan.
Ẹ káàsán máa ẹ̀ẹ́dẹ̀kú náwó.
Àgbékẹ́ ló ń fi ìjà àti
Ìjà.
Bọ́dà Láti, ẹ káàsán. Ojú tẹ gbé wàtà yìí ó da lénìí. Àní ríru tàná yẹn. Àní ríru tàná yẹn mọ́. Ojú tàná yẹn ń dẹ́rù bàyàn, ẹ jọ̀ọ́ o.
Tẹwà.
Ẹwà náà ti
Ẹ mọ̀ pé wèrè la fi ń wo wèrè. Tó bá wá bẹ́ẹ̀ yẹn kò ní
Àná ó ti lọ. Ah.
Wèrè. Wèrè la fi ń wo wèrè. Ẹ kí ló ṣẹlẹ̀?
Mr. Lati, mo kàn wá kí yín sà. Mo wà ń sàlẹ̀, màá wà ń sàlẹ̀. Sà.
Dijáwù.
Bọ́lá tí.
Olórí ẹbí o, ẹ káàsán sà.
Bàbá Gòdì ń bọ̀ nígbà yìí o.
Damlog, wait, bẹ́ẹ̀ kí kọ́kọ́ sọ̀rọ̀ náà. Olórí ẹbí, ẹ káàsán sà. Ṣé tẹ̀ rí lánàá ẹ̀? Èmi tẹ̀ ọkọ́ fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni o wípé mo ti ṣí kéèjì mi lẹ̀ o, because ẹ tí fún mi ní birthday gift. Ẹ mọ̀ pé a lọ ṣojú yín ní Ondo lọ́jọ́ Saturday. Ojú yìí tún wà ní birthday mi. Ẹ tí fún mi birthday gift. Ṣé ti gbàgbé ni?
Tó ṣe ń sọ fún mi pé ó jọ́ ẹ̀kọ́ ní bẹ́ẹ̀dì ẹ̀ báyìí, ò sọ fún mi tẹ́lẹ̀ náà.
A sọ fún yín lọ́jọ́ yẹn tí mo tún sọ wípé èmi gan ni kẹ́ kọ́kọ́ fi ṣe ètò wípé kẹ́ ṣe orin fún mi tó wá ní wípé next year la fẹ́ bẹ̀rẹ̀ yẹn. Ẹ ti gbàgbé, a tún sọ fún yín lọ́jọ́ Saturday bọ́n torí pé mo wà ń patí la ṣe fẹ́ lójú.
Ó dá má
Olóyè mi, ó yẹ rẹ́rìn, ó yẹ rẹ́rìn. Àbínú.
Bọ́lá tí bàbá Gòdì ń bọ̀ ìgbàgbọ́ máa play fún yín. Ó fẹ́ play fún bẹ́ẹ̀gì ọmọ jàre. Ó fẹ́ play fún bẹ́ẹ̀gì ọmọ lọ́dọ̀ yìí.
Ọmọ wo?
Mo bèèrè ní sẹ́.
Ọmọ wo lẹ́yìn tí ẹ pariwo láti jọ?
Mo bèèrè ní sẹ́.
Bọ́ọ̀bù dáadáa.
Mo bẹ̀ bùjáde mo Ọmọ ti kó sí mi lọ́pọlọ tí mo wà ọmọ ti kó sí mi lọ́pọlọ.
Adúpẹ́ ìyá mi. Ẹ ṣeun, ẹ kú dìde o. Ẹ ṣe iná àgbẹ̀yìn arúgbó yín o, mú mọ́ lórí ẹ ṣeun mà.
Àmì mà, àmì mà, àmì mà, ẹ ṣé mọ́ mi.
Kí ló wí? Kí ló wí, ọmọ wo?
Brọ́lá tí network mi ò gbádùn ní network ibi tí mo wà yóò dára rárá.
Ṣé wọ́n gangan gbádùn ṣá?
Wàláì, mo gbádùn, brọ́lá tí mo ẹ̀yin náà mọ̀ pé mo gbádùn. Wàláì.
Ó ti tọ́, ti tán. Alhamdulilayi, ó ti tán tó bá ti gbádùn. Kó má yẹ pé bí network ẹ ṣe ń ṣe nìwọ náà ṣe ń ṣe. Ọmọ náà ò gbádùn. Ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Ta ló bú mi gbà tí mi sí lé? Ṣé ó ní ní bẹ́ẹ̀dì ọmọ ni? Ẹ́.
Ẹ mọ̀ pé mo bèbè ní Ọlápẹ́ àríṣe ń jọ Saturday yẹn, ọ wà ní party àríṣe, àwọn àfìsẹ́ ní pé ní Wednesday wọ́n máa ń ṣe lọ́dọ̀ yín.
Mr. Lati, ẹnì kankan ò bú yín, ẹ máa jayé lọ, ẹnì kankan ò bú yín, ṣẹ gbọ́ sà.
Wọ́n bá tiẹ̀ bù mí ńkọ́, kí ni mo fẹ́ ṣe sí? Ìjọ tó ti ń bú mi ńkọ́? Ìjà ìjọ tó ti ń bú wa ńkọ́?
Yes, sir.
Kí la ṣe sí?
Àbí o, nǹkan tá a fi ń
Bọ́lá láti yẹ ká mọ omi síta náà yẹn. À ó lágbára. Wọ́n bú yín bọ̀ àní sọ ẹ mọ omi síta nù.
Ọmọ ah.
Ó mọ oyè tó fún bíbí báyìí.
Ọmọ kò sẹ́ni tó bú wọn o. Kò sẹ́ni tó bú yín, ẹ má dáhùn jàre.
Rédíò without station lèmi. Tó bá ń gbọ́ rédíò tí ò lo bátìrì, èmi ni.
Ta ló bú mi ọmọ?
Ẹ kú oríire ńgbà yẹn.
Ó ṣe.
Ìwọ lo bátìrì.
Rédíò tí ò lo bátìrì, ẹ kú oríire.
Èmi ò kí ń lo bátìrì, bọ̀dá láti all station lèmi.
Faboni. Mo ti rí ọwọ́ Faboni.
Ẹ̀ ẹ̀ ó kọ́ ni Fàbọ́nì ti sọ sàrẹ̀ yẹn. Ẹ bú Fàbọ́nì kí Fàbọ́nì gbé yín.
Ìwọ náà sọ pé lọ bú Fàbónì. Ó rí pé mo ti kọjá àyè mi. Tí bá lọ bú Fàbónì kọjá àyè ní á blọ́ọ̀gì gbogbo ilé ayé mi. Á blọ́ọ̀gì mi. Á blọ́ọ̀gì mi with gbogbo nǹkan tó ní. Mọ̀mí Adéhùnmí ń bọ̀. Kí ló ṣẹlẹ̀? Ìjà ò máa lọ sísàlẹ̀. Ìwọ kì í wá sókè. Mọ̀mí Adéhùnmí. Mọ̀mí Adéhùnmí bẹ̀rù ní sẹ̀.
Ẹ káàárọ̀, bùdá láti.
Mọ́mí wa.
Ẹ káàárọ̀.
Ẹ wà.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Mọ́mí, ẹ káàsán máa ẹ ra mà.
Ẹ káàárọ̀ mà. Ẹ káàsán mà.
Sẹ́ káàsán mọ́mí wa.
Ṣé wọ́n bú mi lẹ́fẹ̀ẹ́?
Ẹ rà mà.
Ṣé wọ́n bú mi lẹ́fẹ̀ẹ́ já wa ni?
Ẹ ra
Yes, ẹ ṣé gan.
Ẹ má bínú àná o.
Ah, no, tìyẹn ti lọ.
Ẹ má bínú àná mà.
Mo wá bẹ̀ yín náà ni.
Ẹ ṣé mọ́mí.
Yes.
Mọ́mí Adéwùmí gan, ẹ ó dàn, ẹ̀yin tẹ́ ẹ ṣe má bínú àná.
Ẹ ṣé mà.
Mọ́mí Adéwùmí gan ti ní thick skin. Àwọn gan tí kí skin wọn ti thick. Àwọn náà rárá gbà sí. So ẹ bá bú wọn dọ̀lọ́ lọ́la, ẹ lè lé wọn lórí pláfọ́ọ̀mù yìí láéláyé. Ẹ lè fi búbú lé wọn yí pé kán lè sá fún mi láéláyé. Àjọ lẹ̀ pọ̀ ni. Ní àti mọ́mí Adéwùmí.
100. 100.
Ah, àjọ lẹ̀ pọ̀ ni o. Wọ́n ṣe endure mi yẹn wọ́n ṣe máa máa endure mi, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí i.
So bọ̀dá láti
Wọ́n máa máa endure mi ni. Ọ̀ ọwọ́ ni mọ̀mí Adéwùmí máa máa fọwọ́ mi wọ̀ mí ní lágbára Ọlọ́run.
Bọ̀dá láti. Bẹ́ẹ̀ni, Amen, amen, amen.
Ẹ ṣe gan ma.
Ẹ̀yin mo wá bẹ̀ ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kó lọ. No matter nǹkan tẹ́ bá tiẹ̀ gbọ́.
Ẹ tún ti bẹ̀rẹ̀, kí lẹ wá bẹ̀rẹ̀ fún?
No, mo kàn wá bẹ̀bẹ̀, mi fẹ́ ká continue, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti lọ, ẹ fi wọ́n lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ torí ẹ fi yá mi, ẹ jọ̀ọ́, ẹ fi yá mi. Nǹkan tẹ́ bá tiẹ̀ gbọ́ later, ẹ fi yá mi, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tá a ṣe, Ọlọ́run la ṣe fún, Ọlọ́run dẹ̀ rí inú wa, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́.
Bábó ni ṣé òun rí mọ̀mí Adéwùmí? Wọ́n tún ti bẹ̀rẹ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ tún ti bẹ̀rẹ̀, mọ̀mí Adéwùmí.
Ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀.
Ẹ ẹ ti sọ̀rọ̀, àwọn èèyàn ti gbọ́. Ẹ jẹ́ ká wo decision àwọn èèyàn náà. Ẹ ti sọ̀rọ̀.
Bọ̀dá láti no matter the ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi fẹ́ ẹ jẹ́ ká act as a big ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo bẹ̀ everybody, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́ sá.
Mọ̀mí Adéwùmí ti lẹ́rù. Ó ti tán. Ó ti tán sẹ́, ó ti tán. Ṣé wọ́n ti bẹ̀yìn o? Wọ́n ti bẹ̀yìn báyìí o.
Mo bẹ̀ gbogbo lé ní everybody, mo bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ fi yá mi, ẹ fi yá mi,
Wọ́n ní ká má bínú.
Thank you, ma.
Thank you very much.
ẹ fi yá mi, ẹ jọ̀ọ́.
Àgbáyé adalẹ́.
Àgbáyé adalẹ́ o, ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé gan ma.
Yes, ẹ ṣé.
Mummy, a ti gbọ́ mà.
Wọ́n ní ká bá fi ọwọ́ ọ̀tún bá ọmọ wí, àáfi tòsì fà á mọ́ra.
Ẹ ṣé. Ọmọ ọmọ please, ọmọ ọmọ mo fẹ́ràn ẹ, ọmọ
Oh,
Ẹ ṣé
please, fi yá mi.
bedroom lọ bó
mọ́mí.
Èmi ni mo ṣe, ẹ fi yá mi, ẹ jọ̀ọ́,
Ta ló sọ pé we no go gree?
Ẹ ó dọ̀
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá ẹni tó bá gree kó lọ sílé wọn.
ọ̀nà, ẹ jẹ́ one by one. Ẹ jẹ́ ṣé one by one náà. Ẹ jẹ́ kí mọ̀mí Adéwùmí sọ̀rọ̀ tán. Ẹ ó dọ̀ ọ̀nà, ẹ jọ̀ọ́.
Ọmọ ọjọ́, mo bẹ̀ ẹ́, ọmọ fi yá mi, èmi ni mo ṣe, ọmọ, please, ṣẹ gbọ́.
Mummy, ẹ̀jẹ̀ mi ò ìkúnlẹ̀ mi lélẹ̀ ẹ̀jẹ̀ mi ò.
It's okay. Mo mọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni I know, mo mọ̀ pé what everybody èmi gan ó dùn mí, mi ìsùnmọ́jú lẹ́nìí, mo ò yẹ pa fún, mo ò sùnmọ́jú, but ẹ jẹ́ kó yẹ, ẹ jẹ́ ká gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ò sùn o, láti ẹ mọ̀ mí náà, tó má ti bú yín, wọ́n ti bú mi nìyẹn, you know na, but ẹ jẹ́ ká fi ya, ẹ jọ̀ọ́.
Àní gbé wá mà, mo ti gbọ́ mà, á ti gbàgbé o. Mummy láwọn oṣù mọ́jú. All right, mà yẹn ti lọ mà, ẹ ṣé mà.
Ẹ ṣé, ẹ ṣé gan. All right, bọ̀dá láti, thank you, bye.
Thank you very much, ma.
Báyìí, ẹ ṣe mọ̀.
Bye ma, ẹ ṣé mà.
Láì tún sọ̀rọ̀ ara ẹ̀yin 400 ti dó, ẹ ti fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ láàrin tí ó ti tó 25 minutes, ẹ̀yin four hundred.
Àbọ̀sí is your hobby. Àbọ̀sí gan. Àbọ̀ wọ́n like àbọ̀sí, wọ́n like
Ẹ ti wò pé mo tún ti
Àwọn èèyàn àwọn èèyàn like wòtòwòtò. Ẹ Ọlọ́run ní pé mi ò sí lórí, I didn't hear anything.
wọ́n like wòtòwòtò.
Ọlọ́run ní pé mi ò gbọ́. So no problem. Ẹ jẹ́ ká gbà nǹkan tí mummy yẹn sọ, no problem.
Níbo ni o Búkì Bukola ń bolo lọ?
Sá Mo kúkú wà, ẹ mọ̀, mo wà busy, ẹ mọ̀ kó mo ti wá sí restaurant mi, so ẹ màmá sọ oúnjẹ ìdájí, wake up very early.
Mo kí
So èyí mo kàn ní kí n gba rest ni.
Tó lè wá sọ bíbá ipò ti ṣí restaurant kádẹ̀bẹ̀ polówó.
Ẹ wọlá láti ẹ mo ní kí n má disturb yín ní jàre. Kí n má disturb yín.
Ẹ wọ́n ní kó lọ́ máa dájẹ́ restaurant ẹ̀ ń gbà yẹn.
Ẹ wá wọlé.
Mo kẹ́ everybody.
Ẹ máa patronize wọn.
Wọlá láti.
Ẹ̀yin tẹ́ bá wà ní Lagos Island, tẹ́ bá ní the restaurant, ẹ lọ bá wa patronize Àánúbùkọ́lá.
Àánú Olúwa Bùkọ́lá.
Àwọn lórúkọ wa. Ẹ bá wa patronize ẹ.
Ìlú wo ló wà?
Aminaja, Aminaja.
Lagos State.
Okay, ah, like Ajah.
But I do catering services. I do catering services. So we travel anywhere. Anywhere, yeah. Thank you. Ẹ ṣé sà, ẹ ṣé sà, mo dúpẹ́ sà, mo dúpẹ́ sà.
Ẹ káàsán, kí gbogbo Mo kí gbogbo lé o.
Bóyá Kobi.
Ẹ káàsán. Mo kí gbogbo lé.
Ọ̀ṣunú. Ọ̀ṣunú.
Ah,
Bọ́lá láti.
Òun wo ni Kobe tún gbé wá sókè sí?
Fẹsẹ̀ rìn lọ sí Àbújá, kó fẹsẹ̀ rìn lọ.
Bọ́lá láti.
Ẹ ṣé Bùkọ́lá máa wà
Báwo lọ́dọ̀ yín? Báwo lọ́dọ̀ yín ṣe wá pa?
Mo wà pa, kí ló ṣẹlẹ̀?
Kọ́ni wá kí yín náà ni.
Kobe yóò get it.
Kí ló ń ṣẹlẹ̀? Lọ́mọ Adéwùnmí ti gbà wọ́n ti pa ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, wọ́n tiẹ̀ jẹ́ mọ́ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Kò sí wèrè, bọ̀dá mi, king of evidence.
Mọ̀mí Adéwùnmí ti settle ẹ̀.
Wọ́n ti settle ẹ̀. Ẹ má bínú.
Bọ̀dá láti ẹ drop èmi kẹ́ pé king of evidence wọlé, wọ́n wà nísàlẹ̀. Wọ́n lè lọ update tó fẹ́ fún wa.
Àwọn èèyàn
Lagati.
Olórí ẹbí bàbá mọ gọ́nà tuwálé bàbá àgbàlagbà sẹ́ńdà snare pẹpẹ Ẹni mọ̀ kó ẹni mọ̀ kó òyìn wá yẹn kiri, ẹni tí ò mọ̀ tó kó yẹn fún yẹn wá yẹn kiri, ó ní àtọ̀dá tí ò kọ́ kú tí ò kọ́ wàhálà ibi tó bá di là ń bọ́ ọmọkùnrin ogun.
Ńlá píọpíọ lọ́tún.
Ẹ̀gbọ́n ẹ jẹ̀bùrẹ́ ọlọ́wọ́n olùgbẹ̀bẹ̀. Ẹ wò.
Ògo burúkú. Ògo burúkú burúkú.
Oṣù Ẹ wò.
Ṣé kí n lọ bá a fẹ́?
Any other lagata. Any other lagata is a counterfeit.
Ẹ gbá ara láti.
Ògo. Àwọn ló ń gbàwó onígbọ̀wọ́. Òun náà ṣe fún yín yẹn, bọ̀dá láti.
Brother jẹ́ ti gan pa o.
Ẹ power tap o.
God of grace, you know nothing.
Mọ́mí mi jẹ́. Mọ́mí mi jẹ́. Àmì ìyá mi.
Ẹ jẹ́ bá mute.
Ẹ̀yìn ya máa dára gbọ́dọ̀ náà. Àwọn ọmọ táyà ìwé ti wà o.
Ah, ó ṣe má fọyàn dí mi lẹ́nu. Ah, má fọyàn dí mi lẹ́nu o. Tó bá lọ fọyàn dí mi lẹ́nu, mi ní yọ o.
Fa orí ẹ̀já.
Mi ní yọ pápá dànù.
Bọ̀dá láti sẹ́yìn náà láìkọ̀ ọyàn tó yẹn ni.
Ẹ bá mi mí.
I'm going to speak in English and I'm going to mix it in Yoruba. They didn't want to Yoruba tọ́ mi dàgbà, but I'm a Yoruba man, 100%.
Is far better than Baba Mohbad and better than a lot of people looking for justice for Mohbad. And ẹ dẹ̀ ṣeun, okay, tí ẹ fún wọn ní
Bluetooth connected.
láti fi ṣe nǹkan tí wọ́n mọ̀ sí. Yomi Fabiyi, wọ́n ti ń ṣe justice. Èní kan wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe justice, wọ́n ti ṣe justice kan tó join justice for Mohbad. Okay, so now wọ́n dey try best wọn. Yomi Fabiyi tried his best during the time that Yomi Fabiyi joined, since almost one year now. Okay, we have seen different energy from 3-second video, from one arrest to the other, from one conference to the other. Tábà yọ Yomi Fabiyi, tábà gbogbo wọn yẹ Yomi Fabiyi join case, tábà yọ wọn, kò sí nǹkan nínú J4M. Okay, so ẹ̀yin náà, ẹ̀yin lè jẹ́ kí ó ṣẹlẹ̀, and that's why tí wọ́n fi ń attack yín. Àwọn tó ń attack yín, wọ́n attack yín torí pé yes, pé ẹ fẹ́ justice, ẹ dẹ̀ ń support ẹni tó ń lọ sí everywhere, tó ń lọ sí station, tó ń lọ sí court, tó ń gbìyànjú out of everybody tí everybody ń rí. Okay, so there is no way láyé yìí tó yẹ pé èèyàn máa ṣe nǹkan tó yẹ pé èèyàn máa wà 100% complete. Yomi Fabiyi is not 100% perfect. Okay, he has his downside, but we will choose which side we want. He has different side of him. He has his downside and he has his better side. One better side of Yomi, Yomi is an actor, and Yomi is famous not just on the internet, is famous in Nigeria to some extent, and that is why ẹni pé Yomi lè wọ most offices. Tó bá débẹ̀ gan, wọ́n máa like láti pàdé Yomi as a person, talk less of, forget about whether J4M, whatever, láti bá wọn jókòó, láti bá wọn ṣe. And this is something that àwọn ẹlòmíì tí wọ́n lè ṣe, and that is a plus tí Yomi gbé wá sórí J4M. And mo máa ń sọ pé ká ní pé J4M wà very easy láti achieve, the closest person tó close jù láti gba justice for Mohbad òun ni Yomi Fabiyi. Kò sí ẹlòmíì. Okay, and it's a fact. And Yomi Fabiyi, she need the best person tó ń mú justice ṣe. Justice máa ṣẹlẹ̀, ó possible kó wá látọ̀dọ̀ Yomi Fabiyi. So recently, mi ò fi bẹ́ẹ̀ mọ nǹkan tó ń lọ about other persons, okay, but nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta between Arifa àti Spending, all those matter ni pé èmi personally, okay, mo ti máa ń question Yomi lórí many things tó yẹ pé èmi like pé téèyàn bá lọ síbi kan, tó bá lọ ṣe nǹkan, okay, like tó bá lọ represent gbogbo wa tí a dáwó fún wọn, bí nǹkan yẹn bá ṣe jẹ́, tó bá jẹ́ wọ́n fẹ́ report ẹ̀ fún wa, kán sọ fún wa bó ṣe jẹ́ gangan gangan gangan, ẹ má fi sí, ẹ má yọ kúrò ńbẹ̀. Ẹ get ẹ? So ibi tí èmi ti máa ń ní problem sometimes pẹ̀lú Yomi nìyẹn. But tá a bá tó wò, òun náà ló tún lè ṣe some certain things. A lè sọ pé bóyá torí pé àwọn ẹ̀fíìsì yẹn máa ń wà àbí ó máa ń yọ ọ̀rọ̀ kúrò pé yes, ká sọ pé ká ju Yomi dànù, pé ká cast Yomi, a lè ṣe bẹ́ẹ̀ yẹn torí he is still the best. Go up, come down, àwọn kan tó ń ṣe, àwọn ẹlòmíì wọn ò lè ṣe. Gbogbo àwọn tá a dáwó fún, tá a fún gbogbo resources, wọn ò lè rí ṣe. Òun nìkan ló lè ṣe many of those things, and that's why mo ń sọ pé tá a fẹ́ bá Yomi wí, ká bá Yomi wí pẹ̀lú love, ká má bá wí pẹ̀lú bí àwọn anti-justice. Irú àwọn Wùmí nìsín, wọn ò fẹ́ràn Yomi. The reason tí Wùmí ṣe ń post, Wùmí ṣe ń ṣe gbogbo everything is because wọ́n feel hate yẹn. Yomi fún wọn ní hate, kò dẹ̀ sí nǹkan tó lè mú Yomi ṣe. Wọ́n lè arrest Yomi anyhow, òkè, torí òun gan wọ̀ easy fún wọn. Tó bá yẹ kí bóyá irú àwọn arífá, irú àwọn wọ́n ti máa pick wọn, irú àwọn west, wọ́n ti máa lé wọn dànù, but Yomi ò kéré sí wọn lọ́wọ́. That's why tí the only thing tí Wùmí lè ṣe kókò máa rant ni, kò sí nǹkan. Ọlá Yomi ni, ọlá Yomi sínú J4M ni, a lè underestimate effort. We see Yomi protesting in Abuja, sleeping in Abuja. All those things should not be underestimated. It is an effort. Ó take that heart. Ó take that solidarity.
Fún another human being, for somebody
He do this, he do that. We are in support of him. We support him during that time. We do support him.
Nǹkan máa sọ pé òun fẹ́ máa bọ́ ni mi ò expect ẹ̀, and I will still hope. Ó ní wọ́n ní Yomi Fabiyi ló corporation ló fẹ̀sùn kan òun ní court gan. Lawyer of Spending ó tún confront Yomi Fabiyi. So ìgbà tẹ̀mí wá ṣe investigation tèmi, at the end of the day,
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap o. Can tap o? Can tap o? Can come?
Wait, no, wait, First now, wait.
Don't come, don't come, don't come.
I want to. I said, wait, you don't even know what I want
Somebody, not you. No, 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 please. Are you part of the underground? Don't come and don't come in between, please. If you are part of the underground, I can let you speak.
Between what I know right now. If underground knows anything, let them come out.
Can't hear you. Ah.
Who can hear me? You can't hear me.
Ask him that, can he hear you? Ah.
Okay. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Mr. Olóyè? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́, mò ń gbọ́.
Hello?
Mò ń gbọ́.
Wọ́n ń gbọ́ mi náà.
Mò ń gbọ́, I'm hearing.
Ẹ hear me?
I'm listening to you.
Wọ́n gbọ́ mi. Okay, thank you very much. Yes. Okay. So nǹkan tó wà ń bẹ̀ ni pé confusion yẹn ni, and also lọ́jọ́ 3 Yomi bínú gan. Alright, mo dey understand pé ó yẹ kó bínú. Kẹ́yìn mọ̀ pé yes, ẹ̀ ń ṣe nǹkan kan. Kódà Yomi tún bá wọn track spending lọ sí court. Ó lóun tún pàdé Arífá. Tán dẹ̀ mọ̀ pé yes, nǹkan tó ń fẹ́ wá ṣe nìyẹn. Pé àwọn náà dẹ̀ tún wá ṣe, wọ́n dẹ̀ tún wá jẹ́ kó mọ̀. Imagine pé nǹkan kan sọnù. Ó dẹ̀ mọ̀ bí tí nǹkan yẹn wà, àdẹ̀jọ́ ń wá, ó dẹ̀ sọ fún mi. Tó kí nìyẹn ti fẹ́, ó ti fẹ́ dàrú. So ó ti bọ́ sí competition, and èmi mo fẹ́ come in between that. But at the end of the day, kí ni mo ṣe? And I want to say something, okay? Gbogbo ẹ̀yin tẹ́ wá send some certain things to me, I will love you guys if you can send it to olórí ẹbí, kó n fún ẹ kó fi tara ẹ̀gbọ́n kó tó ṣẹlẹ̀ l'Abuja, okay, from those police and from any other person. Tẹ́ bá lè share fún kóun náà kó fojú ara ẹ̀ kó rí kó gbọ́, but kó má share síta. Tẹ́ bá lè send ẹ̀ sí òun fún ara rẹ̀, I will be happy, okay, torí nǹkan téèyàn bá mọ̀, òun ló fún yàn ní ìgboyà, ní confidence láti máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, you are very correct.
So àmì sọ pé Yomi, bóyá Yomi ò ti share síta, okay, mi ò lè sọ, but I want to say this: ẹ̀yin tẹ́ send àwọn ọmọ yẹn sí mi, tẹ́ bá lè meet up to olórí ẹbí, kẹ́ send ẹ̀ sí kóun náà kó fi tara ẹ̀ gbọ́. Tó bá ṣàgbọ́ òun bí kí lọ́pọ̀ orúkọ woman yẹn, SP Jọkẹ́ Ìgè, ẹ̀hẹ́ aṣáàdámọ̀ àgbègbè ẹ̀hẹ́. So tó bá ṣàrí connection, àwọn tó dẹ̀ wà ń bẹ̀rẹ̀, tó bá rí ọ̀rọ̀ tó ń sọ, wá ti yẹ wá ti mọ ibi tó ọ̀rọ̀ wà. Tó mistake tó ṣe ni pé èmi fò pé officer ọlọ́pàá yẹn ló lórí àwọn méjì, àti Yomi àti àwọn ọmọ tó ṣe kínní. Ok, òun ló gba ọlọ́run àwọn méjì ló fẹ́ dàbí pé bóyá, ah, ta ló ń ṣe kínní gangan gangan náà? Ṣé ẹ̀yin lẹ wà lórí ẹ̀ àbí ẹni bàbá ló wà lórí ẹ̀? So ibi tí ọ̀rọ̀ ti dàrú nìyẹn, understand? So èmi ni mo kọ́kọ́ cast news yẹn jáde pé ok o, èmi ní information pé wọ́n ti arrest spending ẹlòmíì, ọ̀dọ̀ àwọn ẹlòmíì lèmi fojú sí, that is Comrade Moses and kínní lórúkọ ẹ̀, Bossman. But at the end of the day, ó dà pé Yomi ò like irú kíní yẹn tó mọ̀ pé iṣẹ́ òun ni. So ní Yomi bá jáde, ibi tí Yomi ti ń ṣe àlàyé náà, so àwọn yòókù náà, ó dà pé tó wà involve bíi Àrífà làwọn náà bá tún jáde pé, ah, báwo ni, kí ló ṣẹlẹ̀? First Ọ̀pọ̀rẹ́nù, second Yomi, then now the Àrífà náà bá jáde. So it's misunderstanding, okay? So and the fact pé àwọn èèyàn condemn Yomi pé Yomi ń ba iṣẹ́ àwọn people yẹn jẹ́, wọ́n ti fẹ́ understand Yomi lọ́jọ́ 3 yìí, wọ́n really drag Yomi, ó dẹ̀ mú Yomi bínú. So mo dẹ̀ understand, èèyàn ni wọ́n, ó yẹ kán bínú, okay? But lẹ́yìn ìbínú yẹn, mo dẹ̀ sọ fún wọn, mo ní pé ẹ ti ṣe some of your fans o, àwọn tó yẹ pé wọ́n dúró tì í, tó yẹ pé nígbà tẹ́ ń sùn, tẹ́ ń ṣe ń tì, àwọn tó ń defend yín everywhere, tó ń defend orúkọ yín, tó dẹ̀ ń ta orúkọ yín fún àwọn èèyàn, ẹ lè má ṣe wọn, ẹ lè ti bínú jù, ẹ apologize sí wọn. Tó bá dẹ̀ jẹ́ okay o, ẹ̀yin náà mọ̀, okay, stress everything, ẹ má bínú, okay? Simple nǹkan tí mo expect látọ̀dọ̀ Yomi nìyẹn. But unfortunately, èèyàn ni Yomi. Bí wọ́n ṣe wáyà mi kọ́ ló ń ṣe wáyà Yomi. So òun sì believe pé òun ní reason In English, wọ́n ní you go explain tire. Okay, so and ibi tí mi ò dẹ̀ fẹ́ kí káwọn bí vengeance àwọn tí
Máa gbọ́. Mo really
Ẹ ká sọ Yorùbá, ẹ ká sọ Yorùbá, gbogbo Yorùbá, ẹ ká sọ Yorùbá.
Alright. Mo really appreciate it. I really appreciate you for saying the truth, for coming out and saying the truth. I really appreciate you for that. Mo appreciate it. God bless you for that.
Ẹ ká sọ Yorùbá, ẹ ká sọ Yorùbá, ẹ ká sọ Yorùbá.
Mo ń gbọ́, mo ti gbọ́ Yorùbá náà.
Ṣé gbọ́ mi?
Tí n bá lè sọ ni màá sọ.
Okay, all right.
Sórí báyìí, èmi ò bínú. We are not bínú for Yomi. Yomi ló ń bínú sí àwa níbí báyìí. Yomi ló ń give out, ló ń give out wípé we do this, we do that, ló ń pass insult sí mi. So I can't hold it anymore.
Ìtorí ẹ̀ mo ṣe ṣe nǹkan tí mo ṣe. Mi ò ní issue pẹ̀lú Yomi. Èmi náà mọ̀ pé Yomi ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo mọ̀ pé ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ní ìsinmi, ò understand Yomi mọ́. I don't understand him anymore. That is why mo ṣe wà níbi tí mo wà. Mi ò understand Yomi mọ́. Mi ò, I don't understand him anymore. That's all. Nǹkan tí mo kàn máa sọ fún ẹ.
Okay, and also, sometimes àwọn panelists, like irú àwọn tó máa ń wá sí, àwọn tó ń follow mi, wọ́n lè ti lọ ṣe nǹkan kan ti lọ bá yàn jà lẹ́yìn. Mo kì í máa ń jẹ́ kán fi wá affect the platform mi. That's why relationship mi pẹ̀lú èèyàn as ẹni tó ní platform yẹn, ó máa ń wà different pẹ̀lú relationship àwọn èèyàn. So àwọn èèyàn yín náà tó bá ti lọ bá Yomi jà, ẹ má jẹ́ kán wá fi kó bá platform yín. Nǹkan tó wá máa bá yín dà pẹ̀lú Yomi, nǹkan tí màá advice yín pé kẹ́ focus sí lórí nìyẹn, òun ni justice for Mohbad. Any other thing, ẹ wà interested kán wá bọ́n ṣe máa yanjú ẹ. Tẹ́ bá lè yanjú ẹ, máa yanjú ẹ. But as a platform, àwọn máa wá, wọn máa lọ. As a platform, èyí tí wá ẹ̀dẹ̀ máa wà forever ni. Ó dẹ̀ ti pẹ́tẹ́ tí wà, ẹ̀ máa wà ní àwọn èèyàn oríṣiríṣi ló sì máa wá sórí platform yẹn even after J4M. So as a platform, ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ fi òye yín direct and lead the platform yín. Àwọn èèyàn máa wá, àwọn èèyàn máa lọ. So èmi mi ò kí máa jẹ́ kí wọ́n kàn affect platform mi. Ibi tí èmi dúró sí, ẹni tó bá fẹ́ràn òótọ́, tó bá dẹ̀ rí pé èmi mo dúró ti òótọ́, ó lè dúró tì mí, ó lè dúró síbẹ̀. Ẹ̀hẹ́n, but èmi ò ní sọ̀rọ̀ pé bóyá mo fẹ́ máa tẹ̀lé pé èèyàn kan block èèyàn kan. Mọ nǹkan tó ṣe, mọ nǹkan tó ṣe tẹ́ ṣe ń block ara yín, mi ò ní fẹnu sí. So I will say this, ẹ máa kọ́ sọ pé one, on behalf of Papariano platform, okay, Mr. Yomi Fabiyi, okay, tá a bá ti misunderstand yín lórí nǹkan tó ṣe lọ́jọ́ mẹ́ta yìí, I am sorry. We are sorry for any misunderstanding tó ti ṣe lọ́jọ́ mẹ́ta yìí, okay, lórí iṣẹ́ tẹ́ ẹ ṣe tí gbogbo àtàwa ń doubt yín pé ẹ̀yin kọ́ lẹ ṣe kí ni. We are so sorry, torí èèyàn ni wá, èèyàn lè máa ṣiṣẹ́ kó máa sọ pé ẹ kò dáa. So we are sorry, but one thing that is very important ni pé you should also understand that àwọn tó like as Yomi Fabiyi, àwọn tó fẹ́ràn ẹ àbí àwọn tó ń bá jà, they are trying to penetrate by every means, especially àwọn olórí burúkú náà tó ń support àlọ́ba tó ti fail, tó ti jí wa lówó, tó mọ ibi tó máa forí sí, tó ń wá àwọn tó máa bá wọn ja ìjà wọn, wọn ò mọ ibi tó máa fojú sí. Àwọn náà wọ́n fuel ìjà. So wa ò ní jẹ́ kán succeed because they are failures and they will remain failure. So forward ever, a máa tẹ̀síwájú lórí eléyìí tá a ti bẹ̀rẹ̀ yìí, and that is how it will be. So those of you also, I will say that Yomi Fabiyi has said some things too. Do not be angry. Yomi Fabiyi was so stressed. If you know what is called stress, believe me, some of you take that stress.
Paparano. Paparano.
Yeah.
Tí Yomi bá wà stress, but ó yẹ kó control stress ẹ̀ towards àwọn people ẹ̀, towards àwọn people ẹ̀, kò control.
Kò easy bẹ́ẹ̀ yẹn, kò easy, kò easy láti sọ, but kò easy láti ṣe. Ẹ má yẹ kí n tàn yín, kò easy láti ṣe. Sometimes a máa wo ṣe fún wọn torí nǹkan tó ń ṣe ni, torí nǹkan tó ń gbé dání, a máa wo ṣe fún wọn ni. Ṣe get? A lè máa assume pé kọ́ máa fi bá ṣe ń fi all the time. Ká consider situation àti point tá a wà nínú case yẹn. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, then a jẹ́ pé I love Mohbad nìyẹn. Tó dábàá ní pé ká fi ṣe tara wa pé iyì, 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 ṣé iyì ló fẹ́ fún Mohbad ní justice? Iyì ò lè fún Mohbad ní justice náà. So a máa tẹ̀síwájú láti rí báyìí.
Thank you.
Yomi Fabiyi, ẹ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ, and the public, nobody will drag Yomi Fabiyi. Àwọn onígbà nìkan wọn láàyè láti drag Yomi Fabiyi, but a máa sọ òótọ́ wa, nǹkan tá a bá mọ̀. Irú there are some things tí we don't agree on, okay, a máa jẹ́ kó máa yé pé wá eléyìí we don't agree o, but on other things that you are doing, we are going to support it if we see it correct. Tí wọ́n bá ní anything ṣe, as long as fún ọmọ ènìyàn ni or fún J4M, we will support if we see it correctly. And you too, you as Yomi Fabiyi, you should try your possible best to be sincere and be honest with people who are supporting what you are doing. Because without their support, you can't go far. That is it. Everybody needs everybody in one way or the other. So we have to respect that.
Thank you very much, Papa.
So,
I really appreciate you. Thank you very much. I really appreciate your effort on justice.
Ẹ má yẹ kẹ́ni bọ́ọ̀lù nígbà Yomi Fabiyi o, ẹ má yẹ kán ṣe bẹ́ẹ̀ o.
All right.
Mo ti gbọ́.
Ẹ má yẹ kán ṣe bẹ́ẹ̀, á nídìí ẹ.
I Thank you very much.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Bye.
All right, ẹ ṣeun.
Bye.
Ó dàbọ̀.
Bye. Now,
All right, ẹ ṣeun, ó dàbọ̀. Ask about me, ask about me.
Òun lẹ ti gbọ́ yẹn, meeting pẹ̀lú Papariano, kí lẹ rí sí? Pet Cage, let me start from you.
Brother mi, mo kí yín o.
How are you?
I'm fine. I've said it some time ago that at the level we are now, most especially some of us that have gone deep into this case, àti wọnú ẹ̀, àti rí, àti jáde, we stay neutral. And I will advise everyone to be neutral. Amy, if Yomi come with proof that is working and we are seeing result, I've said it, it's not just come and be talking, it's result we want. We are tired of too much talk. When you come with result, we support you. I have supported him before, but on this very issue, I say no to it. I did not support Yomi, and I still stand my ground, and I know why I stood my ground. You cannot claim somebody's ex job because if it's you, you will not take it lightly. Those proofs, I don't know. Papariano have his right to support whoever he wants to support. So do I have my right to support whomever I want to support. Nobody, all this come, talk is good for we to look for peace. I love that. But you don't speak that people should not do this. People should not. Nobody is a kid. People know what they've been facing for over 2 years. So they have every right to do whatever thing they want to do. Most especially when the same person whom the public has supported is busy insulting people. Come on, it's uncalled for. So if this is the way you even want to come in pleading for this same person, then you are not helping him. He should had realized his error, his mistake, and by himself will come and say, "Hey, mo ẹ má bínú, ẹ dáríjì mí, I've heard." But coming to speak for him, I don't really know where Papariano himself belonged to. I must say this. And I want to say this, that time will tell. But I can tell you categorically with what I've seen that, hey, the people on the ground did the job and they are doing marvelously well. And they shouldn't be discouraged. These are people who work and they did not go around street of TikTok, start collecting money from public. So now their work has started manifesting. Let the work go on. Olori Ebisa, you remember that even on your platform here, I went hard on Arifa here. You know that. This is me. I'm a neutral person. If you do well, I praise you. If you do wrong, I tell you you wrong. On this note, there is no need of painting white to be black. We just say it as it is, as simple as ABC. On this very thing, because 4 of 3 days ago, I talked about it. I was the first person to talk about it after I heard from Arifa show. I came out and I talked about it and I went hard on Yomi and his fact. Okay? And in the next thing, I see that even the same Papariano has blocked me, and I don't care. I did not send anybody, Papa. Nobody brought me on TikTok.
Thank you.
Okay? So, Olori Ebisa, you are a man and you have worked well. I wouldn't want you To allow anybody to swing you into doing something that will want to bring your name down. Just remain neutral. Ojú rí everything tó ń ṣẹlẹ̀. Once we see result, we will always speak out for who work. If Yomi work today, I will speak for him. If Underground work today, I will speak for them. Me, I'm a neutral man. I keep saying it. I said I be UK weather. I just dey, I be like ashawo. I just dey one side. I just dey on my own lane. And that's why I dey. So please and please, let us all respect ourselves and let us face the fact, the reality.
All right.
The day I go hard on Arifa now, everybody dey praise me for Yomi, say I support Yomi. Now, Yomi, I did not support him. They go against me. But that is not the issue. Let us learn how to say the truth, and that will help this movement. So that we don't start promoting one person as we promoted Baba, he end up where we end.
All right. Thank you.
Thank you.
Monjọlá ọmọ Àtìbà.
Ẹ káàsán sà, olórí ẹbí, ẹ ra sà, ẹ káàsán sà. Ọ̀rà sà, ẹ káàsán sà, ẹ ra sà, ẹ kú ètò sà. Onílé Mobib, ọmọ Àtìbà Àgbékẹ́, gbogbo yín mo kí o, all the commenters, ẹ káàsán o. Ẹ jẹ́ dúpẹ́ kan tó ẹ ra mà.
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ dúpẹ́ kan dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí gbogbo yín, ẹ ṣé o. Ẹ kú àdúró tì mí, ẹ ṣé, ojú òní tì yín o. Ẹ ní rí ìjà ayé o. Ayé ò ní rí yín mú, wọn ò ní pa yín tògótògó, wọn ò ní pa yín lọ́mọ o. Wọn ò ní sọ̀bà, wọn ò ní sọ̀kò bànújẹ́ sílẹ̀ nìkọ̀ọ̀kan wa. Mo kí yín, ẹ ṣé, mo mọ̀ lóore o. Ẹ ṣé, ẹ ní dààmú ní ayé o. Gbogbo ẹ̀yin tẹ́ dùn mí nú, Ọlọ́run á bá mi dùn yín nú o. Ẹ ṣé o, ẹ ṣé, mo mọ̀ lóore o. Mo ní kí n tún kí gbogbo èèyàn, ní kí n kí yín, olórí ẹbí, ẹ kú iṣẹ́ o, ẹ kú àdúrótì o, ẹ kú àìjẹ́ kí nǹkan bàjẹ́. Nǹkan tí yín náà ò ní bàjẹ́ nínú ayé sà. À ní pa yín lẹ́kún lórí nǹkan yín o. Gbogbo ìgbìyànjú nínú ayé lórí justice for Mohbad kò ní já sófo. Gbogbo ibi tí gbogbo wa bá dẹ̀ ti tá a bá ti disrespect yín sà, a máa fàsìkò yìí sọ pé kẹ́ má bínú, ẹ jọ̀ọ́, on behalf of everybody tá a ti ṣẹ̀yìn, tá a ti mú yín bínú, tá a ti insult yín, a sọ pé kẹ́ má bínú nítorí Ọlọ́run sà. Ẹ jọ̀ọ́, àgbà yín á dalẹ̀ fún wa. Àgbà ló máa ń ráyà gbà. Ẹ ti ń hùwà bí olórí nítòótọ́, orí tẹ̀dẹ̀ jẹ́ ẹ̀ ní padà dìrù nínú ayé lórúkọ Jésù. Gbogbo insult tó wá, ẹ gbà pé àwa la fi bá yín, ẹ bá fọwọ́ wọnú sá, ẹ jọ̀ọ́. A dẹ̀ fẹ́ fi àsìkò yẹn tún bẹ àwọn fans yín gbogbo wọn all over the world that has been there for you sir, pé kọ́ má bínú. Ẹ jọ̀ọ́, on behalf of Yomi Fabiyi, ẹ jọ̀ọ́, ẹ má bínú nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, a fi gbogbo ohun tẹ́ máa jẹ́nu ayé bẹ̀yìn, ẹ má bínú. Olórí ẹbí, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Nǹkan yín ò ní bàjẹ́, ọmọ ò ní kú mọ́ gbogbo yín lọ́wọ́ o. Ẹ ní rí kú ọmọ, ẹ ní fi kú ọmọ gbóre o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Daddy mi, olórí ẹbí, bàbá ni yín. Bó ti pẹ́ tí wàá wà ń pò àgbà tẹ wà ń pò bàbá yẹn, ah, ayé ò ní tì yín ṣubú sà. Wọn ò ní fàìsàn tì yín ṣubú, wọn ò ní fi kú ọmọ, wọn ò ní fi kú ọmọ pa yín lẹ́nu mọ́ lórúkọ Jésù. Ọkàn yín á balẹ̀ sà. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ bá fọwọ́ wọnú. Ẹ jẹ́ kí tinú gbé tinú, kí tìta gbé tìta, kí gbogbo ẹ máa yí lọ bẹ́ẹ̀, ká má bára lò pọ̀ pẹ̀lú ìfẹ́. Oko kọ́ ní wọ àárín wa o. Ẹ jọ̀ọ́, má bínú sà. Ẹ ṣé, gbogbo ilé ẹbí ṣé o. Ọ̀nà Adéwùmí ọ̀nà mọ́tò tó bá kí o. Ẹ má bínú, ẹ ṣé o. Ẹ dàgbà, ẹ dògbò ní ayé o.
Ọmọ Àtìbà.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, Rẹ́láti. Mọ̀mí Mojọ́lé Olúwa dẹ̀ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tiẹ̀ parẹ́ mọ́ mi inú, but ẹ jẹ́ kí n kàn mi tí mo fẹ́ sọ gbogbo ẹ̀ dẹ̀ tiẹ̀ wá dákẹ́, but ẹ jẹ́ kí n kàn fún orin kékeré kan sí i. Láti kì í ṣe ẹni àrífín, olórí ẹbí kì í ṣe ẹni àrífín.
Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níyì o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni everybody wà lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ẹ wò brala tí mo fẹ́ sọ, ó ṣe díẹ̀, but tí mo jọ lólúwa tiẹ̀ ti sọ, ó jẹ́ kí gbogbo ẹ̀ tún ṣe díẹ̀ nínú mi. Ẹ ṣáà jẹ́ kí ẹ jẹ́ ká rọra fílẹ̀ bẹ́ẹ̀. Yìí tí Papariano sọ, Papariano kì í ṣe Yomi, because orí platform ẹ̀ lánàá náà, gbogbo ohun tó sọ, everything ó everybody gbọ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tún à ń gbàdúrà ká jẹ èkuru kó tán láwo, ẹ má jẹ́ ká tún máa gbọ́n owó ẹ̀ sáwo. Àgbà níyín, àgbà dẹ̀ máa ń gbà ní. Bí gbogbo lálá everybody kún ṣe ń lọ sókè tí wọ́n ní láti ò da láti ò sunwọ̀n, orí ìjókòó tẹ́ ń wà náà nìyẹn, tẹ́ ẹ tún padà ń jèrè ọ̀rọ̀ lára wọn. So téèyàn bá ti dẹ ojúlẹ̀ láyé yìí, ó máa rí imú. Alágbẹ̀dẹ tó dẹ̀ ń lurin lójú kan àmì lórí, èèyàn ò dẹ̀ lè tán parọ́ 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 fógún ọdún. Bí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan báyìí lòtítọ́ máa bá a. So ẹ ká máa ẹnu ẹ̀ lájọ wà, ẹ ká máa wò ó. I wish everybody good, I wish òun náà well. So ẹ ká fi iṣu síná, ká máa wọ́ọ̀bì olórí ẹbí. Thank you, God bless you.
Damlog. Ẹ̀gbọ́n Kúnlé, mute. Damlog.
Ìdákúnlé, ṣe tún ẹ̀yin náà ti ń ṣe nàní ní báyìí nítorí Ọlọ́run.
A ní òun ṣe náà ṣe náà ní.
Olórí ẹbí tí a Olórí ẹbí tí a, ẹ̀ka sọ sáyẹ́rà sà, ṣàlàáfíà ni? Ọmọ àlàáfíà tiẹ̀ ni. Kò sí nǹkan tó mìíràn fẹ́ sọ. Àwọn ẹ̀bẹ̀ náà ni, ẹ ṣá máa bínú.
Hold on.
Àgbà máa ń gbà ní.
Hello. Hold on, ọ̀dọ̀ Damlog.
Ẹ̀lú, ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán. Tètè sọ̀rọ̀.
Ẹ káàsán. Ẹ má bínú, ẹ má bínú, mo wà bí kan ni. Nǹkan tí mo kàn fẹ́ sọ sówà lẹ̀ ni pé mò ń sọ fún yín, mo ní ṣẹ̀mọ̀ kan, gbogbo nǹkan tó lọ ó ti lọ, but all the same, ẹ play wisely, because nǹkan tí Papariano sọ, ó sọ títí ẹ ní. Like nǹkan tẹ́nì yẹn sọ, Mr. Yomi, tí wọ́n bá mọ̀ pé àwọn ò ṣẹ̀yìn àbáwọn ṣẹ̀yìn, wọ́n bọ̀tà. Even kò ṣe dandan kọ́ wá sórí platform yín gangan fúnra yín, ọmọ nọ́mbà yín, wọ́n á tún ètò bẹ̀yẹn ṣe. And then again, nǹkan tó máa ń bí mi níjù, especially Yorùbá, a máa mọ̀ọ́mọ̀ ṣe nǹkan, ẹ máa sọ pé ẹ má bínú, ẹ má bínú. It is not good. Gbà lẹ́ni, gbà lọ́la, gbà lọ́túnla. Tẹ́ni yẹn bá kọjú sí yín, ẹni kà ló ṣe, ẹni yẹn ò dáa. You can't be hurting person and be coming every day to apologize for olórí ẹbí, ẹ má bínú, ẹ má bínú. Before you do something, I believe we all matured. Like, ó ní ìdí láti olùkọ́ tó ṣe é. Nǹkan tẹ́mi kàn máa sọ fún yín, please, anything ni ẹ lè má fa ọ̀rọ̀ yẹn jù, but all the same, àgbàlagbà ní yín, ẹ tẹ́júlẹ̀ kẹ́dẹ̀ play wisely. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ káwọn èèyàn kàn máa lò. You are not a fool. Tẹ́ bá ń dákẹ́ does not mean you are a fool. That's what I want to say. Ó dàbọ̀, ẹ ṣé.
Thank you. Damlog, continue.
Bọ́lá tí kò sí nǹkan mo fẹ́ sọ náà, ẹ̀bẹ̀ náà ni. Kí làwọn ọmọdé fẹ́ sọ? Ẹ̀rọ ẹ ṣá máa bínú sá, ẹ má bínú, ẹ bá fọ ọ́nú wọnú lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ ní jẹ̀bi, wọn ní ti bí ohun mú yín lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí lágbọ́rọ̀ Ọlọ́run. Tẹ̀yìn kó wa jẹ náà, àánú ní ṣubú, àní sọnù mọ́ yín lọ́wọ́ lágbọ́rọ̀ Ọlọ́run, àní sọnù mọ́ yín lọ́wọ́, ẹ ní gbọ́pọ̀ ẹnìkan kan wá nù wa lórúkọ Jésù, àgọ́ ní gbọ́pọ̀ yín lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bẹ̀rẹ̀ láti ẹ ṣàfọwọ́ wọnú.
All right.
Má bínú sọ.
Thank you.
Olórí ẹbí.
Hello.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán.
Hello.
Hello, padà láti ètò.
Ẹ káàsán.
Mi ì lọ́rọ̀ púpọ̀ láti sọ. The only thing tẹ́mi kàn fẹ́ sọ ni wípé ẹ má jẹ́ káwọn èèyàn, ẹ má jẹ́ kán sọ nǹkan tẹ́ máa ṣe fún yín. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fúnra yín. Ẹni tó ń bá bẹ̀bẹ̀ dà, ṣóun gan realize pé òun ṣe mistake tó fi ń bá bẹ̀bẹ̀? Tó máa ń bá yàn bẹ̀bẹ̀, ó máa jẹ́ wípé ẹnìyẹn mọ̀ pé òun ti ṣe nǹkan tí ò dáa. And kò ní ìdíkẹ́ bá wọn drag ẹ̀, ẹ support ẹ, kò sí wàhálà. Ẹ má bá anybody gba owó fún Yomi, kò jù báyẹn lọ. Àbí support ò ṣáà mí pé owó nìkan ni support. Èèyàn support èèyàn pẹ̀lú tó bá wá sí platform, kó sọ nǹkan tó ṣe, kó sọ update, ó ti tán. Kò pọn dandan kẹ́ dáwó fún un. So ẹ má yẹ kí anybody push yín around, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kán push yín around.
All right.
Because I was mo wà lórí platform ẹ̀ lánàá, I heard everything kan sọ, and even mo dẹ̀ rí pé Kid Boss ó wùwà bí ẹni tó gbọ́n. Ìgbà tó fẹ́ máa drag yín, Kid Boss kúrò ń bẹ̀, which is very good.
So ẹ má jẹ́ kẹ́nìkan kan push yín around. Tó bá wá, tó bá bẹ̀bẹ̀, kò sí wàhálà. Ẹ máa bẹ́ tó lọ.
Ẹ ṣé gan, thank you. Mo ń bọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká fásitì power tap kí bọ́dà láti tó padà dé.
Hello, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ni mo ti gbọ́, àti tí Papariano sọ ni mo ti gbọ́. Nǹkan tẹ́ sọ ó dẹ̀ yé mi pé tí Papariano bá ń bẹ̀bẹ̀, tó ń bá Yọ̀mí bẹ̀bẹ̀, ǹjẹ́ Yọ̀mí ti realize pé òun ṣe àwọn èèyàn? Ǹjẹ́ Yọ̀mí ti realize? It's very easy to apologize, but it's not easy to take the apology to come real. Ṣé Yomi ó ti realize pé òun ṣẹ̀yàn níbí báyìí kó tó di pé ẹ máa máa bẹ̀bẹ̀? Ó ti ẹ bẹ Yomi ò tí ì realize. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń bá bẹ̀bẹ̀ on behalf of Yomi, most especially Papariano. Yomi ò tí ì realize. Yomi ò believe pé òun ṣe anybody. Bó ṣe wà yẹn, kò believe pé òun ṣe anybody. Yes, please stand your ground. So Yomi ò tí ì believe pé òun ṣe anybody. Ṣé Yomi ti believe pé òun ṣẹ̀ wá lórí platform yìí? Ṣó gbà pé òun ṣẹ̀ wá kó tó di pé ẹ máa máa bẹ̀bẹ̀? Ẹni tẹ́ ń bẹ̀bẹ̀ fún tí ò gbà, tó yẹ pé tó bá bọ́ tá ń sìn, á tún máa bú wa. Ẹ dẹ̀ mú èmi lọ́wọ́ dání ipe kémi máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, kóun máa sọ̀rọ̀ kó máa bú mi bẹ́ẹ̀, òun nìkan ló lè sọ̀rọ̀ kó máa bú mi. So nǹkan tẹ́mi kọ́ máa rí ń bẹ̀ nìyẹn o. Mọ́mí Àgbékẹ́.
Mo kí gbogbo ilé, ẹ káàsán.
Ẹ káàsán.
Àní dààmú, Ọlọ́run á fi gbogbo wa lọ́kàn balẹ̀. Ọ̀rọ̀ kékeré lèmi fẹ́ sọ. Now, kò sí bí bọ̀dá Yomi ṣe fẹ́ ṣe. Wọ́n ní igi kan kò kí ń dá igbó ṣe. Bọ̀dá Yomi need láti bọ́ta kan apologize sí everybody. Both ẹni tó ti ń support yín tẹ́lẹ̀, tó wá wò pé jẹ́ kóun sit back, kóun wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, àtẹni tó sì continue ń support yín, wọ́n need the apology yín. Ènìyàn sọ̀rọ̀, àwọn náà ní ẹnu tán lè fi sọ̀rọ̀. Káwọn gangan fúnra wọn kán bọ́ta, kán ṣe apology sí everybody, gbogbo àwọn tó ti block, gbogbo àwọn tó ti gbé ṣépè, káwọn náà wá bẹ̀bẹ̀. Wọn ò lè dá ṣe o. Táwọn kan bá dẹ̀ ń sọ pé máa jó lọ, à ń wẹ̀yìn ẹ̀, à irọ́ ni ẹ, o kò parun ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ lọ sóko parun. Bọ̀dá Yomi, ṣé ẹ̀ ń gbọ́ mi? Tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ jáde kẹ́ ṣe apologies fún everybody. Ẹnìkan kan ò lè gbẹnu yín sọ̀rọ̀ pé à, ẹ jẹ́ ká forgive wọn. Yes, wọ́n máa forgive yín lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin gangan tẹ́ ẹ fẹnu yín tẹ́ ẹ fi bú everybody ní kẹ́ wá fẹnu yín ṣe apology, kẹ́ ẹ dẹ̀ máa make peace. Ẹni tọ́lọ́run bá ń gbà fún máa ń ṣe jẹ́jẹ́ ni, èèyàn kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀. Bọ̀dá Yomi, ẹ máa calm. Tínú bá ti ń bí yín, ẹ má wulẹ̀ jáde ṣe show. Tẹ bá dẹ̀ jáde, ẹ máa kọrin, ẹ má sọ̀rọ̀. Wọ́n ní tínú bá ti ń bíyàn, kò nídìí láti sọ̀rọ̀, because ọ̀rọ̀ tí ò dá ló máa máa jáde lẹ́nu èèyàn. So ẹ wà very careful, bọ̀dá Yomi, kẹ́dẹ̀ ṣe apology fún everybody. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé.
Ẹ̀gbọ́n Kúnlé. Ẹ̀gbọ́n Kúnlé.
Mo busy, I will come back. Mo busy for now.
Alright. Mọ́mí
Ṣé mo lè give submission? Okay.
Ah, tèmi tiẹ̀ pé má bínú.
Ah, rárá sà, mi bínú sà. Yeah, ẹ káàsán olórí ẹbí, ẹ káàsán gbogbo panelist, mo kí gbogbo comment section, ẹ káàsán, ẹ kúṣẹ́. Ọ̀rọ̀ méjì péré lèmi fẹ́ sọ. Àkọ́kọ́, ìkan ìbéèrè ni, ìkejì pẹ̀lú nǹkan tí Papariano sọ. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ béèrè wípé ẹ jọ̀ọ́ o, gbogbo ilé, ṣé tí èèyàn bá ti ń ṣiṣẹ́ takuntakun tó ń ṣe dáadáa, ṣó lẹ́tọ̀ọ́ láti bú anybody? Tó bá jẹ́ bẹ́ẹ̀, bóyá kémi náà lọ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ takuntakun, kí n wá bẹ̀rẹ̀ sí ní bú gbogbo èèyàn. Tó bá jẹ́ wípé tíyàn bá ti ń ṣiṣẹ́ takuntakun, Ní criteria tí èèyàn ò fi gbọdọ̀ gbọ́ràn sí anybody lẹ́nu mọ́, àbí èèyàn lè bu anybody tó bá wù ú, and everybody will still come back láti sọ wípé nítorí pé ó ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká fílẹ̀ kó sọ̀rọ̀ sí anybody tó bá wù ú, even be it anybody. O ò bá jẹ́ olùrànlọ́wọ́ ẹ̀, o ò bá jẹ́ wípé wọ́n tó ti gbówó lẹ̀ fún pé kó fi rìnrìn àjò. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bóyá kémi náà tètè lọ wáṣẹ́ kúnṣẹ́, kémi náà bẹ̀rẹ̀ iṣẹ́ lójú méjèèjì, kí n wá bẹ̀rẹ̀ sí ní fi àwọn èèyàn ta yín lóríṣiríṣi. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn tí mo fẹ́ béèrè. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ pe àkíyèsí Papariano padà síbì kan. Papariano is a very good man and I respect you more again for what you did this morning láti pe olórí ẹbí, ṣùgbọ́n ẹ má mix yẹ o. Papariano, don't mix it up. Ẹ jẹ́ ń pe àkíyèsí yín lọ sí ìgbà tí ẹ̀yin àti bàbá Mohbad tẹ́ ẹ jọ mọ́lù papọ̀. Bàbá padà lẹ́yìn yín, kò fún yín ní information. Àwọn nǹkan tẹ́ ní kó ṣe kò ṣe mọ́. Bàbá padà ń throw shade sí yín, lẹ́ṣẹ̀ jáde tán fún, lẹ́ṣẹ̀ bínú sí bàbá. So how come tó jẹ́ wípé ní ìsìn platform yìí tó dúró ti Yomi, even nígbà tí gbogbo èèyàn kọ̀yìn sí, tí wọ́n bínú, nígbà tí gbogbo èèyàn kọ̀yìn tán bẹ̀rẹ̀ sí ní bu platform yìí dúró, oríṣiríṣi èpè, oríṣiríṣi ọ̀rọ̀ tí ò dáa ni ó jáde láti ẹnu individual sí wọn lórí platform yìí, everybody dúró. God bless Mommy Adewumi. She will always type, "We stand strong, we stand strong," and we stood for him. Now platform yẹn ló wá lẹ́tọ̀ọ́ sí láti sọ̀rọ̀, tẹ́ ẹ̀ dẹ̀ ní pé ká má sọ̀rọ̀ nítorí pé ó ń ṣiṣẹ́. Papariano, can you take such? Can you take such? Whatsoever we do, let us fear God and let us be honest in all we do in life. Thank you. I won't say more than that.
Mọ́mí bó ṣe rè.
Ẹ ṣé olórí ẹbí, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. A kú iṣẹ́ náà, a kú àtàárọ̀. Olórí ẹbí àti gbogbo àwọn tí wọ́n wà lórí ètò àtàwọn tó ń gbọ́ wa. Mo fẹ́ darapọ̀ mọ́ Mọ́mí Adéṣídà àti Papariano. Olórí ẹbí, gbogbo ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé pátápátá ni mo understand. Onílé ọmọ yín á yè, ẹ dàgbà, ẹ ní dàgbà yẹyẹ. Inú burúkú ò ní bí yín, kò ní bẹ́ẹ̀ nìkankan wá. Olórí ẹbí, tẹ́ bá fẹ́ máa bínú látẹ̀nídọ̀la, ẹ ní right, torí tínú ò bá gbọ́n yín kì etí kì í bàjẹ́. Gbogbo wa la wà live, a dẹ̀ máa máa wà pẹ̀lú nǹkan tójú yín rí. Ṣé kán kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí bàbá Mohbad tẹ́ dúró fún, tẹ́ dúró tán, tó jẹ́ pé ńgbà tójú ogun le, ẹ tún bá wọn tí yín jà pé ẹnìkan kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn, wọn ò gbọ́dọ̀ bú wọn, àbí lórí Kàrímọ́ lẹ fẹ́ sọ tẹ́ ẹ fẹ́ yín pọ̀n, tó jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣí ẹnu padà lọ sí gbogbo ohun tó sọ sí yín. But nígbà tí àwọn èèyàn bẹ̀ yín, tẹ́ ẹ bẹ̀ wọ́n, tẹ́ ẹ ní tán láwọn ò gbọ́, ẹ dúró, ẹ jẹ́ kán vent, ẹ gbọ́ sí wọn lẹ́nu. Ìgbà tẹ́yìn náà wá róye nǹkan, ẹ wá jáde, ẹ wá sọ. Olórí ẹbí, ẹ má tún gbàgbé pé just last week ẹ tún jáde, ẹ tún pàrọwà sí bàbá Mohbad wípé kán lọ sin Mohbad, pé ẹ bá wọn jà. Olórí ẹbí, ọmọ yín máa yè, ẹ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ohun tẹ́ ń ṣe, ayé ń wò ó, wọ́n rí yín. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ jẹ̀bi. Gbogbo bí tẹ́ fi ń wá aráyé, ẹ ní fi wo èṣù. Aṣọ àlàlẹ́wọ̀ oníyanjú ò ní dákú sáàlà yín. Àní kọ́ yín ní tẹ́ máa ṣe. Ẹ mọ tẹ́ máa ṣe gẹ́gẹ́ bí àgbà nínú yín. Wọ́n ní ọ̀rọ̀ máa ń mì níkùn àgbà ni, but mo bẹ̀ yín nítorí tọlọ́run, mo bẹ̀ yín torí ìkúnlẹ̀ àbíamọ. Mo ń sunkún pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ ẹni olórí ẹbí. I don't need to say that, nítorí mo mọ ìhà tẹ́ ẹ kọ àti gbogbo àwọn tó ń gbọ́ yín àti gbogbo àwọn olólùfẹ́ yín.
But wọn ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ ẹ̀ka. Ẹ jọ̀ọ́, àwọn ìyá wa ti bẹ̀yìn. Papariano n tó sọ lénìí, Mohad one star mọ n tó sọ. Kì í ṣe pé perfect. Ọ̀pọ̀ nù wa la máa ń gbọ́ nǹkan, but torí pé kí nǹkan má bàjẹ́, àní fẹ́ wá máa sọ pé ẹnìkan tó sọ báyìí, ẹnìkan tó sọ báyìí. Torí tá a bá ń ṣe bẹ́ẹ̀, ń ba nǹkan jẹ́ ni. Olórí ẹbí, ìjọ kan wà tí Papariano ó takù Yomi. Ibi tí mo wà, mo ń ké ni, ara ń ta mí, but mi ò lè sọ nǹkan kan. But òun ló tún wá padà sọ̀rọ̀ lénìí pẹ̀lú gbogbo ohun tó sọ. Olórí ẹbí, ẹ fi yá Ọlọ́run, ẹ fi yá Ọlọ́run. Ẹ wò ó pé àwọn tá à ń jà fún, gbogbo ohun tó ti ṣe fún yín, ṣáà ti torí ẹ̀ padà ni. Tá a bá ní a fẹ́ wo ohun tí Mr. Yomi ṣe, tó máa ní kéèyàn họra, èèyàn á họra déegun. Ṣé Mr. Yomi là ń jà fún ni? No, we are fighting for justice. Bible ní ká bínú, ká má ṣe ṣẹ̀, ká má jẹ́ kó òun kó wọ́ bá bínú wa. Bible náà ò dẹ̀ sọ pé ká gọ o. Oní tí ó bá jẹ́ pé ojú apá ọ̀tún ló máa mú wa ṣẹ̀, ká jẹ́ kó mọ̀. Ẹ̀dẹ́ lọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó lè kọjá, ẹni tó lè mọ̀wẹ́ kò sí o. But gbogbo bàbá ṣe ń ṣe, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. A ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ní sọ̀rọ̀ sọ. Ṣẹ́rí ta bá ní pé a ní jẹ́ kó lọ, àwọn tó ṣì ń bínú wọn lẹ́tọ̀ọ́ láti bínú. Gbogbo àwọn tó ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má ṣì mí gbọ́. You have every right láti vent. Even ẹni tí ó tiẹ̀ jẹ́ pé bóyá ọ̀rọ̀ bá tó gbọ́rọ̀ yẹn, á mọ̀ ẹ́ pé ọmọ Yorùbá ó ní béèyàn ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ ní right láti bínú, but ẹ jẹ́ ká pera wa wálé. Àwọn tó sì fẹ́ bínú, ẹ jẹ́ ká fún wọn lórí ọ̀fẹ́ láti jẹ́ kí ìbínú yẹn kó jáde tán lára wọn. Mr. Yomi Fabiyi ṣì ń bínú ni. Ẹ fi sí wọn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa bínú lọ. Olórí ẹbí, á ti jàre, àní jẹ̀bi. Gbogbo àwọn tó lẹ́ẹ̀mọ́ ṣe lánàá, àwọn dàlẹ́nì, Ọlọ́run gbé yín jẹ́rí wọn, ẹ̀yin lẹ jèrè ọ̀rọ̀ lára wọn. So kò sí ń tá a lè sọ fún yín. Àgbà ni yín, àdẹ̀ ní fàgbà yín wọlẹ̀. Inú burúkú ò ní bí yín. Ẹ̀yin náà bí ti yín. Gbogbo ibi táwọn èso tó tara yín jáde, àtàwọn tẹ́ fi ara inú yín bí, àtàwọn tẹ́ gbà lọ́mọ, tẹ́ gbà lábúrò, tẹ́ gbà lẹ́gbọ̀n, ẹ ní lẹ́rẹ̀kẹ́ òṣì lórí ẹnì kankan. Wọn ò ní gbókùú ọmọ wa ka yín mọ́lé agbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, wọ́n ti bẹ̀ wá. Ṣe báwa la sọ pé a ti gbọ́ sí Mọ́mí Adéṣídà lẹ́nu? Ṣe báwa la sọ pé a ti gbọ́ sí Papariano lẹ́nu? Àní kán wá dictate fún wa. Àwọn náà rawọ́ ẹ̀bẹ̀ ni. Ṣé kò tó kán bínú ni? Ẹ dẹ̀ máa wò ó pé kí n sọ̀rọ̀ Mr. Yomi Fabiyi nìkan ni. Tí nǹkan bá le, Mọ́mí Adéṣídà wá, wọn á ní ká dákẹ́. Ẹ̀ dẹ̀ sọ pé ó tó, àdẹ̀ move on. So ẹ jọ̀ọ́, èèyàn kan lèèyàn máa ń tijú fún. Papariano ò lè dictate fún yín, kò sẹ́ni kankan tó lè dictate fún yín. Ẹ̀yin ní kẹ́ wò nínú ọkàn yín pé ṣé lóòótọ́ ṣó yẹ kẹ́ bínú? Ṣé lóòótọ́ ìgbà tán bẹ̀yìn, ṣó yẹ kẹ́ gbà àbí kẹ́ má gbà? Tá a bá ní pé Mr. Yomi ò tí ì wá bẹ̀bẹ̀, àrísùn bọ̀tún. Olórí ẹbí, tọmọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa rí sí. Ẹ fi wọ́n sílẹ̀. Wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n wá bẹ̀bẹ̀, ṣáwọn náà mú yín jáde ni? Ṣèbẹ́yìn náà sọ bẹ́ẹ̀ ti wà lórí ẹnu kínní, kì í ṣe ní kì í ṣàná. Despite pé àti ìrí gbà, ẹ jáde, ẹ lẹ́ẹ̀fi lọ right. Ẹ mọyì ìgbà tẹ́ ti sọ fún wa ní bó ti sú yín. Àwa náà sọ pé ó sú wa. Ẹ gbà wá nímọ̀ràn, ẹ motivate wa, àwa náà tún motivate yín. Àná alánà ó ní tẹ́ ẹ sọ pé ṣẹ́ tẹ́ tún gbà, ìdájí òru lẹ ti ń jí jáde. Ṣé irú yín yẹn ló yẹ káàbùkù máa tà sí? Kò yẹ kó rí bẹ́ẹ̀. But olórí ẹbí, ẹ jọ, torí tọlọ́run, torí ìkúnlẹ̀ àbíamọ, alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Onílé, gbogbo wa ni mo bẹ̀ láì dẹ́nìkan sí. A ní right láti bínú, ká bínú jù báyìí lọ.
Sí Mr. Yomi, but ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Wọ́n vent ni. Papariano pé èdè kan, ó ní ó easy kí èèyàn sọ kó sọ nǹkan kan láti sọ pé ẹ má bínú lẹ́nu, but kò easy láti take action yẹn. Wọn ò ní bẹ̀ wá lẹ́bẹ̀ẹ́ka. Ó yẹ ọmọ tó ń sunkún o, ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀. Ẹ jẹ́ ká fi ìdènú àgọ́ à ń ṣòmùgọ̀, wọn ò wá lò wá fi gbowó. Olórí ẹbí, mo sọ̀kan fún yín lánàá. Tí n bá ń ro àwọn nǹkan tó gbé mi dúró, kì í ṣèmi nìkan ni mò ń wò yín, olórí ẹbí. Nígbà tí ojú ogun le, tí God protection bá bẹ̀rẹ̀, mo láwọn tó ń bi mí léèrè pé ṣé God protection, pé ṣé ó ní kọ̀ǹpútà tó ti máa ń sọ gbogbo ohun tó ń sọ ni àkúsẹ́rìn. Mi ò lè máa ṣí lẹ́yọ kọ̀ọ̀kan. The way you are loved and the way people on your platform are loved, a lè rí bákan náà. Ẹ jọ̀ọ́, wọn ò ní bẹ̀ wá lẹ́bẹ̀ẹ́ka.
Ẹ ṣé gan.
A dẹ̀ ní bínú ìyà, a ní fọmọ jì.
Thank Ẹ ṣé gan.
Ọlọ́run á san gbogbo wa lẹ́san rẹ̀. Ẹ jẹ́ ká fi Mr. Yomi sílẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, jẹ́ ká move on. Tó bá tásìkò, wọ́n á ṣe àtúnṣe. Ṣó ti yé wa? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mi ò lémi ni mo mọ̀ ọ́ sọ o, mi ò ní èmi ni mo mọ̀ ọ́ ṣe, mi ò dẹ̀ ní tán ṣe dà ọ̀tún. Olórí ẹbí, ẹ ti dàgbà. Ẹ ní dàgbà yà, ẹ ti wà lókè, ẹ ní wálẹ̀. Agbára Ọlọ́run àti gbogbo wa, ẹ máa bẹ́tò lọ sà. Ẹ ṣe àdúgbò.
Ẹ ṣé gan. Thank you, ma. Prince.
Ah, ẹ káàsán bàbá.
Yeah, that's
Ah, ẹ kú àná. Gbogbo wa ni mo kí o, ẹ káàsán gbogbo lé àti àwọn tó wà ní ìsàlẹ̀. Ah, mọ́mí bó ṣe rí, ẹ ṣé adúpẹ́. Àgbà ò ní tán lórílẹ̀. Ẹ ṣé gan. Ah, mo ṣe fẹ́ máa sùn gan ni. Mo kàn ní kí n wá kí yín, kí n dẹ̀ sọ ibi tí nǹkan dé dúró. Ah, mo wà lórí Paparano láàárọ̀ láti ṣe more light sí nǹkan tó ń ṣẹlẹ̀, but àtòru ni mo ti join Mr. Yomi. I went there on behalf of Olórí Ẹbí platform and I spoke with him. Àjọ mo bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ rí i pé energy yẹn náà tún high, but ọ̀rọ̀ ò ní kéré or kó tóbi jù ká má sọ. Àṣà sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀ and he spoke his mind. To be real, he spoke his mind. Wọ́n sọ nǹkan tẹ́ ẹ ṣe tó dùn àwọn, but then no problem pé màá bá yín sọ̀rọ̀.
Kí ló ní mo ṣe?
And ibì kan náà ṣoṣo ni and misunderstanding ló kàn wáyé mẹ́rin.
Kí ló ní mo ṣe, Prince?
Yeah, he said ìgbà tí Arífá wá pé ó dàbí ẹni pé ẹ̀ ń fọwọ́ ra Arífá lórí pé ẹ bá
Ṣé ó yẹ kí n yọ ìbọn kí n pa Arífà ni? Ó yẹ n yọ ìbọn.
Èmi náà wá sọ pé mo ní ẹ stay at the middle ni pé ẹ lè kò ṣe ìjà yín, pé but as àgbàlagbà, nǹkan tẹ́ ẹ sọ after ìgbà tẹ́yìn béèrè presidency whatever yẹn, pé nǹkan tẹ́ ẹ tún sọ after nígbà tí Mr. Yomi lọ tán, you were still talking on his behalf, pé but àwọn ò gbọ́ yẹn. Mo ṣáà explain fún wọn. He now say he did not hear that. Mo ní ìbínú ò nílé, ẹni tó bá ti bínú jù, èèyàn máa ṣi ọ̀rọ̀ sọ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo ṣáà bẹ̀ wọ́n, mo bá wọn sọ̀rọ̀, and after that tí mo kúrò wẹ̀, mo tún, I went ahead and DM him. Mo tún lọ sórí green app, mo tún send message. Even gan, mo tún copy ẹ̀yin náà, mo send message sẹ́yìn náà lórí green app. So and he recognized my message and he responded, and wọ́n dẹ̀ sọ pé ó ti tán síbẹ̀, and mo dẹ̀ appreciate yẹn. Mo dẹ̀ tún lọ sórí ti Paparano, a sọ̀rọ̀ and a dẹ̀ ti parí ẹ̀ síbẹ̀ torí ẹ̀ Paparano fi pè yín. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ni màá bẹ̀, àgbà ní you have been doing well and you're still doing well, and màá kàn bẹ̀ gbogbo àwọn àwa tá à ń support Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fuel kínní, ẹ jẹ́ ká dẹ̀ máa bá Mr. Yomi sọ̀rọ̀. Èèyàn ò kì í bínú jù, èèyàn máa ń wálẹ̀ náà ni. No matter what, tí nǹkan bá ṣe tó, èèyàn máa gbà mọ́ra náà ni. Ìgbà téèyàn bá ń bínú, èèyàn máa ń ṣe ọ̀rọ̀ sọ. Torí ẹ̀ ló fi dá at times téèyàn bá ń bínú, kéèyàn dákẹ́, kéèyàn má sọ̀rọ̀, kéèyàn má sọ̀rọ̀. So ẹ jọ, ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo ẹ̀ tán lẹ̀. And I believe at the right time he will come out and speak with you and apologize to everybody. I believe that. I want to believe that. Nǹkan tí mo kàn ní kí n sọ fún yín náà nìyẹn pé everything ti wà okay, ó dẹ̀ máa wà okay.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ẹ káàsán, ẹ káàsán everybody. Ṣé rí gbogbo àtàmọ́ mátàmọ́ tí gbogbo yín sọ yẹn, tẹ́ ń pẹ́pẹ́, tẹ́ kàn ń dẹ́, tẹ́ ń pẹ́pẹ́, tẹ́ ń pẹ́ fìtì yẹn, kò ní mí nì rárá. Kí Yọ̀mí jáde, ó ti fọ́nbù, kó dẹ̀ bẹ̀bẹ̀. Olórí ẹbí má bínú àtàwọn supporter mo, inú ló bí mi. Gbogbo ẹ kinní kan kí Yọ̀mí tó wá kí ni lórí ẹbí ti rán arífáníṣẹ́ lọ sí coroner request ló ti ń wá bí sí ló wá máa jíṣẹ́ tó bá ló fọwọ́ ra lórí, ṣé kò ná pa torí Yọ̀mí ni? Ní arífá tí wọ́n á jíṣẹ́ tó bá lọ ní beef lára àwọn wàhálà tí wọ́n nìyẹn. Kí Yọ̀mí sọ ṣé àbí owó tó fún, owó tó dá fún pé kó fi wọkọ̀, ṣó ló ń bí nínú pé wọ́n dáwó fún ni? Ìwọ tó ló ń bínú sí ọ pé nǹkan ṣe nǹkan tó dẹ̀ tá pè mí ni o. Ìgbà tó ti ń bínú sí ẹ kó ṣe nǹkan tó dẹ̀, gbogbo owó tó ti gbà lórí platform ẹ̀fẹ́ sí NGO ẹ̀, wàá kó owó ẹ̀, wàá dá padà fún pé yẹ ò fẹ́ bá ṣe mọ́. Ìyẹn náà ń pè lọ́mọ ọkọ. Ìwà tí Yọ̀mí wù, ìwà ọmọ àlè ni. Ó gba owó jọ lọ́wọ́ èèyàn báyìí wá ní tó pé ó fọwọ́ bẹ́ẹ̀ nìkan ṣé kó pa ẹni yẹn fún ẹni yẹn ló ti ń ló máa ń rán níṣẹ́ lọ kòrónà nígbà kí wọ́n tó dé kó tó dá sí ló wá máa ń kó máa fún ẹgbọ̀n ní feedback lórí page ẹ̀, ló máa sọ everything. Tẹ́ bá jọ níbi fún mi nìkẹjọ́ mọ́ jà, wàhálà tí yín jọ nìyẹn. Gbogbo yín wà ní sẹ́ ń bẹ olórí ẹbí ẹ kó ṣe kó ṣe kìnnì kó ṣe kìnnì so àgbàdo kó mọ rárá gbàyà ẹ tó fọ́ọ̀mù ẹ̀ lé ní pé kó ọ̀gbẹ́ni ẹ ní òṣè gún platform kẹ́ ní pé níta fẹ́ kó ṣe ní pé sọ pé kó má bínú, ká dọ̀bálẹ̀ fara kò ní ká má ga, simple, kó dẹ̀ mú fún bọ̀ kò ní dá yín lóhùn because Yomi ti lo gbogbo everybody àtẹ̀gùn in tó fẹ́ kẹ́ NGO stand tó fẹ́ kẹ́ NGO ni ó ti ní NGO ti ní, so kò nídìí yín mọ́. Gbogbo tẹ̀gán tẹ̀ tẹ̀lé ẹ ẹgbówó yín kẹ́ ẹ lu ọpọlọ yín fọ náà níbi tó dé dùn yìí. Gbogbo ẹ tẹ́lẹ̀ máa lọ ń jókòó sí Àbújá, tẹ́lẹ̀ máa sùn sí títì yẹn, yọ ayọ̀ orí tẹ bá tún tẹ̀lé lọ sùn sí Àbújá bí kan nísìnyí, ẹ fi yà jẹra yín ni. NGO ti ní stand tó máa da gbogbo yín, use and drop ló máa fi gbogbo yín ṣe later. NGO ti ní stand already tó fẹ́ lò ìfò ti lò fún. Ó fẹ́ lò ní ayé bàbá Ìjẹ̀ṣà, kò work fún. Ó dẹ̀ ti tó tí Mohbad work. Ẹ mọ àwọn tó ń tí wọ́n pa ní kí táwọn pásítọ̀ sọ nípa ìtàn pa kó sí lọ́ọ́ attack Tinubu lé lórí ìpè bàbá Tinubu, mo ní connection pẹ̀lú yín, àwọn tán pa ẹ sọ.
Ẹ jẹ́ ẹjọ́ náà, ṣé NGO ẹ̀ Justice for Mohbad nìkan ló wà fún ni?
Exactly. VDM gbogbo kan ló ń dá sí, ló ń ṣe everything kan. Gbogbo ọmọ tán ni wọ́n parí sí tó rí sẹ́ẹ̀dì, ọmọ tán ni wọ́n bàbá yẹn bá sọ àbí kan tó kú rí sẹ́ẹ̀dì kó ṣe sọ lórí ẹ̀, àbí NGO lè kò lè fight fún yẹn náà ni. Ó jókòó tì kìíní kó ti lò ó, ti gé nǹkan fún ẹ. Pàdí mi ni mo máa ń bá sọ dáadáa bọ̀ ẹja sọ̀tọ̀rọ̀. Ó ti fọ́ọ̀bù ẹ sọ̀tọ̀rọ̀ fún, má bínú, má bínú, sípò kó dẹ̀ mú fún gbogbo yín bá bẹ̀bẹ̀ ẹ tán ní kò ṣe sorry, kò ṣe sorry. Gbogbo yín wá ń pẹ̀pẹ̀ bẹ̀bẹ̀ pé kẹ́nìkan kẹ́nìkan dákẹ́ fún. No, it's not fair. Ẹ̀yin ọ̀sẹ̀ báyìí yóò bá ẹ jẹ́ ká go straight. NGO tó gbé dání ní VDM gbé dání, ó transfer gbogbo ilẹ̀ rákàtì VDM náà. So kó náà ṣètò àpé kò ní kọ̀lọ̀fín, kó náà gbé síta kí gbogbo yẹn máa rí wọn ní kó má ṣe kàkà bí kó kàn gbé pé kó gbé kíní àkáǹtì díẹ̀, kó náà gbé tàbí ti VDM.
Ẹ ṣe gan, ẹ̀gbọ́n.
Gbogbo ilẹ̀ ń pẹ́pẹ́ pẹ́pẹ́ kíní kan, ẹ sọ fún kó sọ pé sorry, simple, that's it.
Mr. Kunle, kò ṣe pé èèyàn kan ń pẹ̀pẹ̀.
No, ẹ má sọ no, ẹ má sọ sọ̀rọ̀ tiwọn, wọ́n ti sọ tiwọn, ẹ má ẹ sọ tiyín, ẹ má sọ.
Èèyàn kì It's okay.
Wọ́n ti sọ mind tiwọn, mind tiwọn làwọn sọ yẹn, ẹ̀yin ẹ sọ tiyín, kò ṣe pé bóyá ó fi bá
No, ó dàbí pé Prince náà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. So next person.
Ẹ wọ́n ti sọ wọ́n náà ló sọ kò ṣe pé ó ṣe bá wa wí, kò bá bọ̀dá Kúnlé ò bá wa wí, the right thing náà sọ yẹn. Ṣé nítorí ṣé Yọ̀mí gangan realize pé òun ṣe àwọn èèyàn? Ṣó ti realize kí gbogbo àwọn èèyàn tó máa bá bẹ̀bẹ̀? Ṣé Yọ̀mí ti realize pé òun ṣe àwọn èèyàn ṣá? Kò realize. Èèyàn tí ò realize ẹ̀ ń bá bẹ̀bẹ̀, ó máa ní ṣóun rán yín ni. Ẹ ti get Mọ́mí Adéwùmí, Mọ́mí Adéwùmí.
Yes, sir.
Ẹ ká àtúnrí yín.
Lálàtí. Yes, mo tún padà wá ní pé ó tẹ̀ wá sún mi náà, but èmi kàn fẹ́ make nǹkan clear to everybody pé ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀ olórí ẹbí pé kẹ́ má bínú, kí á gbogbo wa náà má dẹ̀ bínú. Èmi ò bẹ̀ pé bí a pé kí Yọ̀mí bí a pé kí no, because ó sọ kankan lánàá Tó dẹ̀ ó tiẹ̀ direct to me ni. And any underground tó bá ní mo gbowó fóun, mo fẹ́ kán jáde síta, kán wá face me, because mi ò mọ any underground kankan. I don't know anybody. But gbogbo nǹkan tá a bá ń ṣe, Ọlọ́run rí gbogbo ní gbogbo wa. So nǹkan tí mo kọ̀ mọ́ nìyẹn. So mo fẹ́ clear pé ẹ̀bẹ̀ tẹ́mi wá bẹ̀ olórí ẹbí, mo wá bẹ̀, mo dẹ̀ bẹ̀ gbogbo wa, mo dẹ̀ bẹ̀ ara mi náà ni. But any underground tó bá ní pé bẹ́ẹ̀ mo gbowó fóun àbẹ́ ẹni tí kan tó sọ pé ìyá wà pẹ̀lú àwọn underground pàrọ̀ là ń fund wọn, so let them come out, kán jẹ́ kíkàrí.
Èmi ò kún mọ àwọn tó wà nínú underground yẹn, mi ò mọ̀
So nǹkan tí mi ì mọ àwọn tó wà, mi ì mọ àwọn tó wà ní underground, mi ì mọ anybody.
Sẹ́ni tẹ́mi ò mọ̀ lẹ́yìn máa mọ̀ mọ́ mi Adéwùnmí ẹni àwọn ọmọ mi ò mọ àwọn tó wà ń bẹ̀.
Màsà àbí o Possible, kò sẹ́ni tó lè wá wá mi máa ní kó lọ bọ́ lórí ẹbí ni. Nobody tó máa bá mi lẹ́yìn mi ń dá wọn lóhùn at all. So mi ní underground kankan, so I don't know anybody. Ẹ tó bá ní mo bá mo gbowó fún un, kó jáde síta. Mo nǹkan tí yàn ń ṣe, Ọlọ́run yàn ń ṣe fún, torí ọmọ tó dẹ̀ wà níbi tó wà yẹn náà là ṣe ń ṣe gbogbo eléyìí.
Bẹ́ẹ̀
So nǹkan tí mo ní kí wọ́n á clear nìyẹn sà.
Ẹ ṣe gan mà, ẹ ṣe gan mà, ẹ má bínú.
Yes.
Bírì ni o, bírì ni o, ó ṣe mo kí ẹ níbẹ̀ o, aburú oníkọ̀yìn ẹ ṣe ẹ kú ìfẹ́ o, aburú oníkọ̀yìn o.
Ṣé àwọn ẹ̀gbọ́n mi? Ẹ ṣe jàre. Mi ì dẹ̀ wá mú orin kọ báyìí, mi ì tiẹ̀ lóhùn orin torí ohùn mi máa ń ó máa ń já microphone.
Ah, alábùsùn ni ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀.
Ọkọ mi nìkan ni mo máa ń kọrin fún. Anyway, ẹ̀gbọ́n mi, ṣe rí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo lé. My aunty, wọn Adéwòmí, ṣe wà. Ṣe rí nǹkan tó bá wọ ẹlẹ́nu nìkan fẹnu sọ, ẹ má tiẹ̀ máa bọ́dà lórí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wow, my sister, ẹ ṣé gan.
He can say whatever he wants to say. Yeah, Cherry, but Mr. Kunle sọ̀rọ̀, ó sound harsh. But the truth is the truth. Gbogbo eléyìí tí everybody wá ń sọ pé olórí ẹbí ẹ má bínú, lóòótọ́ ẹ má bínú olórí ẹbí. But we can't take away the fact that Yomi is so arrogant that he will not apologize. I will be very, very shocked if he decides to apologize. Because ó kàn lè máa sọ̀rọ̀. Tẹ́ bá ń sọ pé à olórí ẹbí má bínú, kó olórí ẹbí má bínú. But ẹni tẹ́ ẹ̀ ń sọ pé kán má bínú sí, tó bá ń continue láti máa throw shade, tó bá ń continue láti máa feel pé yes, I have the right to talk, then it can't work. And I said something lánàá, and nǹkan tó dẹ̀ ń pa wá lọ ní Nàìjíríà nìyẹn. When people do not want to take out accountability for their wrongdoings, you have done something. Please be accountable enough. Be good enough to apologize. It's not going to take anything away from you. It's not going to take anything away from you. It is even going to add more to your personality, because saying sorry is not a weakness. If that is what you think it is, Yomi, apologizing is not a weakness. You don't like to be challenged. You don't like people to ask questions.
Of course.
Then you not you don't belong to
Àwọn nǹkan tí kò fẹ́ kẹ́ béèrè question anything to concern it.
Then that means you don't
Nǹkan tó bá lóun ṣe báyìí ó ṣe ni ẹ kó ẹ gbọ́dọ̀ yẹ lọ́wọ́ wò.
That is it. You don't want anybody to question you. Don't want anybody to challenge you, to challenge status quo. Then that means you don't belong to the leadership position that you are craving so much for. Because that is what is killing us in Nigeria. People do, yeah, I want to one the government, they don't want you to challenge them. And that is what you are doing right now. If at this point you're doing it, what if you become a local government chairman? What if you become a governor? How do you want your constituents to talk to you? How do you want them to relate with you? It is wrong. Like I said, I'm not your fan. I know you're working. I don't have problem. Mi ò ráyè pé kéèyàn ṣiṣẹ́, kó máa sọ pé kò ṣiṣẹ́. Yes, you're working. You're trying everything and we all appreciate it. But we will not sit down and fold our hands and allow you to talk down on people. No. We will not sit down and allow you to relegate people, to make people feel less of themselves. No, it is not going to happen. And the earlier you understand that, the better for each and every one of us. Nǹkan táwọn politicians wá ń ṣe, táwa ń complain, is what you're doing. Then how do you want everything to work? You have a very long way to go, man. A very long way to go. You're still a young man. You have ambitions. You really need to look inward because tó bá máa sọ̀rọ̀, You can't bá ti máa gbé àwọn èèyàn rí, bá ti máa sọ pé ọmọ wọn máa ṣe kinní kan, ọmọ wọn máa ṣe kinní kan. It is wrong. It is wrong. You don't do that. If you don't want to be challenged on anything, then why can't you just go off social media and do your thing? If you don't want people to question you, because either you like it or not, you are a father. Àwọn ọmọ gan tá à ń bí ń sìn, that's for you to know. Àwọn ọmọ ẹ̀gan, when they question you and you begin to tell them that they should shut up, they will see you as you are not a trustworthy person. Not to come and talk about Marata, because people will always ask questions. Children will ask, adults will ask. So there's no big deal. If you know that you are not in the good mood to answer or to respond, be quiet and then come back later to address it. But not you calling people names, not you assuming in your mind báwọn kan ló ń sponsor àwọn kan. You just sit down. Èmi mọ bí tẹ́kan tí máa jókòó and you put two and two together. Ẹ dẹ̀ máa sọ pé àwọn kan ló ń sponsor àwọn kan. Are you saying that Mommy Adewumi doesn't have any other thing that she does? No, none of us ló tiẹ̀ máa wọn tó wà ní underground tá à ń sọ yìí gan. So please, a lè máa sọ pé kọ́ máa bẹ olórí ẹbí, kọ́ máa bẹ àwọn èèyàn. But please, for those of you, if truly you love Yomi as much as we love him, because àwa tá à ń sọ̀rọ̀ yìí, it's out of love. If you truly love him, you will tell him that kó lọ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Enough is enough. Enough is pé kó máa rubbish àwọn èèyàn, kó máa gbé àwọn èèyàn wọlé. Enough of that. Yomi can be a celebrity, he can be an actor, but he is nobody's ọ̀gá. Àìmọye àwọn èèyàn tó wà lórí black app that you have not seen them. You don't know what they are worth. So don't stop showing what you're worth because you think you are trying to prove to. You don't need to prove anything to anybody. You don't need to prove anything to anybody. Just do what you're going to do and respect people. We all deserve some level of respect. Nobody is even talking about owó tó ń kó sílẹ̀ sí. They are supporting you, they are supporting you. That's not even the point. The point is, treat with people with respect. Treat with people with respect. The way you talk down on everybody is too much. And it has to stop. Ẹ jọ̀ọ́, olórí ẹbí, ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. And I also want to come back to nǹkan tí Petkedge sọ, that at this point, if Petkedge and other people still think that, oh, because Yomi ló arrest Spending, àwọn làwọn arrest Spending, if they do not know at this point pé àwọn ọlọ́pàá ń play wọn ni, then I am so sorry for them. I am terribly sorry if by now you do not know that the police are playing both parties. Ẹ ṣé, olórí ẹbí.
Ẹ ṣe gan.
Yes, ẹ jọ̀ọ́, olórí ẹbí, mo sáré fẹ́ address issue yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré address issue yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi nísàlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Tẹ́ ní mo wà bias, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹ mọ nǹkan tí mo fẹ́ tí mi gbọ́ lóru àná.
No, Prince, ẹ tiẹ̀ try, ẹ tiẹ̀ try lánàá. Prince, no, kọ́ máa bú Prince, ẹ tiẹ̀ try lánàá.
Ẹ dúró, ẹ dúró ná, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n address wọn. Ẹ mọ nǹkan tí mo fetí mi gbọ́ o. If you If you guys listen, if you guys if you guys ẹ dúró ná, ẹ dúró ná.
Of course. Ẹ tiẹ̀ try, ẹ má tiẹ̀ worry, ẹ má worry, Prince, ẹ má worry, ẹ má worry, Prince, no, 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 no. Ẹ má, okay.
Wọ́n ti múnú bí mi, ẹ dúró ná. If you guys listen to what etí mi gbọ́ ní òru àná, gbogbo black app yìí máa blow ní o. Nǹkan tẹ́ bá mọ nǹkan tí ó ń jábọ́ lẹ́nu Mr. Yomi, gbogbo black app yìí máa blow ní o.
Of course, I we saw everything. Prince, ẹ má worry, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ o, mò ń lo wisdom ni o.
Ẹ jọ̀ọ́, ẹ má bú Prince tó má yìí try fún wa lánàá gan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wisdom ni mò ń lò.
Yeah, of course.
Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ sọ gbogbo ẹnu sọ̀rọ̀ ni o.
We saw everything. We saw everything.
Wisdom, baba.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Wisdom. Baba wisdom.
Ẹ mọ̀ Ẹ mọ̀
Please, please.
Baba wisdom.
báwọn tó wà comment section, oríṣiríṣi èèyàn ló wà bẹ́ẹ̀. People will just come and be throwing
Baba wisdom. Ẹ má ẹ má dà comment section lóhùn.
Màmá yẹn má yẹn ṣe dáadáa lánàá gan gan. Ah,
Látà wọn ní kankan láti jẹrin bíjẹta náà ti bẹ̀rẹ̀.
Ẹ ṣe jàre.
Bẹ́ẹ̀ ni, àná yẹn tiẹ̀ mo wà tí mo rò pé màá mo ti fẹ́ pè wọ́n pé kó
Àtijẹ́rin ni sà.
Àti jẹrin ni Àti jẹrin ni Prince ti bẹ̀rẹ̀.
stop ẹ̀ kó filẹ̀.
Wọ́n ṣe ń kówájú àwọn ní bàbá ètò.
Ifo lọ Atẹnulógo gan wà ń bẹ̀ náà.
Àwọn gọ́gọ́ ní bàbá ètò. Bọ́n ṣe ń lọ sí orí platform káàkiri náà píṣì píìsì káàkiri.
Thank you, Prince.
Ẹ má bú Prince o, ẹ jọ, ẹ̀yin comment section, ẹ bẹ̀rẹ̀ o. Màá block yín o. Mi lè block yín, ẹ má bínú. Ẹ̀yin comment section oníjọ̀gbọ̀n ní, ẹ ní sùúrù. Ẹ má bú Prince. Prince try.
Ó try fún wa, wọ́n try fún wa gan-an ni. Ó kọjá try gan, wọ́n gbìyànjú. Ẹ má bínú. Oyin kọ́ yá sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o, gbogbo panelist, gbogbo commentants.
Lórúkọ Jésù, mi ò ní ṣolófò. Ìwọ tó ń ṣépè fún
Ẹ má worry, mo ti mute ẹ. Ẹ má worry, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má worry, please, ẹ má wo tí Ẹ má wo tí ẹ má wo tí.
Wọ́n máa peace yín up.
Imagine kéèyàn máa ṣe gbogbo ilé, káwọn kan dẹ̀ tún máa ṣépè fún
Mo rí comment yẹn, ẹ máa wo tí yín, Prince, ẹ máa wo tí yín. Mo ti sọ fún yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kán ṣọ́ra. Ẹ máa wo tí yín.
Ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ má bínú sà.
Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ bọ́lá láti mo kí yín, ọjọ́ yín àdálẹ́. Àárọ̀ ọ ń sọ̀rọ̀ lórí platform kan gbé mi gòkè, mi lè sọ mí, mo kàn ń sunkún ni because ọ̀rọ̀ yẹn dùn mí gan gidigidi gan. Nítorí ẹ̀ṣẹ̀ dùn mí lélẹ́yìn ni pé nígbà tí same thing tí Kàrímọ́ ṣe nígbà tí ẹ̀ láò Kàrímọ́, same thing náà ni Bàrà Yomi náà padà ṣe, tí kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí ẹ bá gbé wọn léyìn tán, wọn á bẹ̀rẹ̀ sí ní fi yín yẹn ké jẹ. Gbogbo àwọn tó ń bẹ̀ yín pé kẹ́ má bínú, wọ́n rí sọ, wọ́n ní ọmọ àlè ló ń rínú, ọmọ àlè ló máa ń rínú tó ń bí ọmọ ìnáwó máa ń bẹ̀ tí kò kí ń gbà. Bàrà láti ẹ follow mind yín, ẹ kì í ṣọmọdé, àgbàlagbà ni yín. Ifun nínú blogger and fracas, you are the boss, not TikTok, from Facebook ni. So ẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ fẹ́. Ẹ má ẹ̀kẹ́ nǹkan pàrọwà nǹkan tí kò lè gbà. Most of wa a lè gba nǹkan yẹn o. A máa preach nǹkan tá a lè gbà, a máa preach tó pẹ́ ní tẹ́gbàlagbà. Why tẹ́ máa pẹ́ yẹn tí bá ti bẹ̀ bá ti kó má bínú, a ṣàdáríjì mi? No, ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá nínú Kúránì kò ní ìdáríjì o. Bẹ́ẹ̀ ni, kò ní ìdáríjì, because mi ò expect nǹkan tó ṣẹlẹ̀ lánàá. No matter nǹkan tí olóyè bí bàbá tí ò bá ṣẹlẹ̀ tán bá ṣe, kò yẹ kí bọ̀dà Yomi take to left that. And then moreover, wọ́n ní pé àrífà àrífà, wọ́n bá àrífà ní justice Mohbad ni. Ṣé àwọn gbọ́dọ̀ kan tó ju àrífà rí kójú wọn rí ni? Yes, ìgbà justice for tí justice Mohbad tó ti fear, tó ti better, òun làwọn dé nígbà tó ń gbóná burúkú tó ń gbé everybody. Ah, ta ló lè yọjú nígbà náà, nígbà tó ju ogun le, tó di pé ẹni tó níyà kó kalẹ̀, tó níyà kó padà ni? Tó bá tẹ̀ sí pé lóòótọ́ àrífà náà, òun náà ti fi owó tí nǹkan tí ò nídìí, wọ́n ti fi ba ọjọ́ ọ̀la tiwọn náà, wọ́n ti fi sun lẹ́sẹ̀. Wà látàlá àrífà òkè sí ó yẹ kárífà wà lókè ni, kò tẹ́ kọ́ máa rí fún just for Mohbad yìí tó pé kí ni ó ti fojú winá, ó lọ sẹ́wọ̀n, ó dènà ó lọ́mọ tó pàpàdé ń bẹ̀. Ìyẹn aside, ṣé wàá rí ti Mr. Yomi lánàá? Ha, ṣó yẹn pọ̀ bọ̀tọ̀ láti wọ́n sọ pé wọ́n ti ṣe, wọ́n ti ń bú mi, ẹ má máa kọ́ọ̀tù wá fún mi, mi ò rí. Wàláì tàlá ṣọ́n làṣìlá wa, wàláì tàlá, mo ń sunkún ní àná, mo sunkún gan. Ìdí ni pé tó pa mí lẹ́kún ni pé nígbà tí wọ́n ń drag lórí ẹbí ní àwọn tí bàbá lórí bọ̀dá Yomi lẹ ṣe lọ́tà lórí J4M yìí o, bọ̀dá láti ẹ̀ lọ́tà ẹ̀ṣẹ̀ kankan o. Tán bá mú lẹ́nìí kí wọ́n lọ mọ̀ lẹ́nìí ẹ lọ ẹ. Nígbà tá a ṣe bẹ̀rẹ̀, gbogbo ala máa ń ṣe papọ̀. Tí nǹkan bá tan ṣóògùn, a máa lọ síbẹ̀. Tẹ́ bá tan ṣóò, a máa lọ síbẹ̀. Tí nǹkan bá tan ṣóò, a máa lọ síbẹ̀. Tẹ́ bá tan ṣóò, a máa lọ síbẹ̀. Ẹ̀mí ẹ̀rín tẹ́ dóńgbà ẹ̀ nìyẹn àti ọ̀pára nù kò sọ́tà ń gbà yẹn. Nígbà tí ó di pé ẹ à tí wọ́n jọ ń pínwó ni, tí ò bá rówó ń bẹ̀ ni, ṣé wọ́n máa bá ṣe ẹ ni, ṣá máa tẹ̀lé kiri ni. Wọ́n sọ ìlú ọ̀tún oríṣiríṣi ṣí ti ṣe pé ẹlòmíì ò lè gbà á. Wọ́n ń tú ẹ̀ sí yín torí kí ni tó pọ̀ wọ́n just for Mohbad. Nǹkan tí bàbá Mohbad náà ń ṣe leléyìí, àṣìbọ́mọ ẹ̀ ló kú. Àwọn èèyàn kí ló ta níkà tá kì í sóòótọ́ ọ̀rọ̀? Ẹ jẹ́ ká kú sórí òótọ́, ó dájú ká kú sórí ìkà lọ. Wọ́n máa ní àhà, bàbá yẹn lọ́mọ ẹ̀ kú, bàbá yẹn lọ́mọ ẹ̀ kú. Tẹ́ ẹ fi ba gbọdọ̀ sì bá, tẹ́ ẹ fi ba gbọdọ̀ sì jẹ́ níbi tó dé yìí, bàbá yẹn lọ́mọ ẹ̀ kú ni. Tí bá parọ́, ẹ̀ máa já mi. Ṣé bó ọmọ ẹ̀ kú? Ẹ jẹ́ ká filẹ̀. Wọ́n wá ṣe nǹkan tí ò dáa, àwa nílè sọ̀rọ̀ tó pé àwọn lọ́mọ wọn kú. Same thing lọ́tún sọ fún lórí tí bọ́dá Yọ̀mí kí ló gbé dání kò gbé dání. Àmì ìsọ̀rí láti sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ló gbé dání kò gbé dání. Dàmọ́lá tí wọ́n ní arrest, Dàmọ́lá tí wọ́n ti fi Dàmọ́lá sílẹ̀, ₦1.5 million náà fi béèrè Dàmọ́lá l'Àbújá. Dàmọ́lá ń gbayé lọ kóòtù ní báyìí, Dàmọ́lá ò sì ní detention mọ́. So kí ló wá ń ṣẹlẹ̀ gangan? Kí ló gbé dání náà la bá níbi tá a bá láti 2 years? Mo gbé nǹkan dání, mo gbé nǹkan dání, nǹkan bẹ lọ́wọ́ mi. Ibi tá a bá dé náà rè láti jọ látọdún ọdún past 2 years báyìí, ààrí kókó kankan. Wùmí rìn òyan, àdúrà rìn òyan ní báyìí, gbọ́tọ̀ ọdún lé pápátá wọ́n rìn wọ́n yan. Bàbá bàdì gan ti mú fọyín, bàdì gan ti mú fọhùn. Àwa làwà lọ, public làwà lójú oorun. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ wá sọ bọ̀dá wa àti ẹ wá sọ wọn. Èmi ò sọ pé bẹ́ẹ̀ pé nǹkan tó bọ̀dá àti bẹ́ẹ̀ pé kán má gbẹ̀bẹ́ kan tẹ̀ bẹ̀ wọ́n o. Tó gbàdé máa sọ pé àwọn ní kán má bẹ̀rẹ̀ irọ́ omi ìkúrẹ́ láti má gbẹ̀bẹ́ ẹ̀jọ̀ tó yọ Ọlọ́run o. Tí nǹkan bá drag, máa drag ẹ̀ bí generator ni.
Òótọ́ nìkan máa sọ ohun tí má sọ̀tọ̀ tí mo bá kó pè mí. Gbogbo tó tẹ̀gbọ́n láti lé nítorí Mr. Yomi nínú àwọn. Nígbà tí Arífá wá dé ìgbà tó lóun tó ní òun tí wọ́n sẹ́lẹ̀ sí Àbújá, kọ́kàn nìkan dá kọ́kàn dá èlítù mọ́nì kó fi wá sí, kó wá fi wá sí Èkó padà.
Ẹ bá ṣe, ẹ bá ṣe ṣókí ẹjọ.
Ẹ wá ní kó fọ́ra lórí sí kó yìnbọn pa ni.
Ẹ bá ṣe ṣókí.
Ọdún ẹ̀gbọ́n rẹ̀ tuntun wọ́n tún sọ pé àwọn olè àwọn ẹ̀ka àrífà máa káfá máa gbà tó fẹ́ máa bínú. Wọ́n ní àrífà máa bínú o, òun ṣe fẹ́ pa ni ṣe fẹ́ kiri kọ̀ ní wọ́n tún ṣẹ̀dá àrífà lẹ́gbẹ̀ẹ́ pé tó bá àwọn èèyàn tí wọ́n ti fẹ́ máa bínú sí kàtà àrífà pé ta ló wọn lábùjá ibi tó lọ. Ọ̀wọ́n náà lára ń fẹ́ náà. Orí ẹbí náà ní family tiwọn náà, wọ́n ní àwọn lọ́mọ náà, wọ́n láwọn ọmọ náà. Ẹ wá ń fáwọn lókè fáwọn lósì tó wá ṣe dáadáa, ẹ máa fi bí sún wọn náà ni. Àyè ká máa ṣe díẹ̀ díẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ làwọn fẹ́ ọ̀ ẹjọ́ tó yọ Ọlọ́run balẹ̀ tó pé ẹ̀yẹ kéèké máa ń gbèjà wọn, àwọn òfin kéèyàn bá wọn jà tí wọ́n bá ti yàbí kan kí wọ́n jà ń bẹ́ẹ̀ ni o. Tó àjẹ́ bẹ́ẹ̀ rẹ pẹ́rẹ́fọ̀ mi látàná ó máa ti dàrú o. Ọlọ́pàá máa kẹ́ everybody ní o. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ náà lọ. Bá láti ẹ má bínú, àgbà ló máa ń pa, ṣùgbọ́n ẹ dó sórí ilé yín, kẹ́ wà lókì, ẹ máa fi di everybody. Ṣó ti yé yín? Platform yóò ní dá wọ́n fẹ́ bí wọ́n, wọn ò lè bí wọ́n tọ́rọ̀ ọkọ náà dálẹ̀.
All right, thank you very much.
So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ rárá tí ẹ má bínú lórí ẹbí pẹ̀lú orí sọ erí sí àgbáyé adalẹ́.
Thank you. Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé, First Lady. Ah, sorry, Joy is coming.
Ẹ kú ètò, mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí commenters. Ẹ jọ̀ọ́ bra Láti, kò sí bí a ṣe fẹ́ ṣe, ẹ̀yin náà la máa máa bẹ̀, ẹ̀yin la máa máa bẹ̀. Though tí ẹ bá wo gbogbo nǹkan táwọn èèyàn ti ṣe sí yín, honestly, ẹ ní gbẹ̀bẹ̀ kankan. But mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín yìí, wọ́n ń prepare yín fún future ni. Ẹ má wà surprise tí ó bá dọjọ́ iwájú tó bá pè yín fún ipò òṣèlú kankan àbí oyè ìdílé ní àárín ìlú tó mọ̀ pé lè tún ṣe, tó dẹ̀ mọ̀ pé ẹ worth ẹ̀, because I've seen that you are the kind of person tó ní ẹ̀mí sùúrù tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tẹ́ ẹ lè darí ìlú. Ilé nìkan kọ́ lẹ lè darí, ẹ lè darí ìlú pàápàá, nítorí pé sùúrù yín kú ojú òṣùwọ̀n, sùúrù yín ó kú ojú òṣùwọ̀n. Honestly speaking, bàbá dẹ̀ nìyín, mo gbé fún yín, nítorí tí ẹ bá ní kẹ́ máa wo gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe gan-an, pàápàá látà nígbà míì, ohun ẹ máa wò pé kí ni àwọn ọmọ mi gò fún mi ní wàhálà, àwọn eléyìí máa wá, wọ́n máa wá tọrọ owó, at the end of the day, ibi náà máa fi sún mi. Ọdọọjọ́ mélòó tí mo ti tọrọ owó fáwọn ọmọ mi àbí fún ẹbí mi kọ̀ọ̀kan? So ẹ ro gbogbo yẹn. Mo fi títóbi Ọlọ́run ọba bọ̀ yín, mo fi àlùkùrán mo fi bẹ̀ yín, mo fi ẹ̀jẹ̀ tẹ́ dà lórí àwọn ọmọ yín àti tí ìyá yín dà lé yín lórí lọ́jọ́ kulẹ̀, mo fi bẹ̀ yín. Bó ti wù kẹ́ pẹ́ láyé tó, ẹrù tábíyamọ ò kí ń tú, wọn ò ní gbé ká yín mọ́lé tọmọtọmọ lágbára Ọlọ́run. Wọn ò dẹ̀ ní bá yín tọrọ owó lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Àìsàn tí ò gbóògùn, ọ̀run ò ní fi kọlù yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń gbowó fáwọn èèyàn lórí platform, lórí everywhere, lágbára Ọlọ́run, bí ògo ti ń jẹ́ tọlọ́run pẹ̀lú àtìlẹyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọn ò ní gbowó lórí platform, wọn ò ní gbowó ọ̀run fún yín lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká appreciate bọ̀dá Láti. Ọmọ wọn ń ṣègbéyàwó, wọ́n ń ṣèṣílé, wọ́n ń ṣèwúyè, wọ́n fi wọ́n joyè, wọ́n ti fún wọn ní political appointment. Gbogbo àwọn nǹkan yẹn ló máa máa tọ́ sí yín lágbára Ọlọ́run. Bó ti wù kó rí, ntáyé ò fi pamọ́ sí yín lọ́wọ́, wọn ò ní béèrè lágbára Ọlọ́run. Gbogbo ọ̀nà yín á máa là, gbogbo tẹ́ bá ń dáwọ́lé á máa bọ́ sí rere. Ẹ ní sàṣetì rere, ẹ ní máàmúbò rere, ẹ ní dààmú nú ayé. Gbogbo bí tẹ́ ti ga dé, ẹ ní fẹsẹ̀ rìn débẹ̀. Gbogbo bí tẹ́ ti wọ mọ́tò dé lágbára, ẹ ní ṣubú dànù. Bọ́dà Láti, ayé ò ní gbojú lọ́wọ́ yín o, wọn ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ, ayé ò ní so yín mọ́lẹ̀ bí ẹran ọ̀ṣọ́ lágbára Ọlọ́run. Gbogbo bí tẹ́ ẹ níyì dé, ẹ ní tẹ́ńbẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń rí yín tó ń dunnú, ẹ ní dàrí bú sẹ́kún lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ máa ṣe tẹ́ fi máa tẹ́, tẹ́ fi máa ṣàṣetì lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ràn yín, ọ̀run ò ní taari ẹ̀ sí yín lágbára Ọlọ́run. Ní ajẹ̀bi mọ́mọ́ ló ń kógun wọ̀lú, tó bá jẹ́ pé òun náà realize, ẹ ti máa gbọ́ látàárọ̀ bọ́n títorí pé wọ́n fún yín. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And secondly, Secondly, ẹ wo ipò olórí lẹwà, ipò olórí òun lẹwà, ẹ dẹ̀ ti ń di orí náà lágbára Ọlọ́run, ẹ ní dìrù pẹ̀lú àṣẹ Èdùmàrè. Orí niyín, ẹ ní dìrù, ẹ ní tọrọ jẹ, ẹ ní bùrìbùrì kẹ wó oúnjẹ lọ sílé ọ̀tá yín pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí Yomi Fábíyì block àbí tó ṣàṣemáṣe sí, mo fi ọlá àlùbáríkà tó jáde nínú ọdún ìní, mo fi bẹ̀ yín tọmọtọmọ. Ayé ò ní kàn dé àìmọ̀ṣe sí gbogbo yín, ayé ò mà ní nà yín lẹ́gba ìbínú. Bùrá Láti, mò ń bẹ̀ yín ni, nítorí pé kò sí bẹ́ẹ̀ mi ṣe máa bẹ̀ wọ́n àbí tí màá ṣe ṣàdúrà fún wọn tó máa dàbí tẹ́ ẹ bá yọ́nú, tẹ́ ẹ bá sọ̀rọ̀ fáwọn èèyàn. Ayé ò ní kọjá ìmọ̀ṣe sí yín o. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mọ̀ ọ́n ṣe lágbára Ọlọ́run, wọn ò ní kọjá, ẹ ní ṣìṣe. Mo fọlọ́run ọba bẹ̀ yín, ẹ dáríjì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé gan ni.
Ìyẹn ti lọ.
Ó dáa, ó dàbọ̀.
K Crown. Hold on now. Hold on now.
All right.
Hold on.
Everybody.
K Crown, one minute.
Okay.
Hello.
Hello, bọ́lá láti ẹ káàárọ̀ sàn.
Ẹ káàárọ̀.
Ẹ ra sà, ẹ má bínú pé mo fi kọ́ disturb yín, bó ṣe ń ká èmi náà lára sí ni. Ẹ káàárọ̀ gbogbo lé akú ètò. Ṣé a rí bọ́lá láti ibi tí ọ̀rọ̀ J4M tó dé generally by? In my own opinion, lọ́mọdé ti tèmi, èmi feel pé ẹ fi ọwọ́ léran kẹ́ ẹ máa wò wọ́n níran. Ibi tó bá tó stage, ó máa máa yọrí sí kìíní ni. The little téèyàn bá ní á da ẹ kó ránṣẹ́ as ẹni tó yẹ pé tó ń lead wa lórí platform yìí, ká kó ránṣẹ́ sí wọn. Enough of pé kí wọ́n máa wá, wọ́n máa ṣe, because mi ní parọ́ fún yín, mọ́ mi bó ṣeré bó ṣe ń sọ ẹkún pọ̀ and
Yeah. Okay.
ẹkún yẹn ní orí platform nígbà tí gbogbo kìíní yẹn tó ń ṣẹlẹ̀ lálẹ́ àná. Alẹ́ àná ti wà níbí, òru ló máa jẹ́ lọ́dọ̀ tí ń lọ. Ara mi ń gbọ̀n, mo ń lọ bí iṣẹ́ báyìí, ara mi dẹ̀ ń gbọ̀n lórí steering nígbà tí mò ń gbọ́ nǹkan tí ọmọkùnrin tó ń sọ síta ní ẹnu ní ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ̀rọ̀ gbogbo bí Prince àti Yemai. Ọlọ́run á jẹ́ kálíbáríkà, Ọlọ́run á jẹ́ jẹ́ sí i. Gbogbo bẹ́ẹ̀ ṣe dúró fún bọ̀dá yìí lánàá àti bẹ́ẹ̀ ṣe dúró fún platform yìí lánàá, Ọlọ́run á dúró sí yìí. Prince àti Yemai, Ọlọ́run á dúró sí yìí. Ọlọ́run á dẹ̀ ṣe gbogbo nǹkan títí yín náà, á ṣe nírọ̀rùn fún yín. Ẹ̀ẹ́rẹ́yàn tó máa jà fún yín nígbà tí àwọn ọ̀tá tí wọ́n bá dìde sí yín, because those two people, they really tried yesterday, especially Prince. Mo gbọ́ àwọn insult tí bọ̀bọ́ yẹn tó ń pass sí Prince, but still tó dẹ̀ ń fi ọgbọ́n ṣe. Tinubu ti fẹ́ bí abọ́lẹ̀, á tún gòkè padà. Tinubu fẹ́ bí abọ́lẹ̀, ibẹ̀ mo ti wò pé kí ni nǹkan tó le tó báyìí ṣojú lórí pé à ń wá justice ni. Ìgbà tó mọ̀ pé o lè dá ṣe lọ́jọ́ kìíní àná, o ò ní wá sí platform yìí, torí mo rántí pé gbogbo 80% àwọn followers tí bọ́bọ́ yìí ní orí platform yìí láti follow ẹ̀ lọ́jọ́ yẹn. Everybody ní ká follow ẹ̀, tá à ń follow ẹ̀, tá à ń ṣe everything.
Ìgbà ẹni ò tí pé, kò tí pé 1,000 tó fẹ́ ṣe live, kò ì pé 1,000 followers.
Láti I was on that show that day. Bọ́dà láti I was on that show that day. Òun wá jẹ́ nǹkan tó wá bá èèyàn ní inú jẹ́ ní èmi tí òbí bá lórí problem ẹ̀, ó máa ní pé ṣó lóko tó ní. Ó ṣe ti fi ògo yẹn, ó ti fi wá gbogbo nǹkan tó wá láti yìí. Ó fẹ́ lọ́wọ́. Ó ṣe fi ògo yẹn kó o fi wá owó nígbà tó o wá owó. Ó ṣe fi ògo yẹn kó o fi wá èèyàn nígbà tí ò wá èèyàn. Ẹni tó bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa rántí. Ẹni tó bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀ pé àwọn kan wà tí wọ́n mọ̀ ọ́ gbọ́. Yorùbá ní gbogbo wọn. And the most annoying thing is gbogbo bí wọ́n èèyàn ṣe wá ń bẹ bọ̀bọ́ ìtò lórí platform yẹn lánàá, bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló ń tó ń gégùn, tó ń ṣe oríṣiríṣi. Nígbà tí wọ́n ń claim pé bọ̀dà Láti àpò àrífà, tí gbogbo wa dẹ̀ rí pé mo ti mọ bọ̀dà Láti láti 2015 lórí Facebook ni mo ti ń tẹ̀lé bọ̀dà ìbọn. Bọ̀dà Láti ò ní agbájá tó tó gbogbo báwọn èèyàn ṣe ń rò pé wọ́n ní àpọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn. Tó bá ti study wọn, wọ́n ti sọ tarífà, wọ́n ti sọ fún nìyẹn.
Ti move on. Kí ni kí wọ́n wá ṣe? Ṣé Arifa is a mature person? Nǹkan tó bá wù ló lè fi láìpẹ́ ṣe. Ìjọ wo ni o ti rí Arífá ń bí lórí platform yìí? Ìjọ tí Arífá fẹ́ dá owó, I was one of those people that called that day pé Arífá, ta lẹni tó rán ẹ lọ sí Àbújá, ta ló dágbére Àbújá fún lórí platform yìí tó wá ń béèrè owó mọ́tò lọ́wọ́ wa? And bọ̀dá yìí náà dẹ́ wọ́n wà reluctant níjọ́ yẹn láti gba owó. Now you are now banking on that there. She knows about it. Ipe àwọn ni wọ́n back ẹ̀ up. Ipe kí ló dé tí wọn ò lè pè ẹ́? Ìgbà tí kásẹ̀ tó pòkè bọ́dà láti ò mọ̀ láti pè ẹ́. Torí mi ti I'm just mixing everything up now. Gbogbo ara mi ò balẹ̀. Ọlọ́run bọ́dà láti. Ẹni bí ẹ má bínú pé mo ti fẹ́ẹ̀ fi kọ́ ṣe ilé ṣe látàárọ̀. Nígbà tó sọ pé wá rí platform pé bọ́dà láti béèrè lẹ́tà lọ́wọ́ ẹ̀ publicly. Now, ó ní ó yẹ kó pè ẹ́ torí pé wọ́n mọ nọ́mbà ẹ̀ ni. Bọ́dà láti lè má gbọ́n mọ́ lọ́jọ́ yẹn lóòótọ́. Bọ̀ ìgbà tí wọ́n mọ̀ kó yẹ kó pè ẹ́, ìgbà tí wọ́n bọ́lẹ̀ tó fi lọ ṣáná sí loud, kí ló dé tí wọ́n náà lè pe bọ́dà láti pé àwọn olóyè bí? Kí ló dé tẹ fẹ́ disgrace níbẹ̀ yẹn? Kí ló dé tẹ fẹ́ tún set mi sí under police bẹ́ẹ̀ yẹn? Ẹ ṣe máa máa bèrè irú lẹ́tà. Irú lẹ́tà yẹn yẹ kó wà láàrin èmi àti yín ni. Ok, màá screenshot ẹ̀ sí yín, màá send ẹ̀ sí yín. Àmọ́ ẹ tọ́jú ọ, ẹ má fi hàn anybody. At least two heads can never make.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Yes, sir.
Ṣé lẹ́tà yẹn tí mo béèrè ńjọ́ yẹn, ṣé ó mo fi búyọ̀ mi ni àbí kò yẹ kí n béèrè?
Bọ́dà láti gbogbo wa la wà ń bẹ̀, ó yẹ kẹ́ ẹ béèrè. Because ẹni tó yìí tí ọba gbogbo wa lájọ ń ṣe nǹkan lóòótọ́, ìwọ ló wà lórí field and everybody appreciate you. Ìwọ ló wà lórí field, ìwọ ló ń fojú fi gbogbo ẹ̀, ìwọ ló ń wọ ọ́fíìsì lóòótọ́, ló ń kọ lẹ́tà. But àwa náà ta wà ní kinní, ṣé torí pé káwọn èèyàn máa wà béèrè ní people will ask. Ẹ ṣì béèrè, ẹ ṣì béèrè, ẹ ṣì béèrè. Ṣó ti yẹ yín? But ìgbà tó di pé ó go on the wrong side nínú ẹ̀ yẹn tó wà sọ pé ó yẹ kó pè ẹ́, torí nǹkan tó sọ pé ẹ ṣe nìyẹn. Prince ò kàn ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ fún yín dáadáa ni. Ó ní kó yẹ kí wọ́n béèrè lọ́wọ́, ó yẹ kó pè ó ní pé ṣe bí pé ẹ mọ nọ́mbà ti tòun. Ìgbà tí bọ̀dàlà tí ò wá gbọ́n mọ́ Yọ̀mí tó bá ń gbà àtàwọn followers ẹ, torí ìwọ náà ṣe òbí kó òbí kérò lọ ń bí olóòtú ní followers. Ìgbà tí bọ̀dàlà tí ò mọ̀ láti pè é.
Ẹ bá a ṣe ní ṣókí, ẹ bá a ṣe ní ṣókí, ẹ jọ̀ọ́, ẹ bá a ṣe ní ṣókí.
Ẹ má bínú sà, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Téèyàn bá ní kéèyàn máa mú èèyàn ní kúrò fílẹ̀rì ju gbogbo ẹ lọ. Ó yẹ kí wọn náà kó bọ̀dà láti wọn ò dẹ̀ pẹ́ ní ẹ̀dẹ́. Mo fẹ́ kẹ́ ẹ máa ṣe nǹkan nǹkan bọ̀dà láti. Bọ̀dà láti ò mọ bí Arífá ṣe lọ sí Àbújá. Bọ̀dà láti ò dẹ̀ mọ bí Arífá bó ṣe ṣe gbogbo underground tó ń ṣe. Platform yìí, a mọ̀ nípa underground anything. Mi ò rí bọ̀dà láti rí, but I can vouch for him láàrin yẹn. Ipe this man does not know how Arifa does his thing, because two things tó sọ pé ṣe nìyẹn. Now, to cut it long, láti round up torí other people, bọ́dà láti, I think at this time and point, you don't expect any apology from him because he is not remorseful. He did not admit that he has made some utterances tó jẹ́ pé òun ò ro tọjọ́ ọ̀la, kò ro tàtẹ̀yìnwá.
Èmi ò expect apology látọ̀dọ̀ ẹ̀, kó ní kálukú dó sáyé ẹ̀ ni.
Don't expect it. So please, we will support him from afar. We will support him because òun ṣiṣẹ́. We will support him because, yeah, òun ló wà lórí field àti 2 years plus tá a ti bẹ̀rẹ̀. Kò sí anybody tó lọ sórí field bí Yomi. And iṣẹ́ tá a gbé dání, iṣẹ́ tó involve káwọn èèyàn wà lórí field ni. Òun nìkan ló wà lórí field. So we will support him and we will do everything. But please, ẹ wà careful kẹ̀dẹ̀ mọ kínní. Ẹ jẹ́ kó tán síbẹ̀. Ẹ jẹ́ kó tán. Ẹ jẹ́ kó Ọlọ́run. Wọn ò ní bẹ́yìn lẹ́gbẹ́ òṣì.
Thank you very much.
Àwọn àbá àánú Ọlọ́run pàdé. Ojú òní tí yín.
Ẹ ṣé gan.
Thank you very much.
Thank you. K Crown, Vanon, ẹ má bínú.
Okay, kúrọ̀lẹ́ sir, ẹ kúrọ̀lẹ́ everybody, good evening everybody, panel section and comment section. On this matter, kọ́tẹ́ nǹkan fẹ́ sọ ni pé, if, as a matter of fact, ẹ ti try, èèyàn dẹ̀ ní ṣe rí pé ṣe rí kò need everybody ní celebrity ní lọ́dọ̀ tiẹ̀. In your own field, your own way, you are a celebrity because ẹ ní àwọn èèyàn tó yẹ pé wọ́n gbàgbọ́ nínú yín, ẹ ní àwọn èèyàn tó yẹ pé wọ́n ń tì yín lẹ́yìn, tó ń ṣe dáadáa fún yín, tó dẹ̀ respect yín, tó adore yín, tó nífẹ̀ẹ́ yín. Ẹni tó bá ti ní irú ohun èèyàn ẹ ní ẹ̀yìn ẹ̀, celebrity ni. Kò kí wá pé kéèyàn máa kọrin, kéèyàn máa act or kéèyàn máa ṣe kinní. So ẹ kọ́ mọ̀ pé ẹ̀yin náà ẹ dúró, ẹ dẹ̀ dúró re. Now, another thing tí máa sọ ni pé Èmi ò ní ní pé kẹ má bínú o or kẹ bínú o, because ṣé mọ̀, ẹni tí ò bá tí sọ̀rọ̀ sí kò ní mọ bó ṣe máa ń rí. And mo ti mọ̀, mo dẹ̀ mọ̀ pé gbogbo wa ní platform yìí, kò sí ẹni tí ó yẹ pé wọ́n ti sọ̀rọ̀ rí fún ní sí nílé ayé yìí, but ó wá depend lórí irú ọ̀rọ̀ tó wá sọ sí ẹni yẹn lèèyàn máa fi ní pé, ok, ṣé kí n dáríjì ẹni yìí, dáríjì, or kí n gba apology or kí n má gba apology. Now, nǹkan tẹ́mi máa sọ ní wí bàbá tèmi ni pé you can accept the apology. You don't have to demand for it, because ọmọ mi, ọmọ mi wà tó yẹ pé ṣèbá apology lọ́fẹ́ ni, ẹ jẹ́ fún wọn apology náà and that is all. Wọn ò ní sọ, ọmọ ní pé ọmọ sọ ọmọ pòwe kan ní Yorùbá, wọn pé ẹ̀bẹ̀ lamboshi, all those kind of things, ọkọ̀ máa sọ, but ọ̀rọ̀ tó ti sọ jáde bí ẹ̀yin ni. So pé tó bá fẹ́ nípa apology yẹn, kó fi, or if at all he himself wants to now come out o, kó fi Silent Foundation letter headed yẹn, kó kọ sínú pépà pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ yín, àwọn tó ti insult, tó ti tó ṣèdí fún sí, rather tó ti tó ṣèdí sí, àwọn bí wọn mọ̀mí Adéwùmí and the rest yẹn tó àtọ́ ti sọ̀rọ̀, kọ́ síbẹ̀ ẹ pé kọ́ apology, kọ́ gbé, kọ́ fi letter headed wọn yẹn, kọ́ post ẹ̀yà, because ọ̀rọ̀ èèyàn tó ti fi bàyàn jẹ́, tó ti sọ̀rọ̀ sí yàn, èèyàn mọ tó yẹ máa dìde lọ́la, so that anything that happens later in life, that happens later in life, that happens later in life, nothing that make her is saying the truth or not. So tó bá mú, tó bá kọ irú kan bẹ́ẹ̀ yẹn tó jáde síta, lẹ́yìn náà bá ní lọ, everybody bá ẹ̀hẹ́ ẹ̀ máa pé no matter what ẹni yẹn bá sọ, tó bá tẹ̀fẹ́ ní pé ó fẹ́ affect èèyàn, because ọ̀rọ̀ máa affect èèyàn ní lọ́jọ́ iwájú, apart from pé wọ́n ní pé ó ti bẹ̀bẹ̀, but ẹni tó bá fẹ́ gbọ́ lọ́la kò ní ní pé ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀bẹ̀ náà ni, but you have to have that proof. So it's not just coming out to say apology. Let him just out àwọn àti àwọn tó ti sọ̀rọ̀ sí, àwọn tó jẹ́ pé platform tó jẹ́ pé tí ò yẹ kó sọ̀rọ̀ sí, tó ti sọ̀rọ̀ sí, kó apologize lórí ẹ̀, and that is it. Kẹ́dẹ̀ and you do whatever from afar. No, that is my own submission. Thank you.
Arifa, Arifa ńlá jogún.
Ẹ káàsán sà. Ẹ kú àtàárọ̀ sà.
Arifa o, mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀, mi ò bóyá o lè dáhùn.
Ah.
Hello, ṣé ò ń gbọ́ mi?
Ìyá, mo ń gbọ́ yín báyìí, mo ti ń gbọ́ yín sìn.
Mo ní mo fẹ́ béèrè àwọn question kan
Ẹ káàsán sà, ẹ kú àtàárọ̀. Alright sà, màá dáhùn tó bá jẹ́ tí mo lè dáhùn sà.
Wa ǹjẹ́ mo mọ̀ ń pa underground àti bẹ́ẹ̀ ṣe lọ sàbújá? Ṣé mo mọ̀ ń pa underground tẹ̀ ń ṣe? Ṣé mo mọ̀ ń pa? Ǹjẹ́ carry me along? Ǹjẹ́ involve mi nínú underground tẹ̀ ń ṣe?
First of all, ẹ jẹ́ kí n ṣe yẹn bí disclaimer. Kò sí anytime àbí ọjọ́ kan tó lórí ẹbí rán Arífá lọ ṣe anything rí. Ṣe understand? Anything tí n bá ṣe, I am responsible for it and I stand by it. Ìgbà míì èmi á rò pé kí n ṣe ó dáa, ó lè result sí error and I will stand by the error. Okay, mistake tí mo ṣe lélẹ̀. But pé olórí ẹbí ló rán Arífá lọ sàbújá àbí nǹkan kan, no. Mo rí move yẹn bí nǹkan tó lè progress, tó lè help movement ni, and I decide to do it. So there is nothing like olórí ẹbí ló rán Arífá ní anything. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. And concerning the underground, àwọn tó ń ṣiṣẹ́ wọn, kò sí host kankan lórí movement yìí tó raise one kọ́bọ̀ fún wọn rí. Kò sí host kankan anywhere tó raise one kọ́bọ̀ fún wọn rí.
So olórí ẹbí no nobody, ẹnìkankan ò dẹ̀ mọ anybody. Olórí ẹbí ò dá nǹkan kan pọ̀ pẹ̀lú anybody. That's just it, sir.
Ó lè sọ̀rọ̀, ó lè give submission ẹ̀. Thank you very much for that clarification. Give submission.
Ẹ kúrọ̀lẹ́, bọ̀dà. Ok, olórí arífáṣí sọ̀rọ̀.
Pet cage.
Ẹ ṣó ti tán, olórí ẹbí? Torí mo request yín ló gbé mi sókè.
Ẹ bẹ mo nǹkan tí mo fẹ́ kó clarify náà nìyẹn. Because wọ́n sọ bẹ́ẹ̀ pé bóyá èmi ni mò ń rán ẹ káàkiri, pé bẹ́ẹ̀ pé mi mo rán ẹ lọ Àbújá, èmi mo rán ẹ lọ gbẹ́, mi mo rán ẹ lọ àwo. Mi ò rán ẹ ṣẹ́.
Kò sí problem. Ẹ ṣé, ẹ ṣé gan, sir. All right, sir.
Bùrọ̀dá Láti, ẹ jẹ́ kí n sáré give submission mi kí n wọlé.
Onílé alọ́ba.
Mo fẹ́ lọ ṣiṣẹ́. Mo fẹ́ lọ ṣiṣẹ́. Bùrọ̀dá Láti, èmi máa bẹ̀ yín bí gbogbo èèyàn ṣe ti ń bẹ̀ yín. Ìkọ́ tá a dẹ̀ fi ń bẹ̀ yín ni pé nǹkan tẹ́yìn gbé sọ́wọ́ ó ju nǹkan táwọn ẹlòmíì gbé sọ́wọ́. Àwọn ẹlòmíì gbé nǹkan tèmi sọ́wọ́, but ọjọ́ ọ̀la wà lọ́wọ́ ti tẹ̀yìn. Ìdí tí gbogbo èèyàn fi ń bẹ̀ yín nìyẹn. Because tẹ bá bínú, ó tó bẹ́ẹ̀ kẹ́ bínú. Orí platform yìí kọ́ náà wọn kan tán ti dìde, tán ti ń bú yín yàmáyàmá káàkiri, ṣe gbogbo ẹ̀. Àkìtàn ní lóòótọ́ o, ẹ gba ẹ̀gbin yẹn, ẹ rárá gbà dáadáa, but a máa máa bẹ̀ yín ni wípé kẹ́ má bínú. Nǹkan tó bá ń Yọ̀mí kó máa sọ ní platform ẹ̀ kò kàn yín o, torí ibi tẹ́yìn ń lọ ó ju ibi tóun wà lọ. Ẹni tó bá dẹ̀ ti ní foresight, tó ti mọ̀ pé ibi tóun lọ ó jìnnà, kò ní jẹ́ kí ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́ kó gba tọwọ́ òun dànù. Ẹ fi Yọ̀mí sílẹ̀. Ó apologize o, kò apologize, kò kàn yín. Ọkàn ni kẹ́ máa wò. Ìkọ́ tẹ̀yìn fẹ́ tẹ́ fẹ́ báwọn èèyàn ṣe fẹ́ di nílá mọ́ yín lọ́wọ́, òun ni kẹ́ máa rò. Wọ́n sọ fún yín pé tí wọ́n bá ní wọ́n ń pèèyàn joyè àbọ̀ ń fìyàn jọba, wọ́n lè fi yín jọba, because a lot of people ń ti ara yín dìde, a lot of people ń ti ara yín kọ́ ọgbọ́n, a lot of people tí ò ní làákàyè tẹ́lẹ̀, wọ́n wá sọ́dọ̀ yín ọdẹ tó ní làákàyè. That's why táwọn èèyàn ṣe ń bẹ̀yìn. Tẹ bá dẹ̀ ń bínú, ìbínú kẹ̀dẹ̀ rèé, ire tó wà lọ́ọ̀kan ló máa ń fẹ́ gbàdànù. Ìtorí ẹ̀ la ṣe ń bẹ̀yìn pé kẹjọ, kẹ má jẹ́ káwọn tí ò ní kankan tó máa fi gbà kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, bọ̀dà Láti, gbogbo ìbínú tẹ ti bí látànà ó ti tó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Thank you.
Ní kò ṣe pé mò ń bá Yọ̀mí bẹ̀bẹ̀, but torí pé ọjọ́ ọ̀la tó wà lọ́wọ́ yín, mi ì fẹ́ kó sọnù. And mo dẹ̀ gbà ládùúrà gbogbo ẹ̀dákẹ́dá tó bá jókòó ní kọ̀kọ̀, torí mi gbọ́njọ Sunday tán sọ pé ní platform méjì náà fẹ́ bí wò, ọ̀dọ̀ olórí ẹbí àti Papariano. Ṣùgbọ́n ẹni tó bá wá jókòó, tí ó bọ́lẹ̀ inú obìnrin, tí ó ti tí ẹ̀jẹ̀ kan ara ẹ̀ nígbà tó ń bọ̀ sílé ayé, tó wá jókòó ìkọ̀kọ̀, tó wá ní kóun fẹ́ da platform yìí rú, agbọ́rọ̀ Ọlọ́run, bílẹ̀ ṣe ń mọ́, ìbànújẹ́ á bá wọn mọ́. Tí ilẹ̀ ṣe ń wọ̀, ìbànújẹ́ á bá wọn wọ̀ ní lágbọ́rọ̀ Ọlọ́run. Wọn ò ní wọn ò ní- wọ́n bá pé wá, wọn ò ní pé lọ, wọn ò ní pé lọ lé. Gbogbo ẹni tó bá dìde aburú sí yín, aburú á máa jẹ́ tiwọn ní gbogbo ọ̀nà ni. Gbogbo ẹni tó bá náà máa da platform yín rú, ọ̀run á fi ẹni yẹn làkàlàkà, á fi ṣe àtẹ̀gùn fún yín, á fi ẹ̀yìn ṣe, á fi òun ẹni yẹn ṣàtẹ̀gùn gbogbo ibi tẹ́ ẹ̀ lọ. Wọn ò ní rí bíbà yìí dàrú, ọ̀nà yóò dẹ̀ ní dàrú, ojú ò dẹ̀ ní tì yín. Ẹ ní sọmọ nu, ẹ ní fọmọ ṣe justice. Bọ̀dá Láti, ẹ ti rí nígbà tí wọ́n bá pè yín yín pé àwọn fẹ́ fún yín ní.
Hello. Yeah. Hold on, first lady. Kí lẹ wí?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ ká sọ̀rọ̀ privately, ẹ ká ṣe privately kẹ́ni wọ́n máa sọ̀rọ̀ lọ.
Máa sọ̀rọ̀ lọ. First lady, máa sọ̀rọ̀ lọ.
Nígbà tó bá pè yín yín pé àwọn fẹ́ fi yín jẹ
Onílé o. Onílé.
Sir?
Bá mi wo bíbá ìmọ̀ ń bọ̀.
Okay, sir.
Ipò àwọn fẹ́ fi bọ̀dá Láti ṣe olórí ní ilẹ̀ Nàìjíríà, gbogbo àwọn tó wá jẹ́ ọ̀tá yín, wọ́n máa lanú lẹ̀ báyìí ní àgbàdo hà lọ́lọ́run máa tì sí wọn lẹ́nu. Platform yìí ò ní bàjẹ́ o. Gbogbo àwọn tó ń ṣe meeting ọ̀sán gan, ẹ ẹ̀ ní pé lọ́lé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe meeting òru lórí bọ̀dá Láti, ẹ ẹ̀ ní pé lọ́lé. Gbogbo bọ́n ṣe fẹ́ bí platform yìí wó, Ọlọ́run wà nígbà fún yín. Tẹ́ bá ní pé máa bí wó, ẹ̀yin náà máa bí wó lágbọ́rọ̀ Ọlọ́run. Àwa ò wá wá báyàn jà o. Àwa ń sọ wípé kọ́n fi bọ̀dá Láti sílẹ̀.
A lot of people ló ń bú bọ̀dà Láti. Wọ́n á wá síbí báyìí, wọ́n á gbowó fún wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀ fún wọn, wọ́n á bọ́ sẹ́yìn, wọ́n á lọ bá, wọ́n á tún wá lọ máa bú bọ̀dà Láti. Tẹ́ bá ti ń ṣe tẹ́lẹ̀, ẹ jẹ́ kí eléyìí di last time tẹ́ máa ṣe. Mi ì sọ̀rọ̀ sí Yọ̀mí o, mò ń sọ̀rọ̀ sí everybody generally ni, because a lot of people ló ti bú bọ̀dà Láti lórí platform yìí. Wọ́n náà wọ́n rárá bú fún ni, àwọn rárá bú fún ni. Ẹ dẹ̀ máa ti, ẹ máa ti bọ̀dá yìí dìde, ẹ máa tara ẹ̀ dìde. Èèyàn ṣe ń gé ìka tó fún lóúnjẹ jẹ báyìí. Ẹ máa tara ẹ̀ dìde, ẹ máa tara ẹ̀ dìde, ẹ máa sọ pé ẹ̀ ń ṣàrẹ̀ ẹ̀ ń rárá bú fún. Níjọ́ tẹ bá ti rárá bú fún, lórúkọ Jésù, wọ́n ṣe máa máa rárá bú fún gbogbo generation yìí nìyẹn. Ẹ ní bọ́nú ègún, ẹ dẹ̀ ní bọ́nú èpè. Gbogbo ẹni tó bá ní pé bọ́ọ̀rọ̀ yẹn má dìde, lórúkọ Jésù, ó máa máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ dìde ní lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. So I rest my case o. Mo mẹ́nu dúró bíbá lónìí.
All right, thank you, First Lady.
Hello, hello, nílé.
There is God. There's God. Sorry, mo ẹ má bínú. Mo ti fẹ́. Okay, you can talk, sir. Go ahead. I will
Ok, mo kí everybody tó wà lórí platform yìí. Nǹkan tí mo kọ̀ rí bẹ̀ láti sọ bẹ́ẹ̀ ni pé bàbá láti nìkan wà very careful. This is not the first time tí Yomi máa ń ṣe. And most of the people, àwọn kan wà lórí black app yìí, olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Tó bá nídìí owó, á sunkún wá bọ̀rọ̀ láti lẹ́yìn behind the camera, á sọ̀rọ̀ fún wọn. Àwọn náà á wò pé òkè ó fẹ́ sòótọ́ fáwọn ní kékeré káwọn gbà. Á gbà wọlé, á gbowó fún un. Lẹ́yìn tó bá gbowó fún un, á tún máa lọ. Gbogbo game tó ń play nísìnyí, wọ́n nídìí owó ni. Kọ́ lọ sí platform tí ẹ pọ́ tí ń bú wọn yẹn, ẹ́ kọ́ lọ gbowó fún onítọ̀hún náà, because ó ṣe fún Moses pẹ̀lú Yèyé Kúdí. Àwọn èèyàn sọ pé wọ́n ní pé wọ́n pa táwọn èèyàn náà mọ̀ ni. The same ló ṣe fún ẹ̀gbọ́n láti nísìn. Gbọ́dọ̀ mi sọ fún wọn bẹ́ẹ̀ ni kọ́ dúró wọn, kọ́ má gba owó kankan fún anybody, kọ́ support ẹ̀ pé gbọ́n àwọn support ẹ̀ tọkàntọkàn. Ẹ wo gbàtọ́ náà fẹ́ ṣe rally, gbọ́dọ̀ láti gbowó fún mi báyìí náà. Ṣé bọ́dọ̀ láti mọ̀ kó ń travel jọ yẹn ni? Àwọn ń bèèrè bolo wà. Àwọn èèyàn insult bọ̀dọ̀ láti orí platform níjọ yẹn. Ẹni tó wà wẹ̀ tó wà wẹ̀ ẹ̀, àwọn insult wọn gan. Ẹ mọ̀ bó ṣe máa travel ni. Àwọn send owó sí tán, ó dẹ̀ travel, kò pè wọn, kò sọ nǹkan fún wọn. The same thing ló tún happen nísìnyí. Èmi believe pé bọ́lá láti ọ̀ṣọ́ ọmọ kékeré kọ́ sí brain wọn lẹ, ọmọ òṣòdì kọ́ sí brain wọn lẹ̀. Èèyàn gbọ́dọ̀ máa lò wọn kó máa sọ ẹni yà, kó máa ṣẹ́jú bí iná China tó wá ń sọ̀rọ̀ tó ń ṣẹ́jú, kó máa ṣẹ́jú bí iná China, kó lọ gbómi ọ̀bá tó fún un. Òun lòún mọ̀ tòun lòún everything, kó lọ máa gbówó bẹ̀ káàkiri nà. Ẹ àwọn tó mọ̀, àwọn tó níṣẹ́ jọjọ mọ̀ ṣe mọ́ nǹkan tó mi sùn, àwọn tó bẹ̀bẹ̀ fún àwọn accepted bẹ́ẹ̀ ní platform yìí o, kò ọ̀ ní ìdí ẹ̀ mọ́, kó máa fọkàn tán lọ bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn tó ń support káàkiri tó ń bẹ̀bẹ̀, ọ́ ní ìdòwò nìyẹn, ó ní ìdòwò nìyẹn. Kó má gba owó kankan fún anybody. Ìdí wàhálà jẹ́ ẹ̀sùn mi ò kó jẹ kó gbà bọ́ lọ́mọ, kó lọ sí òkú ẹ̀, kó lọ sí òkú ẹ̀.
It's all right. It's all right, sir. There's God. It's all right, sir. Thank you. Ẹ ṣé gan. Thank you. Ẹ jọ̀ọ́ gbogbo lé, mo fẹ́ béèrè ìbéèrè kan torí ìbéèrè yẹn ti ń kọ mí lóminú ní ẹnujọ́ mẹ́ta yìí nígbà tí gbogbo rògbòdìyàn ìṣẹ̀lẹ̀ lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn. Bọ̀ kí n tó béèrè ìbéèrè yẹn, mo kọ́kọ́ fẹ́ fi nǹkan kan ṣàkàjúwe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ listen sí àkàjúwe tí mo fẹ́ ṣe dáadáa. Mo ti níyàwó nílé, okó mi wá sọnù, okó mi sọnù, mo dẹ̀ níyàwó nílé. Mo wá ń wá okó mi. Kid Boss ń bá mi wá, Damlog ń bá mi wá, First Lady ń bá mi wá. At the long run, Kid Boss àti Damlog bẹ̀rẹ̀ ìjà, First Lady àti Kid Boss bẹ̀rẹ̀ ìjà. Ah, ẹ jọ̀ọ́, kí ni special interest tó wà nínú ẹ̀ táwọn yẹn fi ń bára wọn jà lórí okó mi tó sọnù, tó jẹ́ pé ìyàwó mi ló wúlò fún lé? Kí ni special interest yẹn? Now, my direct question is this: kí ni special interest tó wà nínú ọ̀rọ̀ yìí? At least tí nǹkan bá sọnù tí mò ń wá, tí mo wá réyàn tó support mi láti wá, ó yẹ kó jẹ́ nǹkan ìwúrí fún mi láti welcome ẹni tó fẹ́ bá mi wá, kájọ wá. Why tó fi jẹ́ wípé tí àwọn méjì bá ti parapọ̀ lórí kíní yìí pé wọ́n ń wá nǹkan, wọ́n máa padà bára wọn jà ní? Kí ni special interest tó wà nínú kíní yẹn gangan tó padà ń result sí ìjà láàrin àwọn méjì or mẹ́ta tó sọ wípé wọ́n ń wá justice tó sọnù yìí? What is the special interest? Because Yes, sir.
Onílé.
Onílé.
Onílé, example tẹ fún yẹn ṣe example gidi. Ẹni sùúrù, example tẹ ṣe, mi ò bí example yẹn wà, ó wà okay to that example tẹ fún yẹn because kí
Èmi ni mo mọ ìdí tí mo fi
Hold on, hold on, hold on. Dámì obìnrin náà lòun náà bóyá wà interest lórí okó yẹn, fẹ́ dókó ẹ̀ mọ́yàwó yín lára ni.
Nǹkan tẹ́mi feel nìyẹn o. Wọ́n fẹ́ tí ó pé wọ́n yàwó yín lára ni.
Okó yẹn long, ó dẹ̀ huge gan ni.
Onílé.
Prince.
Ilé ọ̀rọ̀ yẹn mì pé tó bá tó àsìkò, gbogbo wa máa gbalẹ̀ wa lọ. Ààyè bọ́sítà láti máa wákọ̀ tí ò sọnù kiri.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń dán onílé lóhùn, ìdá ààbò sílẹ̀ ń dán onílé lóhùn.
Ẹ ṣe jàre, ó yẹ yẹn dáhùn.
Onílé àti Damlog àti Keyboards àti First Lady tán bá yín wá kiri in the first place before kan tó jà. Question ti wà ní pé ṣé wọ́n ti jẹ́ ń bẹ̀ ni, wọ́n ti jẹ́ ń bẹ̀ rí ni tán fi wọ́n bá yín wá kiri, àbí kí ló dé táwọn wá kiri fún yín bọ́ọ̀ tiẹ̀ bára wọn jà?
Bí náà àjọ sọ náà, wà ní tí wọ́n fẹ́ dúró kó yẹn nìyà.
Ṣé mo lè dá yín lóhùn? Ṣé mo lè dá yín lóhùn question yẹn tí ò bá yé yín? Tí ò bá ń ṣe wípé wọ́n ní personal interest nínú okó yẹn, wọn ò ní máa jà sí. Tí ò bá ń ṣe personal glory, ẹ máa gbọ́, tí ò bá ń ṣe wípé personal glorification, ẹ máa gbọ́, káṣá lè sọ pé èmi ni mo get justice yìí.
Bí tí mò ń pé àtijẹ àti mú ni. Àtijẹ àti mú ni.
Mi ò rí nǹkan tó yẹ kó fàjà nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Mi ò rí nǹkan tó yẹ kó fàjà. Èèyàn kan ò dẹ̀ ń já wá dé, èèyàn kan ò lè wá kínní yìí, èèyàn kan ò lè wá, kò possible because ó deep gan, ó gùn gan. Kọ́ ṣáà lè sọ wípé èmi ní nǹkan tí mo rí ń bẹ̀, which is not it not ought to be like this. Báwo ni ẹ a fẹ́ mú, wọ́n fẹ́ mú Spending, wọ́n fẹ́ mú Dàmọ́lá, wọ́n ti mú àwọn méjèèjì. Kí ló fàjà nínú èmi ni mo mú, èmi kọ́ ni mo mú? Let's move on now. Káró aṣọ ìdí máṣọ, káró aṣọ mọ́dì, kídi ṣáà má ti gbófo. Kí ló wá fa wàhálà tó tó yìí? Kí ló fọ̀rọ̀ tó tó yìí? Kí ló fa gbogbo rògbòdìyàn yìí? Kí ló fa gbogbo èpè? Kí ló fa gbogbo ká máa ṣépè fáwọn tá a mọ̀ pọ́n tí ń ṣiṣẹ́ takuntakun bọ̀ látẹ̀yìn, if not for self glory? So reason behind the question tí mo béèrè nìyẹn. Owó ni kókó, up to you now.
Yeah, thank you. Ẹ káàsán, Bẹ̀rẹ̀ láti onílé, Prince, Damlog, There's God, First Lady, mo kí gbogbo ilé àti gbogbo ẹ̀yin yá wa ní commenters. Mo kí yín. Àkọ́kọ́ náà, Bọ̀dá Láti, mo bá yín dúpẹ́ lórí àwọn tọ́lọ́run fi ṣe igi lẹ́yìn ọgbà yín. Because ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ìjẹta sí àná, láwọn tó súnmọ́ yín tọ́rọ̀ náà ta bá, tó bá jẹ́ pé ní àwọn tó wá ta bá yẹn, àwọn gangan náà tó wá ń wá sókè láti máa pẹ̀tù sí yín lọ́kàn. Ah, àwọn ọgbà gidi lẹ ní Bọ̀dá Láti. Mọ̀mí Bírì ni o, Mọ̀mí Adéṣídà àti gbogbo ẹ̀yin ìyá ìyá, Ọlọ́run jẹ́ yín náà jẹun ọmọ pẹ́, ẹ ṣé gan, adúpẹ́. Bọ̀dá Láti, the prince, mo kí prince náà because àwọn ṣọ́ọ̀bù kan ó gun prince náà lára, ọkùnrin kùnrin tóun náà dẹ̀ lè fi ká mọ́ra báyìí tó ti lè máa fi pẹ̀tù síyàn lọ́kàn. Prince, ọkùnrin ní ẹ ṣé. Bọ́lá àti mo bẹ̀ yín ni, ẹ má bínú. Ṣé rí onílé wọn ní tá a bá ń sùn àtà bá ń jà á kí ń dijú tán. Ṣe rọrọ̀ tẹ sọ tán nísìnyí, ibi tẹ́mi ti kọ́kọ́ fẹ́ gbé ni pé Yomi ṣe tí ò dá sí sàkání Bọ́dà Láti, a dẹ̀ gbọ́dọ̀ bẹ Bọ́dà Láti. Ìyẹn ni intan sọ. Ṣe rí pé ọ̀rọ̀ wọn arrest Spending, wọn arrest Spending, First Lady sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó lójú ẹni tọ́rọ̀ yẹn lè yé. First Lady ní pé gbogbo àwọn tá ń ṣe meeting òru, tó ń ṣe meeting ọ̀sán, òótọ́ ni, kò sí rọ́ńbẹ́, because àwọn kan ti dóńdó yìí pé olórí ẹbí ni lágbájá súnmọ́ olórí ẹbí dẹ̀ ni àpótí ìtìsẹ́ kọ́kọ́ dibẹ̀ wó. Onílé ìtẹ̀yìn kò mọ̀ sí ìlà ń sọ jáde fún yín yẹn, ṣùgbọ́n gbogbo wọn a mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tú gbogbo wọn láṣìírí. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ láàrin àwọn olórí ẹbí platform sí Yomi Fábíyì tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ìlà ń bẹ olórí ẹbí sí pẹ̀lú gbogbo platform olórí ẹbí lápapọ̀. Àmọ́ pé ọ̀rọ̀ frame no frame, ẹ ta ló kọ́kọ́ Jà torí pé tí ẹ bá ṣe pé ní ìyẹn bá ti ní kàńtàrà èèyàn lẹ́nu nínú tí ò yẹ kí n sọ jáde, tí n bá sọ jáde tó nílé bá gbọ́, tí ẹ bá ṣe kó nílé ní kàńtà mi nínú, kò sí tó sọ fún tó mú tó ju pé kó nílé pè mí pé owó ni ó ti ṣe jù bí tó ṣe sí yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ tó bá fi lè wá mú onílé jáde tó gbé jákò mi lójú at once, definitely onílé ti ní mi nínú tẹ́lẹ̀, ó ti fẹ́ kàńtà mi tẹ́lẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bá wí àkú, bá wí àkú. Ṣe understand báyẹn? Àwọn people yìí, tí ẹ bá jẹ́ pé tí ẹ bá ṣe yí pé bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ gbà, gbogbo ẹni tó bá wọ ààrẹ ti spending, kì í ṣe tó yẹ kó fàjà rárá. Nígbà tí wọ́n dẹ̀ tún wá sọ dìjà tán, wá rí pé gbogbo èèyàn kọ́ ló ṣáìdì gbogbo táwọn ń ṣe. Ibi tí Yomi fẹ́ tó tún wá fì sí ibẹ̀ náà tó ti fẹ́ gbé ṣubú, tó náà dẹ̀ ṣe mistake yẹn tán yẹnyẹn, tó sọ̀rọ̀ jù sáwọn tí ò yẹ kó sọ̀rọ̀ sí. That's why tá a fi ń bẹ bàbá wa, ọ̀gá wa, aṣíwájú wa, olórí wa, Bọ́dà Láti, ipò àgbà lọ́lọ́run gbé yìí sí, ọlọ́ọ̀dẹ̀ nígbà yẹn kó ń bẹ̀. Àwọn èèyàn ti dúró de ọmọ yín torí ọmọ yín ni Yomi jẹ́. Kò sí tí Yomi fẹ́ fi kún, ọmọ olórí ẹbí ló jẹ́. Àwọn èèyàn ti fẹ́ fi gbé ṣubú, wọ́n dẹ̀ ti mọ̀ pé bí náà làwọn ti lè gbé ṣubú àtọ̀dọ̀ Papariano. Àwọn Bọ̀dà Láti, ẹ̀yin tẹ́ ẹ̀ dójú tì, táwọn ìyá kan gùnkè wá tán ni ẹ má dójú tì, tẹ́ ẹ̀ dójú tì, gbogbo ìgbà tó tẹ́rù yín bá máa wúwo lọ́wọ́ yín, ọlọ́mọ bá yín sọ̀kalẹ̀ láti sọ di fúfúyẹ́ fún yín. Bọ̀dà Láti, ọlọ́mọ sọ ẹrù yín níbi tó ti wúwo, ọlọ́mọ sọ di fúfúyẹ́ fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Àìsọ bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Tí Yomi Fabiyi ṣe nínú Justice for Mohbad, tí Joseph Alọ́ba bá ṣe àbí family Alọ́ba tó bá ṣe, kò sẹ́ni bọ́dì tó máa bẹ̀rẹ̀ accountability lọ́wọ́ Joseph Alọ́ba. At the end of the day, àwọn tán mọ̀ dín nǹkan wá, ìgbà tán wọ́n wá lọ tí wọ́n wá bọ̀, á padà rí i pé ọwọ́ Yomi náà ló padà fi sí láti arrest bọ̀bọ̀ yìí. Ẹ sì já mọ kọ́ra wa lọ́gbọ́n, táwọn kó máa táwọn jáde sí wa, táwọn ní pé ẹ ní táwọn bá sọ, àwọn làwọn sọ, àwọn lè stand fún ni, àwọn dẹ̀ lè defend ẹ̀. Tí nǹkan yẹn dẹ̀ máa ṣẹlẹ̀ tọ́tẹ̀ ní lè defend ẹ̀, tó ṣe pé public náà lẹ́kọ̀ọ́ gbèsè ẹ̀ bá lọ́rùn. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Bọ́dà Láti kọ́ lọ́rùn mi lọ gbá, Bọ́dà Láti kọ́ lọ́rùn mi lọ làwọ. Ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ tó, Bọ́dà Láti náà ló assist mi, torí má assist mi náà ní ṣọ́ọ̀bù tí ò yẹ kó bọ́ sí ara Bọ́dà Láti ló fi ń bọ́ sí wọn lára. Ẹ dẹ̀ máa gùn kẹwàá, máa sọ pé ẹ̀yin lè stand fún, ẹ̀ lè stand fún kankan. Ẹwẹ́ ọṣẹ àwúre láti mọ fi gbà kọ ìyẹn tó ìyẹn àsìkò yẹn tó ti jù, ó ti káàsì, ó tún di pé ká tún máa sá ká máa bu èrò àjàtúká sáàrin ara wa síra wa. Kí ló ṣe kí ni lérí kí ni lérí ikú ọmọ 26 years? Ibi tó ń dún ẹ̀fẹ́ túká. Ẹ jọ́ tó lọ́la, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run lórí gbogbo tá a bá ń ṣe. Gbogbo tẹ́mi jáde ọmọ wo ni kókó yín bá ṣe lórí justice, Ọlọ́run mọ́sà fi bí mi kó fi bí ọmọ mi. Kí ló dé? Kò sẹ́nìkan tó pé tán lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bí tá a bá kù sí, ẹ jẹ́ ká túnra wa ṣe síbẹ̀. Mr. Yomi, gbogbo tó bá wo ṣẹlẹ̀, Mr. Yomi, ẹ ṣe mistake tó pọ̀. And then another thing tí màá sọ fún Mr. Yomi Fabiyi ni pé tí ó bá ti ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti èèyàn, tẹ́ ẹ bá ti sọ lákọ̀ọ́kọ́, tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kejì, táwọn èèyàn ti ló tó, gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń ṣe láyé, ẹ má tún padà, ẹ má repeat síbẹ̀ mọ́. Àwọn tó bí àwa, ẹ̀kọ́ tó fún tó kọ́ wa ní pé ká máa rántí nǹkan kan tá a bá fẹ́ ga láyé, tá a bá dẹ̀ fẹ́ ṣubú, ká tún máa rántí nǹkan kan. Oore tá a bá ṣe fún yàn, ká máa gbàgbé ẹ̀. Ìkà téèyàn bá ṣe fún wa, ká máa gbàgbé ẹ̀. Ìkà téèyàn bá ṣe, oore téèyàn bá ṣe fún wa, ká dẹ̀ máa rántí ẹ̀ ní gbogbo ọjọ́ ayé. Ọ̀nà téèyàn fi ń gbà, téèyàn fi ń là ní, ọ̀nà téèyàn fi ń là nìyẹn. Ẹ jọ́ tó lọ́lọ́, Mr. Yomi, ẹ ṣe correction yín.
Olórí ẹbí, ẹ ṣé gidi gan. Paparano, I really appreciate. Thank you, everyone.
Ta ló kù? Under
Undercover.
Undercover.
Uncle Lati, good evening, good afternoon or good evening.
Oh, sorry.
This is Undercover 001. I came to greet you. Uncle Lati, how are you?
Thank you very much.
You good?
Not bad by yourself.
Okay, I'm good, thanks. I just thought to greet you. Just stay strong, be yourself. Everybody respects you for your integrity and for what you represent. Okay? That's all I can say to you. Have a good one.
Thank you very much. Thank you very much. Thank
Okay, bye.
Ẹ wọ Olúwa.
Hello.
Ẹ wà mí.
Hello, sir.
Ẹ wà mí baby.
Ẹ káàsán, sir.
Ẹ wà mí baby.
Mo kí gbogbo ilé o. Ẹ káàsán o.
Baby mi.
Ẹ káàárọ̀. Ẹ kúrọ̀lẹ́ ibikíbi tí gbogbo yín bá wà. Ọlọ́run Elédùmarè á túbọ̀ wà pẹ̀lú gbogbo wa o.
Mi.
Ṣé rí àwọn ènìyàn, ènìyàn lènìyàn máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Wọn àbúrò gan kan bíyàn nínú ilé kan náà, ìwà wa ò lè dọ́gba. Ṣé mọ̀, bọ́dá láti ẹ ṣáà máa bínú, ẹ wà patient. I understand it's not easy. You're dealing with the public and different people with different characters. Olúkálùkù ṣe mọ nǹkan tí wọ́n ṣe ó yàtọ̀. Àdúrà tèmi pé mo mọ̀ pé bó pẹ́ bó yá, Mohbad ó máa gba adjustment, ó máa gbà ṣá justice, sorry, ó máa gbà ṣá ni, because sometimes we all get fed up of all these stories and stories and stories, but nǹkan tó bá máa dáa bó ṣe máa kọ́kọ́ rí láti bẹ̀rẹ̀ náà nìyẹn náà. So mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run ọba, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe wàhálà pé kán rí justice yìí, ẹ̀ ní ṣe lásán. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín. Ọlọ́run á ṣàánú yín, because kò easy kéèyàn jókòó, gbogbo nǹkan téèyàn fẹ́ ṣe pọ̀, kéèyàn máa sọ̀rọ̀, kéèyàn máa ṣe, kéèyàn fi gbogbo nǹkan tó ń ṣe lẹ̀ láti máa fi gbọ́ tẹni ẹlẹ́ni. Wọ́n dẹ̀ ní, Olúwa, ẹni tó bá fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa gbọ́ tiẹ̀. Olúwa Elédùmarè á gbọ́ ti gbogbo wa o. Kọ́nà Elédùmarè kó ṣàánú wa. Ẹ má jà o, èmi ò like ìjà tí then bọ̀dá onílé, you're such a good man, very quiet, very decent, very unique. Yes, sometimes they say silent is golden. Of course, téèyàn bá sọ̀rọ̀ kò mí pé èèyàn mọ̀rọ̀ sọ gbà mí. Èèyàn kàn wò pé, well, èèyàn fẹ́ sọ̀rọ̀ sí ni, that's how it should be. Kò ṣe pé ẹ jẹ́ fool, no, you're not a fool. You just don't want, you're just facing what you're facing. Pé justice for Mohbad and face the, we can't, a bá ń gba bí tá à ń gba bí tá à ń bára wa jà, bá láti ẹ̀ ṣe fẹ́ rí justice yìí gan pàápàá. Ẹ yẹ pé gbogbo ẹni tó yẹ kí àwa tó yẹ ká wa, gbogbo wa náà là ń bára wa jà. Sometimes I don't talk too much, kò ń yé mi. I don't understand pé kí là ń jà fún. Ọmọ kékeré lẹni tó kú yìí. Àmì èèyàn tó dẹ̀ pé á ti bírú ẹ̀ lọ́mọ, tó ti bí ìtọ́jú lọ́gọ́ lọ́mọ. So àdẹ̀mọ́ wáyé tó jẹ́ pé gbogbo gbàṣà ìjà ìjà ìjà, I don't understand. Kò ṣe pé tí wọ́n bá gba justice tán sí ogún mọ́bà ò kọ́ anybody now. Àwọn family ẹ̀ náà ló máa gain in bẹ́ẹ̀. This life is too short. I don't even like fighting, to be honest, because nobody knows tomorrow. Èní gan tamú yìí, ẹni tó yìí máa kú á kú. Ọ̀la náà, ẹni tó yìí máa kú á kú. Ọlọ́run wà ní jẹ́ kí gbogbo á kú báyìí. Kọ́nà kó dúró ti gbogbo akọ́ mọ́kàn bá balẹ̀. Gbogbo ọwọ́ tó bá ṣẹ́gun sí kó dúró jẹ́. Ká take care of our mental health sometimes, because sometimes tábà ṣọ́ra gbogbo kíní gan lè affect mental health èèyàn. I don't think it's really good enough. I understand, we're all human beings. We have to fight, we have to argue, but at the same time, we just have to be a bit patient. And causes, let me talk about causes. Téèyàn bá ń ṣe èpè, ó ní bẹ́pè ṣe ń rìn o. Inú ilé tó ti ń ṣe, ìwọ tó ń ṣe, ẹni tó ń gbọ́. Èpè, kí là ń ṣépè fúnra wa fún? Àmọ́ra wa rí nà. Mi lè pé mo lè pàdé many people gan títí kí n mọ̀ pé, ah, this is this. Orí bíi náà ni gbogbo wa náà ti pàdé. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ipò ní jẹ́ tiwa, ọdún ló ń lọ sópin. Lágbára Èdùmàrè, gbogbo tí olúkálùkù bá ń fẹ́ nínú ọdún yìí lọ́lọ́run máa fi fún yín o. Gbogbo tẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run kí ọdún yìí tó parí, Olúwa fi lé yín lọ́wọ́. Kò wá sẹ́nikẹ́ni tó máa gbọ́mọ sínú gbogbo yín lágbára Ọlọ́run. Irú yìí tí wọ́n ṣe fún bàbá Mohbad, tí mo mọ̀ pé inú bàbá yẹn náà ò dùn. Wọ́n ti yẹ pé his fault is in one or two, which I don't dictate on people's fault.
Ọlọ́run ní jẹ́ káà náà rí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ o. Kọ́lọ́run jẹ́ kó rí justice, kí gbogbo ẹ̀ tí ẹ̀ kúrò ńlẹ̀. Tá a bá máa fi mú January sí, a máa sọ pé it's going to 3 years. For how long? And this boy is still laying in the mortuary. It's so sad, but that's all I have to say. Agbára Èdùmàrè, inú gbogbo yẹn á dùn, ọkàn yẹn á balẹ̀ o. So kò jù bẹ́ẹ̀ lọ. Thank you, bye bye.
Ẹwà ní sẹ́. Ìsè ẹwà. Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan ìyá wa. Ojú òní tí wà. Pet cage. Pet cage.
Ẹ jẹ́ Queen máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ later.
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, wàá sọ̀rọ̀. Bí ìgbà tí ń bá lọ kó tó sọ̀rọ̀. Alákọ̀ ti pọ̀ jù. Ó wà lára ẹ̀. Ẹ ṣé gan jàre, ẹ̀yin tiwa. Ẹ̀yin tí wá. Ẹ ṣé gan o. Kẹ́mi.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ kú iṣẹ́ sà.
Ṣẹ́wà.
Hello. Mo wà okay. Mo kí gbogbo ilé o, ẹ káàsán o, everybody. Uncle àti ẹ wo. Ẹ ṣáà má bínú. Àgbà ló ń gbà o. Ṣó yé yín? Ẹ má bínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Because nínú platform yìí, ah,
Àgbọ̀yìn o.
Láti ara yín, èmi ń kọ́gbọ́n o pọ̀ ní orí. Ẹ má bínú, ṣẹ gbọ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ má bínú.
Ẹ ṣé gan.
Àgbà ló ń gbà o.
Ẹ ṣé mà.
Mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan.
All right, sir.
Bye.
Mo kí gbogbo ilé o. Bàálà tẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa fún yín ṣe lágbára Ọlọ́run. Gbogbo àwọn ìyá náà, gbogbo àwọn ìyá wa náà ti sọ̀rọ̀. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ẹ̀ ní dẹni ẹ̀yìn lágbára Ọlọ́run. Tẹ́ fi dúró lórí justice iṣẹ́ tí wọ́n fi ń ṣolórí, ẹ̀ ní dẹni ẹ̀yìn lágbára Jésù. Gbogbo nǹkan tó máa sọ fún yín kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ sọ pé ẹ ti gbà. But àgbàlagbà ní ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ máa ṣe. Just do nǹkan tí mind yín bá sà sọ fún yín òní kẹ́ ẹ ṣe. Kẹ́ ẹ dẹ̀ wà very careful. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín nìyẹn. Ẹ̀gbọ́n wa tó ṣọ̀, Ọlọ́run máa fún yín làákàyè lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan. Lagata.
Olórí ẹbí, bàbá, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀, ẹ kú àgbà. Àgbà yóò ní kò ní di àgbàyà lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ gbogbo bí ẹ platform yìí náà ṣe rí, platform peace náà ni. Ẹ jẹ́ understand. So mo dẹ̀ mọ̀ pé gbogbo everybody náà ti sọ ìtọ́ máa sọ ń bẹ̀. Ṣe get? So Ọlọ́run á dẹ̀ jẹ́ kí oníkálukú ká létí gbọ́ràn, ká dẹ̀ ṣàtúnṣe níbi tí ẹ ká ti ṣàtúnṣe. Ẹ mo kàn fẹ́ quickly digress a little bit. Ṣé wàá ń bẹ̀ sàbúrà láti?
Mo ń gbọ́ ẹ̀.
Ọkọ̀ gbé mi débẹ̀, ó ń bọ̀ lókè, ó fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ everybody àti lọ́wọ́ ẹ̀yin náà. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ibẹ̀ yẹn, so ó máa wá sókè láìpẹ́. So ó fẹ́ fásitì yìí dúpẹ́ lọ́wọ́ everybody, so màá dúró de kó wá sókè. Ẹ ṣé gan sàbúrà láti ẹ ṣé gbogbo ilé, mo kí gbogbo ilé o. Màá sọ díẹ̀ níbẹ̀, màá gbẹ́nu dákẹ́. Thank you.
Ẹ sọ díẹ̀ nínú ẹ̀kẹ́ gbẹ́nu dákẹ́. Ṣé bí àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìndì. Ẹ bá mi bẹ̀ wọ́n.
Are you talking to you?
Ẹ bá mi bẹ̀bẹ̀ o, bẹ̀bẹ̀ o, bẹ̀bẹ̀ o.
His education she's a calm.
Ẹ bá mi bá aláṣejù kó jẹ́ rójú ṣe ilé ayé mi. Ẹ bá mi bẹ̀ wọ́n o, yé. Ẹ bá mi bẹ̀ wọ́n. Ọkọ̀ gbé mi débẹ̀. Ṣé wọ́n ti ṣe bẹ́rẹ̀ àyẹn?
Ẹ brother, tí bẹ́ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀rẹ̀ yẹn, àwọn èèyàn wà confused sir. Wọ́n fẹ́ plaster kó ṣe tiles sí orí ojúrí ẹ̀ ni.
Ẹ
Ẹ èèyàn wá ń bá mi pé àjọ máa ṣe bẹ́ẹ̀rẹ̀ àwọn mi nírọ̀ pé wọ́n fẹ́ ṣe kinní ẹ sí ojúrí, wọ́n fẹ́ fi tiles sí ni. So Alright, okay, dábọ̀ náà lọ́wọ́ dẹ̀. Ẹ jẹ́ mute. Alright, sir.
Ah, gbé mi débẹ̀, account gbé mi débẹ̀ ni. Ah, wò lọ́wọ́n ọba.
Ẹ káàsán sà.
Báwo ni?
Hello data. Mo kí gbogbo platform sá o. Ẹ ṣe wọn jọ sá, ẹ ṣe, mo dúpẹ́ o. Àní fi lè sọ fúnra wa lágbára Ọlọ́run. Ibẹ̀ náà ni mo wà báyìí sà. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni mo wà báyìí. Wọ́n ń ṣe lọ. Iṣẹ́ yẹn ń lọ lọ́wọ́ báyìí. Iṣẹ́ yẹn ń lọ lọ́wọ́ báyìí sà.
Alright. Ọlọ́run á pọ̀ ẹ̀ṣẹ̀, Ọlọ́run á dúró tì wọ́n.
Ọlá tó jẹ́ pé méjì ni wọ́n ṣe pọ̀ tó wọn àti ti daddy ẹ̀, torí ẹ̀ láyé pẹ́ by now lóyún tó fi jẹ́ pé a ṣì wà bí by now. Tó báyìí bẹ́ẹ̀ ni wọ́n máa ti parí ẹ̀ látàárọ̀.
Alright.
Ẹ ṣeun sà, ẹ bá mi kí everybody sà.
Ìjọ ẹjọ, ẹ má bínú kẹ́ tó lọ. Olórí ẹbí, ẹ káàsán. Good afternoon, everybody. Ọkọ̀ gbé débẹ̀, ẹ káàsán. Ẹ jọ, ẹ má bínú.
Ẹ káàsán ma.
Píkṣọ̀ mi ló ṣì wà ní ẹjẹ yọ kúrò ń bẹ. Ẹ jọ. Ẹ jọ.
Kí lẹ sọ?
Píkṣọ̀ mi ló ṣì wà yẹ.
Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Perry ló ń sọ̀rọ̀. Perry.
Okay. Ah, sorry. Ah, Aunty Perry.
Sá, ẹ káàsán.
Ẹ ra mà, ẹ kújọ́ mẹ́ta.
Ọkọ̀rin yọ, yes sir.
Wà ẹ ra mà, ẹ ṣeun gan, ẹ ṣé, mo dúpẹ́. Máa yọ tí bá ti drop lórí live sí màá bá yọ.
Okay, ọ̀rẹ́, ṣé gan. Thank you so much.
All right, ma. Yes, ma. Yes, ma. Ẹ ṣeun gan ma, ẹ ṣeun sá o. Ẹ kí everybody o.
Olórí ẹbí, ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan. Really appreciate. God bless you.
Olórí ẹbí.
Thank you.
Ẹ ṣeun sá o. Ẹ ṣeun gan. Làgàtà, ẹ ṣé o. Ẹ bá mi kí everybody sá o. Ẹ ṣé, mo dúpẹ́ sá o.
Ìwọ náà ó kó àdúró tì, ó kó àdúró tì ẹ̀.
Ojú òní tì yín o.
Ọlọ́run á dúró tì ẹ̀ lágbára Ọlọ́run. O ò ní ṣọ́kú máwọn òbí ẹ lójú, o ò ní fọjọ́ lọ́jọ́ lọ lágbára Ọlọ́run.
Àmín sá, àmín sá. Àmín, àmín.
Ọlọ́run á sọ gbogbo wa. Thank you.
Àmín sá. Ẹ ṣeun sá.
Thank you for being there for her.
You're welcome, sir.
All right. Damlog.
Olórí tíá tíá tíá.
Bóòní.
Sá.
Mo ní bóòní. Sọ̀rọ̀.
Àdúgbò fọlọ́run sá dúpẹ́. You are looking good, sir.
Thank you. Tó ń jẹun ni.
Máa mọ ẹ̀ka bùkún.
Bàrà tí wọ́n pẹ́ mi ò ṣe mo sọ ọjọ́ kan ẹ̀mọ́ lẹ́yìn platform yìí nìkan. Tàgà Flabo, Bebo, Rumbo, Debo, Ìbáni sẹ́.
Ẹ idán mi gangan, idán mi gangan, iṣẹ́ mi gangan, idán ó pọ̀.
Ó pọ̀ yẹ̀yẹ̀.
Ọmọ báyọ̀jà.
Àwọn ọba kí gbogbo lé.
Bàbá kí gbogbo ilé o.
Hello.
A lè sọ̀rọ̀ fẹ́ni kankan nínú ilẹ̀ yìí.
Abiroya.
Àlejò dé báyìí kí báyìí dé báyìí ká wá sọ̀rọ̀ kó àtògbò kí ló kan ayé.
Kí ló kan Gaza wa?
Ọlọ́run.
Ọ̀gá mi sílẹ̀.
Engineer Okwu Àtòbò.
Ara nìyẹn o.
Engineer Okwu Àtòbò wà.
Ó ní kókó alágbo jẹ̀dí, alágúnmu jẹ̀dí.
My brother, I greet you.
Mr Samson hog.
Owó ní kókó, ẹkùnrin ọjọ́ o.
Ah, Eriki, ah, ẹ má bínú, ẹ dákun. Ẹ kùnà ẹkùnrin ọjọ́, ẹ kù náwó, ẹ kù náwó náà, ẹ kù tọ́jú wa. Ẹ̀yin gẹ́gẹ́ lẹ tọ́jú wa ní.
Ṣé ẹ wà?
Adúgbò fọlọ́ wa.
Ṣé ẹ wà pa? Ẹ ra sà.
Adúgbò fọlọ́. Gbogbo Àbújá ń kọ́ mẹ́.
Àbújá wà o. Òru ni mo délé nìkan bíi 12 mo délé lọ́jọ́ yẹn.
Ẹ ra wa. Ah, ó gbà wá náà ká tó délé díẹ̀, ẹ wà pa ìyá ọ̀dọ̀ dá ọ̀dọ̀ gbémi débẹ̀.
Èmi ti jí kúrò ní Ondo State láti nǹkan bíi 6 mo ti kúrò ńbẹ̀.
Ẹ̀ẹ́ sásáré ti lọ wọ mọ́tò lákùrẹ́ àbí?
Ọ̀rọ̀ ojú ọ̀nà wa yẹn ò dáa. Mo wá lọ wà lákùrẹ́, ojú ọ̀nà wa yẹn ò dáa.
Ẹ mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Pé kí n tó délé lọ́jọ́ yẹn.
Ṣebí sásá náà ni ẹ ti lọ wọ mọ́tò?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok.
Yes, sir.
Ẹ rà mà.
Mr. Samson.
Daddy Samson.
Olórí ẹbí.
Chairman, Chairman.
Olórí ẹbí, ẹ kúrọ̀lẹ́ àbí ẹ káàsán, ẹ pẹ̀lẹ́, ṣọwọ́yá.
Chairman. Alhamdulilayi, adúpẹ́.
Olórí ẹbí, ṣẹlẹ̀ fún mi ní bíi 2 minutes. Ẹ káàsán gbogbo panelist, mo kí yín everybody.
Floor is yours.
Olórí ẹbí, I've been on the window. Ah, why am I hearing myself?
Ṣáàmà, ẹ mute, kẹ mute padà.
Ẹ bọ́lẹ̀ kẹ́kùn padà.
À ń gbọ́ yín. Ah.
Ọ̀n bọ̀ ẹ ọ̀n ẹ kò ní wọ́n fẹ́ wọlé padà, máa wọlé padà.
Okay. Yeah, ẹ káàsán everybody. A kú kó lè dá. Mo kí gbogbo àwọn panelist, everybody, ẹ kú àpérò. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ náà kó dà. Eré kó lè dá náà dà lẹ́ ń sá. Mo ti ń wà lórí window for some time tí mo ti ń gbọ́ different commentaries. Ìmíì màá kàn ignore ẹ̀, ìmíì màá kàn wò pé ẹ wò ó, tó bá yá, Ọlọ́run á yanjú gbogbo ẹ̀, because it will get to a point you don't even know where to fi sí ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bọ́ ilé tí mo kàn fẹ́ dá sí, lórí ẹbí láti snare solution snare ọmọ ìyá kínní kan snare mi ìmọ̀ràn tí ìyẹn ọmọ ìyá kínní.
Ọmọ Ọmọ ìyá Celestine.
Ọmọ ìyá Celestine.
Ọmọ ìyá Celestine, ọ̀ṣọ́fà snare.
Chairman, ẹ wọ́n kẹ́ ẹ mọ jíngù yẹn pé ẹ lọ kọ́.
Ọ̀ṣọ́fà snare.
Ṣé ti gbọ́, chairman? Tẹ́ wọ́n mọ̀ pé ẹ mọ jíngù yẹn pé ẹ lọ kọ́.
Pé kí ni pé kí ni?
Tẹ́ ẹ bá mọ jíngù yẹn lò, ẹ lọ kọ́, ẹ má sọ rárá. Ẹ ti understand, ẹ lọ kọ́ sà.
Ìgbọ́n kankan mọ́.
All right.
Làgàtà, mi gbọ́, kí nìyẹn?
Mo ní pé tẹ́ ẹ bá mọ jíngù yẹn pé ẹ lọ kọ́ sà. Ẹ bá ti fẹ́ wá, ẹ bá ti fẹ́ wá sọ, kẹ́ lè mọ sọ dáadáa. Ẹ ti understand. Ẹ má máa sọ lábàbọ̀, ẹ má lọ di are you talking
Ẹ máa kọ bàbá. Are you talking to you? So, olórí ẹbí, mo ń gbọ́ oríṣiríṣi gbàsgbòs, Yomi gbàsgbòs, Naimoli, ọmọ success. Mo ti ń gbọ́ different things, but sometimes màá kàn gbé gbó ẹ fi mí lẹ̀ jàre. But eléyìí tí ó wá ṣe kókó ni pé olórí ẹbí àti Yomi, ah, ó dàbí pé èṣù fẹ́ kí kíní kó má ṣe é ṣe. I'm just here to appeal for something. Even though I don't have the kúlẹ̀kúlẹ̀ of everything, because gbogbo ọkọ ni máa ń fi ọkàn sí, èmi máa thank it to be pé ẹ wo, ẹkún kálukú máa ṣe ètò òun. But I just spoke to Yomi in the last yeah, 3 minutes ago now. Mo bá sọ̀rọ̀ mi ìfẹ́ ká fi sọ̀rọ̀ abẹ́lẹ̀, mo ní kó wá síbí báyìí, kó wá dì pẹ̀lú olórí ẹbí directly. Nǹkan kí nǹkan tó bá wà ń bẹ̀, fèsì olórí ẹbí, ẹjọ́ sọ. Àgbà máa ń ṣe ọmọdé, ọmọdé máa ń ṣe àgbà, ilé ayé láti bá. Fèsì olórí ẹbí, talk it over. I ah, chairman, irọ́, no, don't do it that way. Fi comment section lẹ̀, fi panelist lẹ̀, fèsì olórí ẹbí. Tí wàá tó olórí ẹbí tẹ bá ti jọ, tí ọ̀rọ̀ yẹn bá ti smooth, olórí ẹbí will know how to control the narratives and control the panelists. Débi pé everything á tún máa ṣe kí ni, a máa lọ ní Serengeti. Okay, so he is currently driving. Bí a ò ní kí n fún òun ní few minutes. Ẹ jọ̀ọ́, olórí ẹbí, it's just a personal appeal. Whatever tó bá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, I am not in the know, but I don't want to be in the know. Àgbàlagbà ní gbogbo ẹ̀yin méjèèjì. Àtàwọn àgbà àgbà snare kan àti lagata snare kan tó wà lórí platform. Ẹ jọ̀ọ́, èmi máa ń rí i pé ó dẹ̀ pé tí nǹkan bá ti ń bọ̀, tí nǹkan kan bá ti ń bọ̀ tó fẹ́ gbé wa débi tá à ń lọ ní sùúrùtù ṣáà máa ṣẹlẹ̀ ṣáà ni. Sùúrùtù yẹn ṣáà máa dá gbogbo nǹkan rú ṣáà ni. Àtún wá padà sẹ́yìn. Ọ̀rọ̀ yẹn dàbí orin bàbá mi kan, Barrister ni. Ó ní agbéra látẹ̀kọ̀ á lọ sí Ìbàdàn. Àti sáré dé Ṣàgámù, wá sọ pé dírẹ́fà ò sáré tó. Ó yá, padà sékòó ká lọ gbé fún dírẹ́fà míì tó fẹ́ mọ tó mọ eré sá. Àwa ṣẹ̀ wá padà sékòó, àwa gbé fún dírẹ́fà tó wá mọ eré sá. Ṣé 20 minutes ló fẹ́ fi dé Ìbàdàn ni? Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. I have spoken to him.
Alágbọ̀rọ̀ Ọlọ́run, if he has time, tó bá ti wá sórí platform, ẹ bá mi control narratives. Nǹkan tó bá wà ń bẹ̀, ẹ jọ yanjú ẹ̀.
Èmi ò dúró chairman.
Gbà ṣẹ̀mí ń bẹ́ lò ṣẹ̀mí ń bí ẹ́.
Chairman. Chairman.
Yes.
Èmi ò ní issue pẹ̀lú Yomi.
Yes. Ní ẹ̀ mú ń gbọ́.
Èmi ò ní issue pẹ̀lú Yomi. Yomi ló ní issue pẹ̀lú wa. I don't have any. Ìjọ́ lẹ gbọ́ tí mo borí yàtọ̀ sí ìtaṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá yìí. Ṣẹ̀gbọ́n, ó ń ṣẹ̀ mí bẹ́ẹ̀, mò ń mú mọ́ra. Bí àgbà dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Mi ò ṣe pé mò ń complain nípa àbí kí n máa gbọ́rọ̀ ẹ̀ wá sí panelist, no, or kí n máa drag ẹ̀, no, mo mú mọ́ra ni. Mo wò pé ipò tí mo wà ní ipò tóun náà wà ní. Èmi ò ní any issue pẹ̀lú Yomi rí, but kó o lè máa bú wa, kó máa bú mi tó bá pẹ́ mi nìkan ló ń Ẹ máa gbọ́, tó bá pẹ́ mi nìkan ló ń bú sí kò bá dà.
Á ó máa wá, á wá sọ́dọ̀ yín. Tó bá ti wá, ẹ control panelist.
Ẹ máa gbọ́, tó bá pẹ́ mi nìkan ló ń bú sìn mi, màá fi ṣoṣùn, màá fi para. Níjọ́ tó ti ń bú mi, mi ò dá lóhùn, but àwọn Fans tó lọ mú àwọn ẹni ẹlẹ́ni tó ń support platform yìí tó lọ mú sọ́wọ́, mo gbọ́dọ̀ tí n bá jà fún wọn, ta ló fẹ́ jà fún wọn náà?
Àfẹ́para.
Ẹ ṣe àmà, ta ló fẹ́ jà fún àwọn tó ń support platform?
Ara ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ni.
Ta ló fẹ́ jà fún wọn? Nítorí pé wọ́n ti ń support platform tó ti mọ̀ pé wọn ò lè tán live chat, ó wá ń bully wọn. Ó lè máa bully wọn kí n máa wò ẹ́ náà. Wọ́n jọ èmi lójú tí wọ́n bá jọ òun lójú. Wọ́n jọ mí lójú. Àwọn tó wà wájú mi yìí, wọ́n jọ mí lójú gan-an. Ah, wọ́n jọ mí lójú. Nítorí ẹ̀, gbogbo ìgbà tí n bá gbé bùkátà wá, wọ́n gbà mí ń gbá òjò, èmi náà gbọ́dọ̀ gbà wọn. Mo lè jà fún wọn dọ́là. Yomi ò lè máa bully wọn kí n máa wò wọ́n náà.
That's correct. That is a very correct thing. Anyway, he's going to come to your platform.
Burlington Burlington supporter ni.
Ẹ ṣáà control, ẹ control platform yẹn.
Ó wà mo ti gbọ́, mo ti gbọ́, ẹ máa gbọ́.
Kó dẹ̀
Burlington is one of my supporter lórí platform yìí. Ó block wọn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú gbogbo wọn. Mọ̀mí Adéwùnmí Adéṣídà, ó bẹ̀rẹ̀ sí ní bú gbogbo wọn. Ṣé kí ṣé nítorí pé àwọn èèyàn ò lè tán live chat, wọ́n kọ́ wá fún ẹ lẹ́sìn, ó ti rí pé àwọn èèyàn ò lè tán live chat. Èmi náà mo dẹ̀ lè gbẹ́nu wọn sọ̀rọ̀, èmi mo lè jà fún wọn náà. Kò lè máa bully àwọn fans mi kí n máa wò náà.
Bẹ́ẹ̀ni.
Chairman, Ẹ káàsán sir.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mi ò ní Ẹjọ́ wọn sọ̀rọ̀ lọ́wọ́
Bẹ́ẹ̀ni, I understand that. Èmi ṣàkànfẹ́ olórí ẹbí, ẹjọ́ ẹ try. Olórí ẹbí, ẹ try. Èmi náà ti gbọ́ nǹkan tẹ́ ń sọ ti yé mi, ṣùgbọ́n ẹ try. Ẹ jọ.
All right, ẹ ṣe gan.
Ṣẹ̀mí ń bí ẹ náà, tó bá tẹ bá ti sọ, ah, ó lè máa ṣe gbogbo yẹn sáwọn èèyàn mi náà, irú rubbish nìyẹn.
Chairman, ẹ má kà sọ sà.
Má jẹun. Má tún jẹ Àgbàyà yìí, àgbàyà yìí ìwọ lọ jókòó.
Chairman, ẹ jọ̀ọ́, ẹ má kà sọ sà. Bẹ́ẹ̀. Chairman, Ẹ Yomi tó yẹ kó lọ bá Kó lọ sọ fún ibodò ń bọ̀.
Mò ń bọ̀. Mò ń bọ̀.
Ó wá ń bá èèyàn fẹ́ èèyàn fẹ́ kọ́yàn lẹ́sẹ̀.
Mi ì fẹ́ sọ̀rọ̀ anybody lẹ́yìn.
Ó attack àwọn bákà ẹ̀, àwọn foundation ẹ̀.
Listen. Sakuma, hold on.
Kò sí Sakuma kankan bìkan. Ẹ tó yẹ kẹ́ lọ bá sọ̀rọ̀, ẹ lọ bá sọ̀rọ̀.
Sakuma, hold on, hold on.
Sakuma, ẹ hold on.
Máa ní jọ.
Ẹ hold on.
Ah, ẹ tó yẹ kẹ́ lọ bá sọ̀rọ̀, ẹ lọ bá sọ̀rọ̀.
Ẹ hold on.
Ibi ìkọ́ ló máa wá irọ́, chairman.
Sakuma.
Ibi ìkọ́ ló máa wá.
Sakuma ṣe kó má wá síbi.
Ah, Many of us
Ẹ ó dá ń gbà yẹn.
Sakuma, ẹ bá jẹ́ kí chairman give submission wọn tán náà sàkẹ́
started from no.
Ẹ jẹ́ kán give submission títí wọn náà.
tó sọ̀rọ̀, Sakuma.
Ah, ẹ má interject wọn.
Kò sí sọ Ok o.
Ah, a mọ̀ pé àgbàmọ̀dàrú lẹ́yìn, ẹ ní sùúrù.
Èmi mọ̀ ọ̀rọ̀ Sakuma. Ẹ bá mi ju Sakuma sínú, ẹ bá mi ju sínú cage tàbí kẹ́ ju sí comment section for now. Tí n bá ṣe tán, lè máa bọ̀ lókè.
Ẹ má dà lóhùn jàre.
Gbogbo ẹ̀ náà àti ó ṣe gbogbo ẹ̀ náà, ẹnu báyìí náà la fi máa sọ, ìdí la fi máa jókòó. Gbogbo olórí ẹbí ọkùnrin, onílé ọkùnrin, làgàtà pet cage, you yourself Sakuma, àgbálẹ̀ nìyẹn. So ẹnu yìí la fi máa sọ, ẹnu yìí náà ni. Má bínú dẹ̀ ló máa gbẹ̀yìn, ó dẹ̀ má bínú ló máa gbẹ̀yìn ẹ̀ náà. Ìgbà tí nǹkan obìnrin àbí ó fẹ́ kó jẹ̀mí àti kámárẹ̀ àtọ̀lé làjọ ń fà á tàbá tó wáyé àti àtọ̀lé sí ìmọ̀ nǹkan tí màá sọ. But please, anytime tó bá wá, olórí ẹbí, you handle panelist comment section and see how you can resolve all matters amicably.
Ìyẹn ò ṣe problem. Àwọn comment section mi wà òkè. Ẹ máa gbọ́ ṣáàmà, àwọn comment section mi wọ́n wà òkè tán bá tọ́ wọn kì í bínú. Wọn ò dẹ̀ ní máa fún mi.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ chairman. I want to ask a question. Please, this is your time, but I have the right to ask question. Nínú ìgbà tí
Ah, Sakuma.
No, mo fẹ́ béèrè question ni, mo ń gbé comment.
Sakuma.
I want to ask question. Àtìgbà tí Yomi ti dé orí J4M, gbogbo fracas tó ti ń látòrí Kudi, Bossman, gbogbo àwọn tó ti bájà, ta ló padà tó lọ bẹ̀? Gbogbo àwọn tó ti kọlù, ta Ta ló padà tó lọ apologize? Ta ló padà tó lọ ṣe correction? What makes you think he will come to this platform and apologize and do the correct thing? This is an antecedent, and you know you are a professor now, Mr. Man. Ah, please, it's a question. I'm not making statement.
It's okay.
Just answer me. Thank you, sir.
Yeah, I understand your question, but for the fact that you have not done that from your past antecedents, that does not mean that you cannot take a U-turn in one day. It doesn't mean, like I said, I spoke to him. Àṣẹ parí ọ̀rọ̀ tí pé 3 minutes ń sìn. So, and I know what we said, even though ó ń tà láti explain so many things, mo ní, I explain, mi ì fẹ́ explanation, mi ì fẹ́ jẹ́ ká sọ lórí platform. Nǹkan tó bá ń dùn ẹ́ lọ́kàn, sọ síta. Jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan báyìí ni ló ń bí mi inú, nǹkan báyìí, sọ síta. Jẹ́ kí lórí bí náà sọ tiẹ̀. Then two of you on the platform, psh, it can be solved. Nígbà tá a bá parí kan gba la fẹ́ jà mí.
Sorry, Mr.
Gba la fẹ́ jà mí.
Chairman. Mr. Chairman, sorry.
So please, what I'm saying is, whenever it comes, olórí ẹbí, correct the narrative,
Ah, Ọlọ́run.
Mr.
hold the narratives.
Chairman.
Mi ò ní problem.
And Yeah, thank you, thank you, sir.
Ọlọ́run, mo ti gbọ́ sí yín. Mo ti gbọ́ sí
Mr.
Thank you.
Chairman, Olórí ẹbí dúró ná.
Petkeji.
Mr. Chairman, must you force an adult to apologize when he's not willing? Because if I can if I can listen to you, he's
Gbogbo wa ò lè sùn síbi kan náà ká kọrí síbi kan náà.
Mr. Pet, ẹ má jẹ́ kí wọ́n sọ máa instigate ìjà ìjọ nítorí Ọlọ́run.
trying to
Ẹ kí wọ́n ṣe nǹkan tí chairman sọ ìjọ náà.
he's trying to
Ẹ jẹ́ kí wọ́n ṣe the needful, Mr.
Sorry, Sorry,
Petket. Ẹ jẹ́ kí wọ́n ṣe the
Ẹ jọ sir.
question ni.
needful. Àgbáyé wà kó ní ọmọ tuntun wọ́.
Petsketch, Petsketch, sorry to interject you.
Ẹ má jẹ́ ká mọ̀ ṣe màdàrú.
Isaac Great TV, sir. Ẹ má bínú, sir. Olórí ẹbí, mo wà lórí platform nísìnyí, mo receive call kan. One of your follower, kódà show táwọn ṣe lénìí, òun ló ṣe ẹ̀ sí mi. She called me and she was in tears. Ó ń sunkún, ó ní kí n jọ kí n bá òun pe bọ̀dá láti pé kán jọ. Ẹ̀yin ẹni tóun nífẹ̀ẹ́ sí, kódà nípasẹ̀ yín lòun fi ń lọ sọ́dọ̀ Yomi wípé ńbo la fẹ́ káwọn lọ. I get, which is the truth anyway, but you don't spare a rod and spoil a child. Ẹ ti sọ tinú yín, ẹ ti sọ tinú yín, and thank God fún àwọn àgbàlagbà. According to nǹkan tó ń sọ, tó ti ń try láti mediate láàrin àwọn méjèèjì. Èmi á bẹ̀yìn, màá dẹ̀ bẹ̀ gbogbo panelist tó bá sọ wípé kí peace reign, kò sí nǹkan tá à ń fi jàgídíjàgan ṣe o. Ẹ jẹ́ kí peace reign. Ẹ get, in as much tolúkálùkù bá ti mọ àyè ẹ̀, mi ò rò pé issue wà nínú yẹn nígbà tá a jà dupò presidency. So tọ́ so tọ́ bá ti dé, tọ́ ti ní pé nǹkan báyìí la ṣe fún àwọn nǹkan báyìí lè ṣe fún àwọn, tí peace dẹ̀ reign, ká continue, ká get justice down wà. So kò sí nǹkan kan nú ẹ̀. So ẹ jọ, sir.
Onílé.
Olórí ẹbí.
Yes, sir.
Nǹkan tí Petkeji ń sọ ó dọ̀ wá parí nǹkan tí Petkeji ń sọ.
Olórí ẹbí, sorry, ẹ jẹ́ kí n parí statement mi. Ẹ jẹ́ kí n parí statement mi.
Petkeji ní ṣé chairman fẹ́ force adult? Kì í ṣe èmi ní ṣé ló ń rí fàṣẹ o. Ǹjẹ́ Yọ̀mí tí chairman wa ń bá bẹ̀bẹ̀ yìí, ǹjẹ́ Yọ̀mí ń ready láti ṣe the same thing tí chairman ṣe fún àwọn public tó gbá àbíkọ́ èmi kọ́ ló gbá lójú?
Thank you. Thank you, olórí ẹbí. Ẹ ti ẹ
Ṣé
Èmi kọ́ ló gbá
ti
mo lè dáhùn question yẹn,
lójú,
ẹ ti ń lọ.
sir?
àwọn public ló gbá lójú.
No,
Kò ń ṣe dandan kó wá bẹ èmi. Èmi ń sọ kó má kò nídìí láti bẹ èmi, but àwọn tó gbá lójú, àwọn tó tẹ̀ lójú mọ́lẹ̀, ṣó ready láti fà wọ́n mọ́ra padà?
now
Chairman, ǹjẹ́ ẹ bá a sọ? Torí ẹ fi èmi lẹ̀, yọ èmi out of this. Ẹ fi èmi, take me out of this, ẹ yọ mí kúrò náà.
No, now olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n complete statement mi.
Kájí pẹ̀lú public.
Now, ẹ mọ reason tí mo fi bẹ̀rẹ̀ question yẹn. Is not, yes, kínní ń gbóná. It's not compulsory pé èní èní ọ̀la ọ̀la it should come. He's a man, he's an adult. Let him put himself together and agree within himself pé, "Okay, I'm sorry about this. Mo fẹ́ ṣe àtúnṣe." It can be in a month time, it can be in 2 weeks time, but let it be within him. Kó má lọ jẹ́ pé torí wọ́n force ẹ̀ pé kó ṣe, ó kàn ṣe lásán. No, that is the best way.
Ṣé ẹ rí bí gbogbo ẹ ṣe ń lọ lọ́wọ́ nígbà yẹn? Kí ẹ ṣe pé báyà àwọn èèyàn mọ nǹkan tí wọ́n ń ṣe o, but nísìnyìí mo ẹsẹ̀ mọ̀ pé yes, lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn wá justice, àwọn tó nǹkan jáde ló pọ̀, àbí kò yé báyìí sìn? Ṣé ẹ rí pé àwọn èèyàn back down lórí case yìí, àwọn èèyàn really wá justice yẹn. So ẹ dákun tó Ọlọ́run, ẹ má jẹ́ kí kíní ó dàrú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kó lọ ní ìrọ̀wọ́lọsẹ̀ lágbára Ọlọ́run. A mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, inú àwọn other people, inú wọn dùn sí i. Tẹ́ bá rí gbogbo wọn, ṣe ni wọ́n fò sókè, ńṣe ni wọ́n ń jó, ni wọ́n ń kọrin, àbí kò ẹ̀ máa ṣe? So Ọlọ́run dojú tọ̀tá lágbára Ọlọ́run. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ yìí náà, Mr. Yomi náà máa, àwọn náà máa kọ́gbọ́n, because kò ṣe èèyàn kan kì í já wá dé, àbí kò yẹ máa ṣe? So àgbájọwọ́ la fi ṣe kíni kò la fi ń sọ̀yà, àbí kò yẹ máa ṣe? So Ọlọ́run ràn gbogbo wa lọ. So ẹ dáhùn tó Ọlọ́run, ẹ má bínú. So kí everybody, gbogbo àwọn ìyá wa náà, ẹ̀yin náà, ẹ dáhùn tó Ọlọ́run, ẹ má bínú. So Ọlọ́run ràn gbogbo wa lọ. Ẹ ṣé gan.
Ẹ máa tó yá sọ̀rọ̀ tó tó máa lọ.
Yes, sir. Ẹ kúrọ̀lẹ́ sir, once again. I greet everyone. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúlé o. Kúrò lọ́wọ́ yín lágbára Ọlọ́run, nǹkan tẹ́ fi ń ṣe olórí. Èṣù ò ní gbà lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ náà ni tí àwọn èèyàn ti ń bẹ̀ náà, ẹ jọ̀ọ́. A rí i pé àwọn èèyàn ti pè yín lórí. In fact, àwọn mummy wa tán wà affected by nǹkan tó ṣẹlẹ̀ gan. Mummy Adésídà, wọ́n wà ní comment section. Àwọn náà tún ń bẹ àwọn èèyàn pé kán jọ̀ọ́, kán jẹ́ kí everything die down, pé nǹkan kan. Kí ló wá kù táwa ń fẹ́? Wọ́n ní wọ́n mólè, wọ́n ní kó dúró, ó dúró, wọ́n ní kó ju tọwọ́ ẹ̀ sílẹ̀, ó jù sílẹ̀. Ìgbà táwọn kan try láti mediate pé kí nǹkan lè settle, pé bóyá nǹkan kan ṣé bí everything ṣe wá máa máa lọ náà nìyí ni. Ṣe bí àwọn àgbà náà, nǹkan tó ń lè ṣe náà nìyẹn, pé kí everything fi lè die down. Àwa tá a jẹ́ fan lásán gan, tá a ṣe kinní gan, ọkàn everybody ò balẹ̀. Gbogbo alẹ́ àná tí mo wà ní kinní, mo wà ń bi iṣẹ́, mo ò tí ì sùn láti àtàárọ̀ tí mo ti dé láti ibi iṣẹ́, mo ò tí ì sùn up to this moment. Gbàgbós gbàgbós left and right, kò wà healthy fáwa tá a jẹ́ fan gan tá à ń wò, not to talk of ẹ̀yin gangan tó wà affected directly. So ìgbà tí àwọn kan tó ti lọ bá Mr. Yomi sọ̀rọ̀ tán náà máa wá sókè, wọn máa ṣe nǹkan kan. Nǹkan tá à ń sọ náà nìyẹn pé kán ṣe apology. Eléyìí tó ti wá ń sọ pé kán máa lọ sẹ́yọ̀ kọ̀ọ̀kan pé nǹkan kan, does it work that way? So ọ̀dọ̀ àwọn mélòó náà fẹ́ lọ kán lọ máa ṣe lọ platform wọn lẹ́yọ kọ̀ọ̀kan kán lọ máa ṣe kínní?
No, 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 wọn ò ní kó lọ wọn hold on, hold on.
Ṣe ẹ̀yin náà lẹ connect wa papọ̀.
Wọn ò ní kó lọ sí ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n ní tó bá ti jáde níbí báyìí, message yẹn á kan gbogbo àwọn ẹni àwọn yòókù lára. Wọn ò ní kó máa lọ, wọn ò lè ní kó máa.
Àwọn náà sọ bẹ́ẹ̀ sà. So it doesn't olórí ẹbí náà ni kinní tó connect gbogbo wa pọ̀. Ọ̀dọ̀ àwọn náà ní headquarter, ọ̀dọ̀ wọn náà ní everything ti máa ṣe kinní. Nǹkan tó bá ti wá sọ́dọ̀ olórí ẹbí, tó bá ti yanjú lọ́dọ̀ olórí ẹbí, ó máa kan everybody lára now. Tán bá ń try láti parí nǹkan kan, àwọn kan wọn ò fẹ́ kí everything ṣàṣẹ tú kí gbogbo ẹ̀ ṣáà. Ah, ẹ ṣe olórí ẹbí, àgbáyé àdálẹ̀ o. Ẹ ṣé sà.
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ ṣé gan gbogbo èèyàn. Ẹ ṣé o.
Ẹja lọlé. Ẹja lọlé. Tí bọ̀dà Yomi bá ti wá, bọ̀dà Láti òun ṣèyàn tó le, wọ́n á gbà wọ́n. À ń dúró de bọ̀dà Yomi. Gbogbo wa náà fẹ́ kó parí. Tá a bá wo bí àwọn other side náà bọ́ ṣe ń ṣe yẹ̀yẹ́ tó ń ṣe everything, èèyàn náà kò sẹ́ni tó fẹ́ jà. Everywhere á sọ pé òkè o, a fẹ́ kó dáa. Ṣe understand? Ó dẹ̀ máa da lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ní dójú ti ẹnì kọ́kọ́ nù wa.
All right. Ẹ ṣé gan. Thank you very much. Mo kí gbogbo yín o.
Wọ́n ní ẹ máa lọ́lé o. Àti àtọ́ra sinẹ́. Rukitex Empire. Rukitex Empire.
Oh, there. No, they're mute now.
Bẹ́ẹ̀ni, iná dídá, oúnjẹ sísè àti gbogbo nǹkan tó rọ̀ mọ́ pátápátá ló ti dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin caterer, chef, cook àti ìyàwó létí ò fẹ́ kí wọ́n fi oúnjẹ gbọ́kọ̀ òun lọ. Látàrí àwọn èròjà ilé ìdáná lọ́kọ̀ọ̀jọ̀kan tó ń bẹ nílé iṣẹ́ Rukitex Empire, àwọn ohun tó lè mú iná dídá dìrọ̀rùn bíi blender, air fryer, onírúurú gas cooker, àpẹẹrẹ pot, rice cooker, commercial pressure cooker, juice blender, multifunctional rice cooker, ẹ̀rọ tá a fi ń gúnyán níṣẹ́jú àyá tí kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń wá odó kiri, ìyẹn yam pounder, sets of 30 pots. Yálà èyí tí ẹ lè fi ṣètò serve yourself ni àbí èyí tí caterer máa lò níbi ayẹyẹ, kitchen utensils àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Rukitex Empire nìkan lẹ ti lè rí gbogbo àwọn nǹkan wọ̀nyí rà lówó tí ò gani lára rárá. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ níbi káta àwọn èròjà ìdáná tó lálòpẹ́, ọ̀gá ni wọ́n. Wọ́n wà ní Unit 10, Brookfield Enterprise Center, Rosfield Avenue, Jobstown, Tala GHC, Dublin 24 TP80, Ireland, Republic of Ireland. Website wọn ní www.rukitexempire.com. Ẹ lè tún lè kàn sí wọn látòrí email rukitex2020@gmail.com. Ẹ lè pè wọ́n tàbí WhatsApp +353 892527261. Wọ́n wà lórí Facebook, Rukitex Aluminium Cookware, Instagram, Rukitex, TikTok, Rukitex 1. Rukitex Empire. Iná dídá ti dìrọ̀rùn bẹ́ẹ̀.
Voltron. Voltron.
Oga Oloriyebi, una well done o.
Ah.
Where I dey, I no go fit dey talk too much because I dey office side, but I dey listen since. Abeg o, first of all, make I ask you, you get radio channel? Do you have a radio channel? Radio.
I no get radio.
Okay, when I dey hear advert like this, I dey always think say you been get radio channel. Okay. Anyways, you see, you get plenty follower wey like you. Okay. Some other platform like Paparano platform, you get platform where plenty people like am, where plenty people trust and where they follow am. Eh? Why e be say for the past 2 years, it's not possible for platform like your platform or the Paparano platform where people don trust una well, well, make una look for like a radical lawyer wey get muscle, wey fit talk, wey fit shout on everybody, say make this boy get justice.
Na you go help us find am.
Wait now, wait, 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 wait. Wait Want, no, Oga Zoebi, I want make you now find people, lawyer wey sabi this work well well, make e push this case forward well well.
Na you go help us find one.
Instead of all this fight, fight. Make Make dem leave Yomi alone, make him dey do him work, make everybody dey do their work.
Brother, tí ẹ ti mọ̀ wọ́n ni.
Mr. Orele, People like you well well.
Na you God go use.
Abeg, abeg, abeg.
Mister, can you help us with the lawyer? Can you help us with the lawyer?
Now, no, no, no. Now, Oga Orele or Paparano dem, wey sabi, wey people like them well well, make them find
people. Help us. Na you
You carry placard tomorrow. Carry placard tomorrow. We go contest. We go support you. We go support you. Carry placard. We go support you.
Wait, wait. This case as e be like this so, we need muscle. We need to dey shout am. I think say Oga Oloriyebi get radio. Make e dey shout am every day. If not, these police people, this government, they no go hear us. So we need to shout. We need to shout. So Oga Oloriyebi, I beg you, I beg you. Make una look
first. You go go first. We go follow you. You shout first.
Wait now, wait, wait.
Open your camera.
Listen. Which kind camera?
Dẹ̀ filẹ̀, dẹ̀ filẹ̀ now. Ah, kí ló dé?
You see now, person go dey talk sense now. Una go dey bring distraction, distraction. This is wetin platform suppose dey do, no be to dey fight every day, every day, fight, every second, fight, fight. So abeg, Olori Ebi, people sabi you well well. All the people wey you know, all this better, better lawyer wey fit ask better, better question, wey fit worry people, wey fit worry police, abeg, Look for those kind people by yourself because people now trust you. They know you. Make it come. Make it come help us fight this case. If not, the kind people, the kind bad, bad people where they that Nigeria, they despoil things for us. So I beg, I beg, I beg, I beg. Look for people wey go help us. Na wetin we suppose dey talk about.
When you finish,
No be you read or wetin be name. That man wey dey the fighting own, making the fighting own, make every underground they do their own. Make we catch these people, make we put them for prison. Because this thing when they do, you no go do, they keep person, they keep person, no good. I beg. Na wetin I get to tell una.
Okay, what do you have to contribute to this journey?
Contribute to be say make una look for better people because you now, people wey know you, people know you well well for this case. That's why I come up, I dey talk. If me I talk now, they no go listen to me. But if you talk now, they go listen to you. I beg, I beg. Make una look for who can help us. O. I beg. How this kind case go dey where better lawyer no go dey? Make una find better lawyer. You, Oga really heavy, people trust you. Look for, look for, look for. I repeat am. Make una look for better lawyer wey fit fight this case. O, I beg.
Ṣé pet kejì?
No be pet cage. Which kind pet cage?
But pet cage ò kí ń sọ̀rọ̀ báyìí láéláé sà. Pet cage
So abeg, abeg, abeg. Oga Orele Ebi, your platform, people like you well well. Make we dey talk about this thing like this every day. No be to dey fight up and down. Talk, talk too much.
Oga, can you help us first?
E too much.
Oga, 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 can you help us?
Leave me alone. Which kind help I fit help una? Una wey people know una.
Find may you may you be the first person, make you follow the lead first, and we go follow you.
Wait now, wait, wait. Who dey talk? Who dey talk?
You know, Oga.
Who dey talk? Who dey talk? Who dey talk?
Na me dey talk.
Na only you I fit find justice for.
Don't
Na only you.
Abiru, Abiru, see eh, abeg eh, you don't think why I don dey follow this case.
Yeah, bro, don't spoil my name for me, I beg. I just change name. Don't spoil.
Why you dey vex now?
Ẹ jọ̀ọ́, ẹ má
Why you dey
Abiru.
Oga, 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 Oga Orile
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Who is Abiru?
Ebi, Oga Orile Ebi, Oga Orile Ebi.
Abiru.
See, people get wait, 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 people, Oga, make I tell you, people, mothers dey, papa dey, people dey, people don tire, people emotions don weak, people no dey sleep well well, but every day, fight, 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 too much talk, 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 no action.
Abiru ni.
Lagata, abeg, look una look for
Pet you heaven na view once. I swear to God.
Wàhálà na pet cage.
Na pet which one I go dey play, dey play.
which kind pet cage? Person dey bring, person dey talk sense, una dey una wan scatter am now. Wait now, wait.
Where
Lagata, Lagata, wait.
Pet you try, you try, you try, you try.
Okay, why una, why una wait, wait, make I tell
No be that one, no be that one.
You try, pet you try, you don't try.
una first. Wait, wait, wait. Ogo really be people like you well well. See Paparano where people like well. They no go come make them talk say make them find person where go do this thing for us since people know them, people like them well well. If we want give money now, make we know say make we know say Corella every
Lagata kì í ṣe pet cage.
Lati 1,000 pounds.
day we fit give money.
Pet keg ní sẹ́.
Abeg, abeg,
Ọ̀rọ̀ pẹ́kẹ́ yóò kí ń fast báyìí.
No,
Ah, they play,
abeg, abeg,
mo
they play.
abeg, abeg. Why the same they call me pet cage? I dey talk like pet cage.
You where you can't talk for person
Anna like Eba o. Anna like Eba o.
You know wetin you know wait wait, you know wetin dey pay me for this case?
Sikiri. Anna like Eba o.
Wait, wait, you know wetin dey pay me for this case, Mr. Orele? If you dey talk through, people go talk down on you, make people they know they talk wetin go bring solution to this matter.
No, let's serious. Let's Lagata, Lagata.
Eh?
Oh, okay, let's be serious.
Which kind thing be this now? Which kind thing? Orele you be elder.
Olórí ẹbí don ask you now.
See, people make people Orele you know they no dey allow people make them dey confuse you. They dey bring matter, plenty matter, they scatter your head.
Olórí ẹbí don ask you now. Wetin you get for this justice for Mohbad?
They dey scatter. I don tell you.
Wetin you wan contribute for this now?
My contribution be say wait, wait.
You where you come advice. Wetin you get?
My contribution be say if una bring person every day, make una no dey talk too much. My contribution be say na one of the thing wey I don talk now. I go dey go different platform, I go dey tell them, make them dey stay away from distraction.
Pẹ́kẹ́jì ni.
Wait now, wait.
Pẹ́kẹ́jì máa lọ káàkiri gbígbóná.
Leave me make I talk, make I talk, make I talk, make I talk.
Tó sọ̀rọ̀ kí mi máa lọ jàre, mo fẹ́
Olórí ẹbí, olórí ẹbí.
Na pet cage jàre, pet cage ni bọ̀dá Láti.
Uh-uh. I dey talk sense una
Gbàrà tẹ́ ẹ̀ láì jàre eléyìí.
Ọ̀rọ̀ tó ń sọ ni ẹ má gba ẹ wo
Are you?
wait.
bí ẹ fi ọ̀rọ̀ pet kejì ò ṣe pet kejì sílẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ ní kẹ́líìtì tó bá wúlò tí ó bá wúlò ká já dànù.
Oh, which which be see see See, oh, thank you, Ogolore Ebi. True, true. Now they talk. You see these people, they not allow you do.
Which true true you dey talk?
Wait, hey, what is the problem now? Ogolore Ebi, I beg, yeah. See, bad people too much for this case. Bad, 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 bad people. Plenty people even they platform now where bad.
You are among them.
Abeg, abeg, we need to get justice for this boy.
Stop interjecting, ẹ jọ̀ọ́.
And wetin we fit do? Let's let's see, let's spend more time in finding solution than to talk, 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 talk every day.
Ẹ jọ̀ọ́.
E no dey make us go anywhere. Na wetin we dey do for the past 2 years. Make we look for who can help us fight this case. All those you now, they like you well well. So help us. Talk to Paparano, where people like am well well. Make them go look for person wey sabi this case well well, wey fit help us. Government no gree for us, so they wan shit us. Abeg, abeg, abeg.
Mr. Votron, what do you think about Barrister? What do you think about Barrister Okpara?
Who be Barrister Okpara again? Okay, that one wey be
That
Maxwell.
Maxwell Okpara.
Okay, Maxwell. And Orole, make you find person now. Anybody can find person now. Eh? Eh? People like you. So if Maxwell person if
No, what do you think about the Barrister Maxwell Okpara for the public lawyer? What's your opinion, Mr. Votron?
The guy na rugged person, now that one na choice now. If na one use now, no na use am. If na no one's I wan use am, no na use am. If na no one's now, no na leave am.
But Mr. Mr.
You, you, when people like
Votron, you know say on the 11th of November, now they say make. But Mr. Mr.
You, you, when people like
Votron, you know say on the 11th of November, now they say make you 11th of November, now they say make you. So what do you have to say about that, Mr. Votron?
Which kind Jamaican? See, all this one are distraction. All this thing are distraction. You understand me now? Wetin we public suppose they do be say make we find solution how to move forward. No be to the one person go dey do something, another person no one. It's all these things. We don't need all these things now.
So So Mr.
I beg.
Votron, why they can't go release old video of Adura when Adura go Cotonou with King White? Why they can't go release that video today? They want make people they think say Adura don't travel. I be waiting you they think.
Oh, okay, me I don't know about that one, but all those things are distraction. They want me people begin to talk about that one. All this thing are distraction. Now the solution for our problem be that.
Okay, and Mr.
If they release video now, wetin we want do with that one?
Votron, you don't you are you are you are you are talking critically. Okay, thank you, Mr. Votron. You have answered my question.
No, Lagata, Lagata, me, I like you. That protest wey you do for London that time, eh? That wey you do for London that time, now that time thing you supposed to do. No, they follow woman, they talk pre pre pre. You see, no, they do all those things.
Lagata, mo mọ̀ pé mo mọ̀ pé ẹ fẹ́ dọ́gbọ́n mọ̀ bóyá pẹ́sikẹ́jì ní ṣóun ni.
That thing, that thing,
Èmi tí mo ti pé ah
that thing, that thing wey you do. Wait, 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 Lagata, that time, eh, you sabi that time, eh?
Onílé come on, Petkeg now.
Wait now, wait, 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 wait.
Láti òun ni ẹ má wo ọ̀rọ̀ tó ń sọ, ẹ wo sound ẹ̀ bí kinní náà ṣe máa ń
Lagata, Lagata.
Petkeg they try maybe they won't use Petkeg as a underground spokesperson.
sound òun ni.
So they try test the voice whether the voice go work. Petkeg, this one no work. When they try another person.
No go listen to no be pet keg. Okay, make una call pet pet keg go come on top now.
Petke, you don lulẹ̀.
Wait, Lagata, Lagata.
Petkeg, they don't even use you. They don't even use your voice. It's not possible.
Can you keep quiet and listen to me? Me, they talk, they talk.
I don't keep quiet. I don't keep quiet.
Wait.
I don't keep quiet.
Ogo Olórí Ẹbí, you know this Lagata, that thing wey you do for UK, that time wey they protest, tell am make you go do am again.
Ọ̀gá olórí ẹbí.
You know,
Wọ́n máa ń sọ listen to me.
Wait,
That's why that's how it sound.
oh, Abi, Abi, I've spoken to Petkeg over 2,000 times on the phone.
oh my God.
Now Petkeg.
Wait, why dey talk?
Ẹ kọ́ invite Petkeji wá kó wọlé.
Why dey talk?
Petkeji, where are you?
Irọ́ sẹ́, irọ́ ni sẹ́, Damlog, ẹ má wo, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ jù.
Which kind thing be this? Which kind thing be this? Which kind thing be this?
I know say you go text me later, say why you go cast me now?
Ó máa wá Petke ó send request tó yẹ kí n gbé Petke wọlé.
Ọgọ́ olórí ẹbí, ọgọ́ olórí ẹbí.
Ẹ sọ pé òun kọ́ o, kọ́ o, Ṣé sọ pé òun kọ́?
A ní kì í ṣe petcage.
Oga, Oga Olórí Ẹbí,
Petcage kọ́ sẹ́, mò ń sọ fún yín pé kì í ṣe petcage.
see, Oga Olórí Ẹbí, no allow people to see make they go back
Oya, make Petkeg account come up, make you no mute.
See, see, Olórí Ẹbí, you know the better thing, you allow people disturb you.
This petcage.
Abeg, see, I don't tell you now, this case, una need to see
Ah, brother mi, kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n ní mo ṣe?
Ah, hey, Petkeg.
una
Call him Gamer.
Lagata, bẹ́ẹ̀ bá ṣe lose owó nìyẹn.
Ah, Onílé, Onílé. Okay, I don't hear you.
Ah,
See, Lagata now, Lagata dey come
A ní kò ṣe petcage, mò ń sọ fún yín kì í ṣe petcage.
kí nìyẹn? Kí nìyẹn?
Lagata, you dey cause distraction now.
What happened?
We no want make people listen to me Lagata,
Wọ́n ní wọ́n ló ń sọ̀rọ̀ ni.
Níbo nìyẹn?
Lagata, Lagata, Petcage, Petcage, Petcage.
Máa ó yá listen, listen.
Thank God say you don't come here too. Petcage, you see these people, this matter, e go long because people wey dey cause distraction, they come all the time. They bring matter.
Make people dey talk about now. Lagata talk say they say Adura travel. Before now, no man go begin dey talk about Adura. Me na leave that one. No be the problem be that. The problem wey we get say we wan get justice for Mohbad. The way they take break the neck. So Wait, wait, stop distracting me.
A ti gbọ́jà rẹ̀ wá máa lọ.
Wait. So, Ogunle Ebi, abeg, where the matter dey now? Make we gather
I protect my mental health in the name.
They just
See, I get anger issue o. I get anger issue o.
Ẹ jẹ́ mute àbálẹ̀ ṣe báyìí now.
Stop You no see them.
They just want to bring Petcage down by all means.
Oh my God. So, Oga Olori Ebi, you be better person. Abeg, anything wey your mind carry make you do, make we get justice. See people like you, they trust you now.
All right, thank you very much.
Abeg, thank you. You people dey follow you, they dey listen.
Thank you very much.
Advice ẹ ṣé ẹ wá máa lọ. Thank you.
Why can't you bring your main account? Why do you go and open new account now now?
Listen to the message. Leave the messenger alone. Na wahala too much. Oga
He have
Is for olórí ẹbí and Papariano.
You see the kind people, you see the kind people wey dey for your platform.
I don't hear you, sir. I heard you.
Wọ́n ní kẹ́ máa wá lọ́ọ̀yà kiri olórí ẹbí.
No, Oga, that thing wey I tell you, no na put it together, no na begin do am. If not, una dey there, una dey here.
Kò make sense.
Wàhálà jábọ́lẹ̀.
Bọ́dà Làtẹ́
Wahala.
Wàhálà bí làlá
Mo sọ fún pé kì í ṣe pẹ́ẹ́pẹ́, kì í ṣe pẹ́ẹ́pẹ́, èmi tí mo tó kì í ṣe pẹ́ẹ́pẹ́.
Ah, bọ́lá láti Okay o, mo ti gbọ́ yín.
Data, but they spoke at the same time now. Adẹ̀gbóhùn Petkeji agbóhùn wọn.
Làgàtà AI.
Ah, ṣé làgàdá sì ń bí?
Onílé.
So so kí ló ṣẹlẹ̀ gan?
Onílé má wọrí.
Are they looking for my downfall or what? They just want to
Who is looking for your downfall?
Ẹ they are looking for your downfall.
Wallahi, it's pet cake.
Na no worry jare, leave am.
With this thing wey you talk just now, na you. With this thing wey you talk now, na you.
No mind am jare.
Kò ń ṣòun.
Oh, okay. You don hear.
Kò ń ṣòun náà, ẹ má confuse àwọn public now.
Làgàtà kò ń ṣòun. Èmi tí Pẹ́kẹ́gò bá wá síbà tó ọjọ́ sọ̀rọ̀ at the same time, èmi náà máa gọ̀, but ọjọ́ sọ̀rọ̀ at the same time now. That's not possible now.
Na wow, people
Ó lọ fáwọn fámìlì ẹ̀, eléyìí táwa náà já tó.
Ah, ẹ ṣáà dọ̀pọ̀ lórí imú mental health yìí náà.
Ohun ohun máa ń jọra wọn lóòótọ́. Ṣẹ́rí ká ní pé Petkeji mute tí bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀, tí bọ̀bọ̀ yẹn bá mute tí Petkeji bá sọ̀rọ̀, màá níyàn kan náà ló wà ń bẹ̀, but they spoke at the same time. At least that gave us insight wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹni tó ń sọ̀rọ̀. Kò possible kéèyàn kan sọ̀rọ̀.
AI AI ló bá wa sọ̀rọ̀ sí AI ni.
Ẹ̀hẹ̀, àfihàn náà.
Bí mo ṣe ń gbọ́ is Petcage, is Petcage. Àwọn èèyàn ti ń tag mi, mo wà ń bí iṣẹ́ kan, I had to rush down. Let me know what is happening again.
Not how I believe when ọmọ yìí dáadáa. So, yeah, thank you, Gary, my brother.
Ṣé ká kọ sílẹ̀?
Respect.
Bọ́dà Láti ti ń lọ. Ire o.
Dádì ooo, wà pẹ́ láyé.